Table in front of the judge, and the judge read it, that inconclusive result for me. They brought it to the judge table, and the judge said, "Is there any indication that what killed Mohbad? Nothing there." What do you think the judge will throw the case out again and they will tell the Hold on, Hold on, hold on, please.
The judge is not going to throw the case out. No.
We don't know it, we don't know it all. You don't know it all. I don't know it all. But my own, before the judge conclude on anything, he have to see or she have to see something that will confuse him or her on anything they put on the table in front of him.
So are you saying that
I like the way I like hold on, hold on, hold on, because I like the way you said that the judge is the one going to say that what by Mohbad, isn't it? With the evidence they put on the table in front of him. So I like the way you say that.
So okay, so now Now, with everything that they've said and they've done, the judge has also given the government, the family or the family, the opportunity to conduct, because they said they've rejected the results.
I support you for that.
He has given them the opportunity to conduct their own private autopsy and toxicology and see if that differ. So if there is a difference in that, maybe he's going to use his own judgment, his own reasoning to now come and say, from this and this result, this is what I believe. But I want you to understand that the autopsy and the toxicology report is just a part of the investigation. It is not the entire, is not the whole report in its own entirety. So that is what I want you to understand. So I don't want us to mix it up that because they said that there is no autopsy result, there's no toxicology report, does not mean that the judge is not going to use his own knowledge and put everything, the report and everything that they've said in court, every of their statements, every of their police report together to make his in fact meaning from it. I don't think that it's all the time that they carry out autopsy or toxicology report before a judge can determine or ascertain what killed someone.
Okay, if the what they call it, the all the suspects that the police got the statement or the what they call it, coroner inquest, their words, their statement is not correspond together. It's not tally together. What do you think the judge will use?
So in all their statement that they've said now, in all their statement that they've said,
It's not corresponded together. It's not the same.
Can you tell me what is not corresponding in that?
Yeah, You don't understand. Did I mention it? I said if, I F, I F, if.
So So if within the what's it called, the all of them, they couldn't find anything out of it, then the judge will still rule that the police should go back again and check this line of.
If, I put if.
I believe that something will still come out out of that report.
Then we still having a long way to go. That is it.
But in everything that they are saying in the court now, what can you just give me a
Apathy. Mute.
Can you just give me what the police have said that is different from what they are saying at the coroner inquest now?
Okay, can you? The only thing that police said that I've seen and I've heard is only the day they came out for the press conference that Mohbad bleed profusely. I've never seen where the police address the public again. Unless you knew, you can tell me.
Okay, from that their report that they've said that he bled profusely, I'm sure it is not the only thing that they said in that preliminary report, because I guess it was like 30 or 40 minutes. What with everything that they've said in that report and what they are saying at the court now, what is the deviation? Is there any difference in what they've said?
You don't Understand what I said. As I've already told you, that is the only ones. If you know, that's why I'm asking you. You can tell me now.
If you know that maybe they've done no, Moro,
There were a lot of
Because for me,
hold on, Moro, hold on. Ìwọ máa
Okay, so Monroe, can you tell me what the differences are?
Let me leave. Okay, all right. I'll
Can you tell me what the differences are, Monroe? Let me engage Monroe then. Monroe, can you tell me what the differences
No, let her continue. Don't worry.
Hello, what I'm asking is that the only ones I've seen and I've heard is the one that they said Mohbad bleed profusely. That's the only evidence that the police have. So if
That's the only evidence. So you believe that in their own
No, no, no. Simple. Don't say you believe. No, don't. Tell, I'm not believing on anything.
Okay, so from the so from the police.
Don't say you believe. Don't you don't need to come and confuse me on something that you wasn't there.
Okay, all right. No. Okay. So from police initial report. So from police initial report.
You wasn't there. I wasn't there.
Okay, so no, we are not talking about if you were there or we're not there. So in police initial report, you didn't hear about the nurse in that report.
I heard about the nurse that the nurse give injection. Can you tell me?
That's the only thing that you heard. Okay, so at the inquest, what
That's the only thing I heard. You see, I wasn't in the inquest, so I don't know. You can tell me.
Oh, at least people have been reading their CTC all over the place.
No, you can tell me if you knew that. Tell me. I'm not agree.
So that is what I'm trying to tell you now. That I've said it so many times that I haven't seen the difference between what they're saying at the inquest now and what the police have already told us last year.
Is it the police or the people that the suspects?
The police and what the witnesses, the suspect, what they're saying now at the inquest.
So everything is the same. It's tally.
It doesn't.
It's
Everything doesn't have to be. Everything doesn't have to be 100% tally. You have to pick what is common, like the common denominator in everything. That is what stands as the truth, is it? What tallies in everybody's statement. That is what you are going to take as the truth, because people are going to see things from different perspectives. The way you see things, you might be at the same place and we are seeing different things. So that is what I'm trying to tell you, that people are not going to see the same thing and are not going to say the same thing. Even if they start saying the same thing, then there has to be like, then they all have to be investigated, because their story should never be the same. Their story should be different because every one of them interacted with Mohbad differently.
In the same house.
They will not interact this the same way. So all of them would have had different accounts and different stories of how they interacted with
I think what the police will ask that what happened to Mohbad and what killed Mohbad.
What I will say is that the general statement that he says is that there is a nurse in the picture in which every one of them witnessed. That is all, honestly. That's what I'm just going to say. Every one of them witnessed that there was a nurse. Had it been none of them witnessed there was no nurse, then hey, we know that okay, it's a different case entirely. But every one of them witnessed there was a nurse which injected Mohbad. And as a complication of those injections, Mohbad died.
That means that That means that they should have put that thing, that injection thing should have come out from the inconclusive result.
Full stop.
That I think
The injection thing came out of the there was the injection thing came out. It was then
But they did say that is what killed Mohbad.
See, nǹkan tó ń try, like tẹ bá lọ wo kíní ẹ̀ dáadáa, ó ní pé ó wà uncertain, ó wà uncertain, but due to those complications, I mean, due to those symptoms, signs and symptoms to show after injection, they can actually fix, I mean, they can actually say that yes, it was out of this complication of this injection òun ló pa. Nǹkan táwọn try àti sọ nìyẹn, but wọn ò lè sọ pé kí ló pa Mohbad o. Okay, Mohbad react sí injection as caused by what? Is it anaphylactic shock? Did he go Into coma? Did he go into this? Did he go into that? Is it over the position of this thing? Wọn ò lè sọ, okay, fine, wọn ò lè divide pé okay o, bóyá ṣe ni Mohbad slump o, bóyá ṣe ní heart ẹ̀ beat ni o, bóyá ṣe ló ní heart attack ni o. They could not relate it with any disease or any case that can actually fit ipe nǹkan bèrèbèrè ló ṣe, but they were presence of medication in that autopsy.
So they cannot relate anything.
Nǹkan tó wà ń bẹ̀ gangan nìyẹn, exact nǹkan definition nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. Medication yẹn tó gbà fún yẹn wà ń bẹ̀ mọ́. Wọn ò lè sọ pé bóyá heart failure ló ní o, wọn ò lè sọ pé bóyá ẹṣẹ ni ó go into shock tí brain yẹn stop ni o, wọn ò lè sọ pé hemorrhage ló ní o àbí nǹkan kan kan bẹ́ẹ̀ yẹn. That's why they are telling you that this is uncertain.
So then, if they said it's uncertain, so why did they say they did they took the sample to America, USA, Philadelphia? That's why the name of the lab. Hold on, hold on, hold on. The name of the lab is on that report, isn't it?
Yes, the name of the lab is
Thank you. Sorry?
Ṣé ok kan táwọn try sọ pé wọ́n ṣe autopsy sọ̀rọ̀ kan àbí kò exist?
Because I say you don't understand. I didn't say they didn't do it. Anywhere they carry anything to, they should. That is what I call transparency. You see, this is ọ̀rọ̀ pé mo rò kọ́. This is a case. If tó bá jẹ́ lab yìí ni ẹ gbé lọ, ẹ jẹ́ kó bá bẹ́ẹ̀ pé lab yẹn ni ẹ gbé lọ.
Ẹ Mummy Yétì, wọn ò ní pé wọ́n gbé lọ sí lab yẹn o, ṣé wọ́n pé wọ́n gbé lọ síbẹ̀?
But lab yẹn turn down now. Àwọn the government ò ṣe jáde pé rọ́ ló ń pa.
Mummy Yétì, Mummy Yétì, Mummy Yétì, ṣe rí gbogbo yẹn, àwọn olè tó fẹ́ jalè ní Justice for Mohbad ló ń sọ̀rọ̀
Don't say that. No, I will not allow that.
Ẹ lè má believe mi o.
You can't say that.
Ẹ lè má believe Mi, ẹ lè má believe mi.
Àwọn ta ló lè?
But èmi sọ fún yín, èmi sọ fún yín Nípa àwọn tó fẹ́ jalè ní Justice for Mohbad, àwọn ló ń push narrative yẹn fún yín.
Àwọn ta ló lè? Olè lórí kí ni? No. Nobody is stealing nothing. The only money we contribute is GoFundMe and Access Bank, and it's for justice for Mohbad. Don't go there.
Ok, mo ti gbọ́. Mo ti gbọ́, mo ti gbọ́.
Don't go there.
Mo ti Tẹ́ bá gbọ́ tèmi.
Mi ní kọ́ tiẹ̀, nonsense nìkan tó ń sọ yẹn kó dáná. Àwọn tó ló ń jalè. I'm part of justice for Mohbad.
Tẹ́ bá gbọ́ tèmi, mo Tẹ́ bá gbọ́ tèmi, màá gbọ́ tèmi.
I'm stealing as well. Mi ní gbọ́ tiẹ̀ because you too, you people are contributing money in me supporters as well.
Contributing money for Wunmi for what?
I'm not ṣe ẹ contribute owó fún birthday Liam ni.
Ẹ náà ṣe bí fún birthday nìyẹn.
The same thing, we are contributing.
Ẹ tí bàbá
Hold on, hold on, hold on, hold on, hold on. Let me talk, let me talk. We are contributing money for justice for Mohbad. We are contributing money for justice for Mohbad. If you guys can contribute money for Liam's birthday, and if you guys can contribute money for people living under Mohbad that are looking for accommodation, the same thing apply to justice for Mohbad as well. Ẹ jẹ́ àmà ro ọ̀rọ̀ ká tó
If you want to come straight and seek public funds,
But using GoFundMe is public.
If you want to come straight and seek public funds,
Yes, it's public.
So the one that the one contributed for Wunmi and those living
Is it not public as well?
No. It's within the team.
Is it you cannot, they brought it out.
No, it's within the team. It's different.
No, they brought it out and they placed the account.
When you go for GoFundMe, it's public. Know the difference.
Hold on, hold on, Mr. Stop widow. They brought it out and they placed the account. Once you place the account on social media, it's public.
No.
What do you mean no? What do you mean no?
Where did they place the account? Where?
On the chat of Jokotade.
It's Jokotade's followers ló máa dáwó síbẹ̀.
It No. He she mentioned- Hold on, hold on.
No, Jokotade's followers ló dáwó síbẹ̀. They didn't do GoFundMe. It's different.
Hold on, Mrs.
Jokotade's followers.
She mentioned we want to contribute money towards Liam's birthday. And she Hold on, hold on.
To our followers.
Can I talk? And she pinned the number.
Yeah, go on.
She pinned the number. But about pin the number, what is that? Is it not for everybody?
On her page, not to GoFundMe, on her page.
You don't understand what I'm saying.
There's a difference. No, I understand what you're saying.
Let me tell you something. On your page, on not your page, once you put it on the social media, you're on social media.
You don't understand me.
You are not in group WhatsApp. On social media, I can put my money there as well.
What, For what reason was that money collected?
Are you talking to me about it?
No, I'm talking to Mommy Yeti. For what reason was that money collected on Jokotade platform?
She said we want to contribute money towards Liam's birthday.
Okay, fine.
Gift.
That is Liam's birthday.
Hold on now, ẹni sùúrù àti gift àti support is the same thing. Money is contributed.
So títí Baba Mohbad lélẹ̀, títí Baba Mohbad.
It's not Baba Mohbad. Point of correction.
Ẹ dúró.
It's not Baba Mohbad. Point of correction. It's about Mohbad justice.
It's not about Mohbad justice.
It's about Mohbad justice.
That's what I'm telling you. Okay, wait. For example, ẹ̀yin sọ fún wa sí, ẹ̀yin sọ fún mi affirmatively sí wípé test tó lọ ṣe ní NMC wípé irọ́ ni, pé kò rí, pé fake ni, àbí?
You don't understand what I said. If NMC can say no, there is no sample of that. Nobody, no, nothing comes from Nigeria to their lab.
Okay. From wait, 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 mommy, mommy, From who?
They need to defend themselves. They cannot get the blame of Nigeria, of Lagos State, Oluwole to them.
Ẹ dúró, mommy Yeti.
No.
Mommy Yeti, ẹ dúró. From who? Àti ẹnu àwọn talẹ̀ tí ń gbọ́ irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ síta ń sìn.
Irú ọ̀rọ̀ tí mo sọ síta, hold on, hold on, èmi ò ń ṣe àṣàjẹmá ṣe kínní.
Ẹnu àwọn ta ló ń sọ bẹ́ẹ̀ fún yín?
They went straight to that lab and they show us and they went to have conversation with them and they give it to.
Okay, now, okay, wait, see, the last, wait, wait, Cherry, the last, ẹ jẹ́ kí n béèrè question wọ̀nyí now.
Hold on, hold on. Abati, Abati, let me finish.
Ẹ kí n béèrè, ẹ jẹ́ kí n béèrè question wọ̀nyí bàbá ṣe ń lọ.
Abati, let me finish. Let me finish. Let me finish, Abati.
Oh.
Let me finish. You will not get that information of what they get from me.
So that means that falsified. That means pé irọ́ ni gbogbo yẹn.
Eh, let it be lie.
Irọ́ ni kò rí.
Let it be lie.
Wọ́n tẹ̀ fẹ́ fi a ní
Ìgbà tẹ́ bá dé court,
Who went to the what is the name of the person that went to the
ọgbọ́n
ìgbà tẹ́ bá dé court, ìgbà tẹ́ bá dé court, ẹ wá mọ̀ pé tòótọ́ ni àbí irọ́ ni.
lab?
Irọ́ ni àwọn ló sọ fún yín.
Eh, let it be, let it be. You won't get that information.
Ló sọ fún yín.
You won't get that information.
Ta ló lọ sí lab? Ta ló lọ sí lab?
Ẹ ní gba information yẹn nígbà tẹ̀.
Ta ló lọ sí lab? Ta ló lọ sí lab, Mummy Yeti? Official statement official statement wo ló jáde láti NMC?
Ẹ ní gba information yẹn sẹ́. Àbí ẹ ní gba information yẹn lẹ́yìn
Yes, ta ló lọ sí lab?
NMS jọ. NMS official statement wo ló jáde láti NMS?
Ta ló lọ sí lab? Who went to the lab?
Ní ẹni tó lọ sí lab, ẹ mọ̀ pé ẹ rí ẹ mọ̀ pé yẹn
Wọ́n wá wá fún yín nípa àbúrò iná dẹ̀ gba ẹ̀dẹ̀ gbà mú bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé ríran àwọn tó lọ sí lab, àwọn tó lọ ṣe protest lab, ẹ ní ríran sí yẹn.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mommy Yeti.
Mummy, mo dá yín lóhùn mà.
Yeti. Okay, let me just tell them something. We are here now, we are brainstorming together. You understand? Now, you asked that they conducted autopsy before and they came and they told the court that this is what happened. That information that you were asking Mommy Yeti, they actually said it at Coroner inquest that this is what happened. They said they couldn't Dr.
Said it at Corona, wait, wait, who said it at Corona inquest, ma?
Abati, wait, wait, Dr. Abati, let me, I just started. You cannot just interject like that. You understand? Yeah, you don't even know where I'm going. So you just want to come in. Relax. You understand? Now, at the coroner inquest, that is where I heard from the reports that came out that they said, you understand, those people that came to give the report of the autopsy, they said, according to them, that they couldn't come up with anything actually because the body has started to decay. You understand that they can't actually pin this particularly that this is what actually killed Mohbad. And that is where, when they said that, wow, that's raised eyebrow. You understand that? What's actually going on? You understand? Why are they saying that the body has already started to decompose? So there is no way for them to actually detect, you understand, what actually, the cause of the death of Mohbad. You understand? So that is why everybody is saying that, no, we need to conduct another test to find out what actually happened to Mohbad. Because for them to come out and say that they can't, they couldn't get anything, You understand? Because they tried it. The only thing they can say is that they could not get anything because the body has started to decompose. You understand? And that doesn't add up. You understand? From what I don't go into that field. I don't know nothing about that. But from what we've been hearing in this world, you understand? According to people, the experts, huh? Because the Christian does it, they put their this thing, their dead people, this thing inside the morgue for so many years, and when they are ready to take it out, they take it out intact. They never said, the body started to decompose. Decomposed, the body that you're supposed to make sure that you kept well in the morgue started to decompose. Does it make sense? It doesn't make any sense. You understand?
Sorry, oh, Sorry, sorry. The question I'm asking is this: what part of Mohbad's body started decomposing that they could not get the result from? Did you yourself, did you go through the autopsy and Wait, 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 wait.
It is what they said.
Sorry, did you go through the autopsy and toxicology results yourself? That's what I'm asking. What part of that Mohbad's body?
Even that came for the government that they hired to conduct the test on to do the autopsy on Mohbad's body. According to them, that is what they said. That was what they said. You understand? That was the report that they gave. That is why the Baba now said, and not only Baba, the people in the world now said, you know what, hey, something is wrong. You understand what I'm saying? Number one, why did they allow the body to start decomposing?
Sorry, sorry, I don't know who Muted me. Sorry, and my question is this: does that mean an autopsy was not conducted at NMC?
Did you say you didn't hear me? They said they conducted.
Because your background is making noise, That's why I'm
They said they conducted, Dr. Abati. They said they conducted an autopsy, and the result, because according to them, that they said they did up, they conducted the autopsy, and what they can come up with the results that they are giving, that they cannot actually give any report per se because the body has started to decompose. So if they didn't do any report, I mean, if they didn't carry out any test on the body, they are not supposed to come out. They are not supposed to come out and said, okay, the body, this is what we can say, that we cannot actually get anything, or so there's nothing we can say in particular. They don't even talk about the nurse. The last inquest, the last coroner inquest, nobody, now you are talking about nurse. You understand? How come when they came to give the report on the autopsy?
Don't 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 divert, Don't divert, don't divert, don't divert.
I'm not diverting. I'm not diverting.
You are diverting away from You are diverting You are diverting away from the nurse.
I'm only No, no, I'm not. No, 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 Dr. Abati, no.
We are trying to establish.
You understand?
Sorry, sorry, Mommy Ajoke, sorry. We are trying to establish a statement out there saying that the results that was inconclusive were not really results. It wasn't conducted at NMS. And I was trying to tell them that that is a big fat lie. They should not bring that one to us. If they want to tell us that, okay, they need money for second autopsy, they can actually go straight for with that. And here is it. See, it's going to be very, very incriminating because a lot of allegations have been said to those guys that this boy was stabbed, laceration was there, blah, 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 things that they did not witness. If now Baba go ahead and do his own autopsy, and do his own autopsy, and there is nothing like deep cuts, there is nothing like huge pool of blood, there is nothing like
Tí judge náà.
No, tí wọ́n bá ti ń sòótọ́ fún yín, tí wọ́n bá sọ fún yín, ó máa ń dàbí pé èèyàn parọ́ fún yín ni.
Words. Why
Wọ́n lè sọ tọ́.
No, you don't need to twist anything. You understand?
Ẹ dúró, tí wọ́n Ti ń sòótọ́ fún yín, ó máa ń dàbí pé èèyàn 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 parọ́ ni.
No, you're not speaking the truth. You are Abati.
The
You are not Sùúrù.
Relax, relax, relax.
You are here to manipulate people's mind.
I'm not manipulating anything, but
You are lying. You understand? You are here lying.
Don't say I'm lying now. Don't say
Yes, you are lying now.
Mommy,
They came and they said at the coroner inquest.
They come to tell you, they come to tell you that NMS result is not real.
They came at the coroner inquest.
It is fake.
The people that conducted the autopsy, they said due to the fact that body, the Mohbad body has started to decompose.
They say some part of the body. Wait, some part of
There's no way they can get anything right.
Listen to me, calm down. Madam Ajoke, calm down.
No, it's not the matter of calming down.
Relax, calm down.
You are lying.
Hear the truth.
You are lying.
I want you to That, see, that's what I'm asking you.
I'm not coming down. I'm not up and I'm not coming down.
Which part? Wait, wait, wait. That's what I'm asking you.
You don't have right
Which part of Mohbad's
lying.
Baba Mohbad will come down for
body did they tell you is decomposing?
Come here. You cannot come here and try to use a manipulative, a
Are you
Wait, answer me now.
manipulative
Answer my question, Ajoke.
What do you mean my Baba Mohbad will come down for it if they didn't see anything about stabbing?
Which part of Mohbad's body? Mommy Yeti, Mommy Yeti and Ajoke, I'm throwing this question to you. Which part of Mohbad?
Don't throw nothing to me. They are the one that said it.
Which part of Mohbad's body was decomposing?
They are the one. I don't know. They are the one that said it. The people that came with the autopsy results.
And that's what I'm telling you. Which Okay, why? Okay, they told you that.
The people that came with the autopsy results at the coroner inquest, they were the one that said it.
Wait, wait, wait. Ẹni sùúrù kẹ́ gbọ́ mi. Tẹ́ bá ti ń sọ̀rọ̀, ẹni sùúrù kẹ́ gbọ́ mi.
The people that came to the that came to the people that conducted the autopsy, those that conducted the autopsy, they came to the coroner inquest.
Because they said that the part of the body was decomposing.
They were the one. They were the one that said it.
Ẹ má worry, ẹ má worry.
That the body has already started to decompose.
Ẹ má worry.
I wasn't the one that said it. I wasn't the one.
Ẹ má worry.
Your people said it. Abati, your people said it. I'm not the one that said it.
Our people said what? Our people said what?
It will go down if there's no stabbing.
Your people said the body has already started to decompose.
Come on, come on, bring them down.
There's no way they can do. They can get the actual, they can get the actual cause of the what happened to Mohbad.
We are waiting for the judge that will put Baba Mohbad into the prison.
Ẹ ṣé ẹ nǹkan tí mo sọ fún Mummy Yeti mi báyìí, ṣé ẹ gbọ́ ni?
Don't ask me. Don't ask me what part of the body decomposed. You don't ask me that. That is a manipulation.
And so what now give you wait, what now give you that evidence? Why are you affirming your statement that what they now brought out is not correct? Kí ló fún yín ní affirmation yẹn?
It is not correct because they said that the body has already started to decompose, and that is not correct.
The body that is decomposing, wait, the body ẹ dúró, listen to me.
How can you how can you expand?
Ẹ lórí ni pé wọ́n lọ
Abati, I cannot listen to liar. I don't listen to listen Lucifer.
Òótọ́ ni màmá sọ fún yín, òótọ́ Òótọ́ ni màmá sọ fún yín.
I don't listen to Lucifer. I don't listen to
If you like call me, if you like call me, if you like call me Satan, I will
Coming out from your mouth.
I don't listen to Lucifer.
still tell you the truth.
Coming out from your mouth.
I will still tell you the truth.
Lucifer is full of it.
I will still tell you the truth.
You're not saying the truth.
See,
Calm down now.
Lucifer don't know the truth. Lucifer does not know any truth.
Madam Ajoke, ẹ calm down.
Lucifer don't know truth.
Ẹ calm down.
Ṣẹlẹ̀ báyọ̀ tí ń pè mí ní Lucifer báyìí o. Ẹ wọ́n ti pè mí ní Lucifer nítorí pé mò ń sọ̀tọ̀.
Ẹ calm down.
Yes, I said it. You are Lucifer.
Wọ́n pè mí ní Lucifer. Ẹ wá gbà mí o, ẹ̀yin ará ọmọ Nàìjà o.
You are Lucifer.
Wọ́n ti pè mí ní Lucifer báyìí o.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀pọ̀ ẹni Lucifer because you are Lucifer.
Wọ́n ti pè mí ní Lucifer torí pé mo ti sọ̀tọ̀ o. Hey, Jésù.
You are not speaking the truth. You are a liar. You are Lucifer.
Lucifer bí ti yín o.
Madam Àjọkẹ́, kí ni Àbàtì sọ tó fi parọ́ mà?
Okay, now he said he was asking me that okay, what part of Mohbad the body that decomposed? You understand? That is not a question that is supposed to be asking me. You understand? Because I wasn't the one that said the body started to decompose. You understand? The people that did the autopsy, they were the one giving reports at the coroner inquest that the reason why they couldn't come up with actual cause of the death, that they tried because the body has started to decompose. That is why they were unable. That is why they were unable to come up with anything. They were the one that said it. I wasn't the one that said it. You understand? It is good to be truthful. You understand?
Okay, ma'am.
It is good to be truthful because they were the one that said it. How come Abati was asking me which part of the body was decomposed?
Ẹ ó kàn béèrè question ni, ma.
As if, no. That is the issue. She's not supposed to be asking me that. You understand?
Okay, you can just tell him that, okay, I don't know. Don't ask me that question.
No, no, No. I don't buy that. He's not supposed to be asking me that. You understand? Eh? That is the attribute of Lucifer. When he showed the attribute of Lucifer, lying, manipulation. You understand? I need to let him know that you are Lucifer.
But ma, ẹ jọ̀ọ́ ma, ẹ jọ̀ọ́ ma, ó kàn béèrè question ni, he wasn't lying, he just asked a question.
He's not supposed to be asking me that. You understand? Why is he asking me something that is not supposed to be asking me?
Ẹ mọ́ mi, ẹ jẹ́ kí n sọ, ẹ jẹ́ kí n sọ kọ́tà bá ti sọ.
Ṣé mi lèmi èmi lèmi conduct kìíní lé èmi ni mo gbé body Mohbad mo lọ conduct lé.
Nǹkan tí Àbàtì sọ, ó ní tí result bá dé, tí kò bá sí stabbing, Baba Mohbad is going down for it. What the hell? Who is she? Is it the judge? To say, is it the judge? Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Baba Mohbad lost his son. He's the one that lost his son. Baba Mohbad lost his son. Hold on. So anything that come out from their mouth, mentally, they have right to say anything. It's not my right to say that Mama Mohbad is going down, Baba Mohbad is going down.
But Abati, ṣé Ṣé bàbá Mohbad really sọ pé
I'm not the judge. And Abati is not the judge. Irú ọ̀rọ̀ òṣìwò ló sọ yẹn náà.
I don't know. Abati, ṣé bàbá Mohbad use the word stabbing ni or?
Tó bá lo stabbing, it's not what is business.
Use the word full of blood, full of blood, full of blood.
Oh, full of blood.
Tó bá tiẹ̀ lo stabbing, Mr. Widow, tó bá lo stabbing, ẹni tí ọmọ ẹ̀ kú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fira yín sí position kan. Kó lo stabbing, kó pe orúkọ ọba, kó pe orúkọ president Ahmed Bola Tinubu. He has right to call anything.
No.
Hold on, hold on, hold on.
Ẹni sùúrù, Sister Yeti, now that is where
Hold on, let me land, let me land, let me land, let me land.
Okay, go on, go on.
I'm just using it as example.
Example, okay.
I'm using it as example because òun lára ń kan. Òun ló mọ̀ nǹkan tó
Nílẹ̀ Yorùbá, wọ́n ní tó bá jẹ́ ní tó bá jí nìkan, wọ́n ní ìwákùwà, ìwákùwà lẹni tó bá jí nìkan ló máa ń wà nǹkan ẹ̀.
òun ló mọ̀ nǹkan tó jáde lára òun.
Ẹni tó jí nìkan, ẹni tó jí nìkan nìkan lára ẹ̀ mọ́. Gbogbo àwọn tó bá wà ní tó ti jalè yàtọ̀ sẹ́ni tó ní nǹkan, gbogbo wọn ni suspect. So ẹni tó jí nìkan tó bá bẹ̀rẹ̀ sí ní point sílẹ̀, point sí tọ̀, point sí tọ̀ wù, tó dárúkọ eléyìí, tó dárúkọ eléyìí, kẹ́ wá máa sọ pé ó ṣe máa dárúkọ eléyìí, ó ṣe máa dárúkọ títọ̀ wù. Come on now, come on now, what is going on here?
No, no, no. Okay, ẹ jọ̀ọ́ mà. Ṣẹ́rí, èmi ò ní pé kí bàbá Mohbad máa, of course, ara máa ta abiyamọ, bla bla bla, but ẹni sùúrù, but ẹni sùúrù, ẹni sùúrù, but when you start defaming, defamation kò eléyìí ò ń sọ̀rọ̀ emotion.
Yeah, that is the thing.
You can
Níbo ni defamation ti wọnú yẹn? Níbo ni defamation ti wọnú yẹn?
No. No, tó bá tí bàbá, okay, for example, sí tí bàbá Mohbad bá accuse èèyàn kan pé, ah, èèyàn kan ló pa ọmọ òun or whatever, mi ò tiẹ̀, èmi kàn ń sọ ni, tó bá accuse èèyàn, tó bá dẹ̀ dárúkọ èèyàn, wọn ò ní sọ pé àtorí pé ó ṣe lose ọmọ ni, sentiment ò ṣe lé.
No, ó sọ because of the mummy, nǹkan tí bàbá Mohbad mo bá bí sí eléyìí ń gbọ́rọ̀ lọ.
Ọ̀rọ̀ sentiment ò ṣe lè kọ́ lélẹ́yìí, owó lọ́bẹ̀
Nǹkan tí bàbá ẹjọ́ mummy.
Owó lọ́bẹ̀ kú ọ̀rọ̀ defamation ò wọ̀ yẹn rárá rárá, kò sọ̀rọ̀ defamation náà yẹn rárá rárá. Ẹni tó pàdánù odidi ọmọ, ah, ẹ̀yin gbàdúrà, ẹ gbàdúrà láti pàdánù ọmọ yín ni.
No,
What are you talking about?
Petition.
Ẹjọ́, mama, madam Àjọkẹ́, ẹjọ́, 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 please, please, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi, ẹ jẹ́ ká align síbi tá à ń sọ̀rọ̀. Ẹ má
It's because of the Petition ni bàbá Mohbad gbèsè lórí.
Àwọn síbẹ̀ náà ni. Finá jọ ọmọlàkejì ẹ, finá jọ rẹ, finá jọ ara tiẹ̀.
Ó láwọn orin ẹni tó kọ́ wọ́n wà lórí petition.
Òun ló lùsọ ọmọ, ló pàdánù ọmọ.
Òun ló lùsọ ọmọ.
Ẹ gbẹgbẹgbẹ máa sọ ní direction.
So defamation of character wo lẹ̀ ń wá? Defamation of character wo lẹ̀ wá wá?
Ó ṣáà ní reason tó fi mú ọ lọ sí police station tó fi mú bàbá
Mo ní competition ni
Ó sọ pé kò ní reason.
Wọ́n lọ petition.
Anybody lè mú wọn lọ sẹ́ni anywhere bí wọ́n fẹ́ mú wọn lọ.
Petition is different to arrest.
You understand? Ìyẹn mi ní pé wọ́n ti dáràn náà. Àti bá a sọ, ìyẹn omi nípa ti dáràn náà. Ìyẹn omi ní pé action ni pé all the farm ẹni yẹn. Ah.
Kí wá ní reason why tí ọba ṣe mú lọ tó ṣe petition bàbá Mohbad sí police station?
On petition Baba Mohbad because he mentioned about the petition tí ọmọ ẹ̀kọ́ tó ṣe tí wọ́n accept, and he has right to say it.
Ẹ but kò lè jẹ́ yẹn Ní ọba fi petition ẹ̀ náà.
But what? Yeah, because Oba name is on that petition.
Was mentioned, yeah.
Which is on that petition that Mohbad wrote.
Stop widow. Stop widow.
Stop widow. You know the truth. You know the truth, eh? You understand, eh? That's the reason why Oba said, okay, oh, now, oh, Baba Mohbad, oh, you mentioned my name, oh, you understand? And when Baba Mohbad got to the police station, Baba Mohbad brought something, brought a paper, which was a paper stated, well, a petition stated that Mohbad wrote to the police, to Nigerian government, Nigerian police force, that these people, this set of people, they were trying to kill him. You understand? And when they talk, they measured the Oba, they measured the Elegushi. To his hearing. Listen, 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 please. They mentioned the Elegushi to his hearing. You understand? That was the reason why he mentioned Elegushi. You understand what I'm saying? Nothing, nothing more. Are you getting what I'm saying? One cannot say that, okay, oh, Baba Mohbad, why did you mention? He said, this is the reason why. My son wrote this when he was alive. You understand? And that was the reason why I mentioned Elegushi. You understand? And Elegushi, Oba Elegushi, that went to the police station to say that, "Ah, they mentioned my name. Oh, you understand? It's not that one can say you don't have right to go there. That is the way he felt that I need to go to the police station. You understand? Before things get out of hand, I need to go and clear myself. You understand? Because I had my name being mentioned. You understand? I just want to clarify things. Are you getting what I'm saying? Now he got there. When he got there, that okay, Oba Elegushi was the one that wrote this petition that you mentioned his name. You understand? So clear and so simple. And it was true. And it is still, it is true that yes, his name was on it. You understand? So it is for both sides, you understand, to make sure that yes, they actually do the right thing by getting the facts of the matter to clarify things, you understand, among both of them. You understand? Not only for the entire world to know, but among both of them. You understand? And on getting there, I believe that Oba has already have his own this thing to tell Baba Mohbad, I know nothing about what your son wrote on that. You understand? So simple. You understand? It's not that Baba Mohbad just go crazy and just mention Elegushi without anything attached to Elegushi. His son was the one that wrote petition to the police station. You understand? When he was alive. And 2 months later or 3 months later, the guy, the man That happened to Baba Mohbad's son, passed away.
Died.
You understand? Died. Are you getting what I'm saying? So, 2 months later or 3 months later, after he wrote that petition. So, what are you talking about? Defamation of character in there. There's nothing defamation of character in there.
Well, I mean, ẹni sùúrù mà,
Ìwàkuwà làwọn tó bá sọ òun lára ń ta, ẹni àná lára ń ta, ẹni tí ọba nà, ẹni tí ọba nà lára ń ta. Nínú ẹ̀dẹ̀ tí wọ́n kọ́ lélẹ́yìí, ọmọ ẹ̀ ló kú. Ó wá rí petition tó kọ síbì kan, ó wá rórúkọ èèyàn kan níbẹ̀, ó rórúkọ àwọn kan níbẹ̀, ó máa bú bẹ́tà now. You understand what I'm saying? Jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Okay, mà, ẹni sùúrù mà, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé torí petition ni, but
Tẹ sọ yìí, madam.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé tó bá yẹ pé torí petition, because from what we heard, wípé wọ́n bail wọn ni wọ́n dẹ̀ nìkan máa lọ máa sign on every week. She understand that. So I think it's more than what you are saying. Seriously, because why will he be going to the police station now to be signing on every week?
Okay, now I need to answer you that. I need to answer you. You understand what I'm saying? Okay, when you come out one every week, they told him that the police station to be coming every week to
sign.
To sign, right? To report himself. Let us just say to report, to show up at the to report himself. You understand? Because they get a surety stand for him. You understand?
Okay, yeah, serious.
Now, let me tell you one thing. If we have to fear God, that's not supposed to be done. You understand? Eh?
They are the one, you understand? They are the one trying to bully Baba Mohbad. You understand? By ipe wọ́n fẹ́ máa ṣẹ̀rù bà á. You understand what I'm saying? So that for him to keep quiet.
Okay, that is your understanding, though.
May stop widow, please wait. For him to stop talking. You understand? Eh?
Okay.
Because I don't believe there is more to it than that petition.
Well, there will be, because
I don't believe I don't believe there is more to it. Wait, I don't believe there is more to it than ipe Baba Mohbad mention pé Baba Mohbad mention pé Elegushi. I don't think there is more to it. You understand? Kò sí nǹkan tó more to it than that.
I believe there is, because if there is not, báwo ló kàn ṣe máa sọ pé kó máa lọ máa sign?
Petition tó mọ òun kọ o, petition tí Mohbad kọ o, tí Promise o, Alọ́ba kọ kó tó kú, kò wá ju 2 months lọ, 3 months lọ, lọmọ náà.
Ta ló kọ petition sí, Madam Àjọkẹ́?
Ọmọ yẹn tó dẹ̀ wá kú o, ọmọ yẹn tó dẹ̀ wá kú yìí o.
Má mi ta ló kọ petition sí, Madam?
Àwọn tó kọ, àwọn tí ọmọ òun kọ petition tó mention orúkọ nínú bíbá yìí, ẹ ah, ẹyọ any other person náà lè bùgbé tàbí ẹ pé ọmọ tó kọ petition kò tí ju 2 months lọ, ọmọ náà wá kú, ẹ jẹ́ bá mi wá lágbájá, ẹ gbà mí o, ẹ gbà mí, ẹ gbà mí o. Ó lè bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn. Normal thing nìyẹn.
So, ìyẹn ló máa sọ pé kó máa sign on every week.
Ẹni tó dárúkọ yẹn, ẹni tó dárúkọ yẹn lè láti come out láti wá sọ wípé ẹ mọ nǹkan kan, orúkọ mi tẹ́ ń dá yìí, you understand, orúkọ mi, èmi ò mọ nǹkan kan o, ẹ jọ̀ọ́, mi ò mọ nǹkan kan o.
Àmì kó máa report every week. But he has already did that.
You understand? Mo mọ̀ pé ó dùn yín o, mo mọ̀ pé pàdánù ọmọ o, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, èmi ò mọ nǹkan kan nípa ẹ o.
No, he did that, But he did that.
Bó ṣe lọ nìyẹn. Ìyẹn ò mí ni pé àwa máa sọ pé kẹ́ni tó ń pàdánù ọmọ kó máa para police station, kó máa para police station.
He must have done something wrong. That's what I'm saying.
Ó ti ṣẹ̀ ní, ó ti ṣẹ̀ sófin ni.
He must have done The law is the law.
Ó ṣẹ̀ sófin bò, ó ṣẹ̀ sófin bò.
Sentiment doesn't come into it.
It's not the matter of sentiment.
Okay.
Ẹ bẹ̀rù Ọlọ́run. It is not the matter of sentiment.
Ọlọ́run bíbá yìí náà kò sọ́lọ́run
You understand what I'm saying? Ẹni ńlá lẹ́yìn ni. Ẹni ńlá ni ni. That is why I call about Lucifer. Ẹni ńlá ni ní, ẹ bẹ̀rù Ọlọ́run ni.
Ẹ dúró, ẹ ní sùúrù.
Ẹ bẹ̀rù Ọlọ́run ni. Èyí pàdánù ọmọ, ẹ fẹ́ pàdánù ọmọ tí yín ni. Ẹ fẹ́ ṣọ̀fọ̀ ọmọ ni.
Mummy, ẹ ní sùúrù.
Kí ló fẹ́ fa gbogbo eléyìí sí?
Yes now. Ẹ fẹ́ pàdánù ọmọ, ẹ fẹ́ ṣọ̀fọ̀ ọmọ.
Àbólórí burúkú ni woman yìí. Kí ló dé?
Olórí burúkú ni ẹ, kò ní yẹ.
Kí ló lè tó gbogbo eléyìí sí?
Òfò ló máa ṣọ̀fọ̀ lẹ́nu, òfò ló lẹ́kọ̀ọ́ ṣọ̀fọ̀ ló máa ṣe.
Ẹ̀dẹ̀ ń kígbe ní kí
Ìwọ lọ lórí burúkú, kò ní yẹ. Ayé àbàjẹ́, ayé àbàjẹ́, ayé ò ní dámọ́ lágbára Ọlọ́run ni. Àwọn ogun ọ̀run fàṣẹ sí bí mo ṣe sọ yẹn, ayé àbàjẹ́. Gbogbo tó bá múlẹ̀ ẹ̀dùn máa bẹ̀ nínú jẹ́. Olórí burúkú, olóṣì, má ṣàǹfààní. Wọ́n ní kọ́lá ní sùúrù lọ́dọ̀ yá bàbá bẹ́ẹ̀, get the fuck off.
Ẹ má pariwo mummy, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin èṣù wọ̀nyí, olórí burúkú, èṣù, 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 ọ̀daràn, èṣù, killer, èṣù, èṣù, àwọn ènìyàn burúkú, àwọn ènìyàn burúkú, má mọ mẹ́rẹ̀, má mọ mẹ́rẹ̀, get the fuck off.
Mummy, ẹ ní sùúrù. Ẹ ní sùúrù.
Jẹ́ ìwọ ní kọ́ lọ́jọ́, ìwọ ní kọ́ ní ìwọ lọ ní sùúrù, ìwọ lára ń ta, ìwọ lórí ẹ ti gbálẹ̀, ìwọ lórí ń ta, orí ẹ̀dẹ̀ ní pé ìwọ ló ní kọ́lọ́ọ̀sì, gbogbo yìí lẹ ní kọ́lọ́ọ̀sì, ó lè ìkànnì yín, ọ̀daràn, bunch of ọ̀daràn, bunch of ọ̀daràn, bunch of criminal, non-entity people, criminal people.
Mummy, mummy, ẹ má pariwo, ẹ má ṣe
Má mọ mi mi, má mọ mi ni, má mọ mi ni, son of Lucifer, not mọ mi ni. Alọ́mọ yẹn kú, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ rubbish.
God, I beg woman no vex o. It's son of a Lucifer.
Ó ní iye tètè, kí ló ṣe yín? Òṣìkà pọ̀ Nàìjíríà o. Ìyẹn lè wá sọ̀rọ̀ pé ìjọba ló ṣe yín. Ìjọba kọ́ ló ṣe yín, ẹ̀yin kò dáa.
How you get
Ẹ̀yin kò dáa nínú ìlú yìí. Púpọ̀ nínú yín ò dáa nínú ìlú yìí. You understand?
Mummy, ṣé mọ̀ pé mummy, ṣé mọ̀ pé
Gbogbo gbogbo àwọn ìyá yẹn lọ take medicine. Àwọn ìyá ẹ á lọ take medicine. Bó jẹ́ ṣe wà yẹn, ó máa ya wèrè. Èyí tó bá sọ pé ẹ ya wèrè, ẹ máa ya wèrè. Kò sẹ́ni tó máa lè wò yín sàn. Ẹ ya wèrè.
Ẹ má ka comment wọn. Ẹ mọ̀ pé nǹkan ti sọ pé nǹkan tó bá sọ fún àwọn ọlọ́pàá kọ́ ṣe ló ń ṣe. So ẹ mọ̀ pé ti sọ tẹ́ ní statement kan tẹ́ make. This is it. So they are happy that Wọ́n ní kí bàbá Mohbad, the someone that lost his son, Mama Mohbad mention, ẹ bá mi wá Sam Larry o, from the beginning, that September when Mohbad kpai, ẹ bá mi lọ wá Sam Larry o, Sam Naira Marley ló pọ̀ mọ́ mi o. Wọ́n ní kọ́ competition fún un, wọ́n competition fún ìyá Mohbad because wọ́n mọ̀ nǹkan conspiracy, but wọ́n competition fún bàbá Mohbad and wọ́n ní kí bàbá Mohbad Wọ́n ní kí bàbá Mohbad
Àwọn olórí burúkú wọn máa sọ pé lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀, wọ́n máa sọ pé lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ó ga because òṣìkà ni yálà ya yín. Gbogbo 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 òṣìkà tó wà lù ó ti bí òṣìkà lọ́mọ.
Wọ́n ní kí bàbá Mohbad wọ́n máa sign.
Ẹ̀yin ọmọ òfò, ẹ̀yin ọmọ àdánù tó máa jọ́jọ́jọ́ pọ̀ máa rán kíran nìyí. Àwọn ẹbí yín gan, àwọn ìyá yín àti bàbá yín, ìkà ni wọn, olórí burúkú. Ẹ máa ya wèrè yín, ẹ máa ya wèrè nígbèsí ayé yín. Ayé yín ti bàjẹ́, ayé yín ò ní rọ́jú, kò ní ráyè. Ìgbésí ayé yín á bàjẹ́ tọmọtọmọ. Ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní dédé yìí.
Ṣé ti rí, mummy, nǹkan tí mo try láti sọ ni pé, but bàbá Mohbad lè wà máa sign on ẹ̀ẹ́dẹ̀ pé tí ọba bá mọ̀ pé defamation of character, take it to court. They can't take that kind of thing to court because ọmọ throw ẹni, the judge will throw it out. Why can't the ọba take it to court? Because ọba name was mentioned on that petition that Mohbad wrote. Then ọba can take it to court. Ìyẹn ni gbogbo yẹn bullshit ni.
Ìyẹn tẹ bàbá yẹn tẹ sọ pé reason Bàbá yẹn sọ pé reason tó fi dárúkọ petition ọmọ yìí tó ń rí nìyẹn. Gbogbo àwọn olórí burúkú yìí, gbogbo àwọn olórí burúkú ọ̀daràn tó wà nílùú, àwọn ọ̀daràn tó yẹ kó wà látìmọ́lé tó wà ń ta, àwọn tó yẹ kó wà látìmọ́lé ló wà látìmọ́lé. Àwọn ọ̀daràn gangan wà nínú ilé, wọn ń sùn, wọ́n ń rìn lójú títì. Àwọn tó yẹ kó àwọn púpọ̀ náà, àwọn tó kó sínú nínú ẹ̀wọ̀n, àwọn tó yẹ kó wà lẹ́wọ̀n ni. Ìgbà tó jẹ́ pé wọ́n fi ẹjọ́ ṣègbè lórílẹ̀‐èdè táwa yìí, ẹ wá lẹ̀ ń kígbe, ẹ wá ní kí gbogbo ẹ̀ da. Báwo láyé yín ṣe fẹ́ da? Ayé yín ò lè da náà. Ọlọ́run fẹ́ràn kí ẹ máa fẹjọ́ ṣègbè. Ọlọ́run èèyàn kú, ìgbà tọ́mọ ẹ̀ kú, òun lọ́mọ ló lùzọ ọmọ ẹ náà nà lára ń ta. Is it not a common sense thing? You understand? Wọ́n wá ní kíyàn máa para police station, kó máa para police station. Ó ní kó para police station because reason tó fi ní kó para police station kò ju lórí ọ̀rọ̀ petition yẹn lọ. You understand? Because wọ́n ti rí facts. Ìgbà tó dẹ̀ ti rí facts tó wà ńbẹ̀, ẹni tó ti kọ́kọ́ lọ síbẹ̀, ìyẹn ló wò ó pé ẹ̀sùn apààyàn ló wà ńlẹ̀. Ẹ̀sùn apààyàn tó wà ńlẹ̀ yìí, báwo ló ń ṣe fẹ́ ṣe?
The woto woto no be small, my sister. Good evening, o choice.
If the police is not covering anything, they should take the case to the court.
The woman don paranoid. He said they be son of a Lucifer.
Kọ́ pé bàbá Mohbad lọ court. Àwọn bá wo wọn ò lè ṣe because judge máa throw that case away.
Abati don cast, e no fit talk again. The woman no wan hear story.
The Ọba should take Baba Mohbad to court instead of police. Police ò hold èèyàn for long bẹ́ẹ̀ yẹn. Bail for what? Òun ló pààyàn ní àbódó ó fàdíyà ni tó ń bail. Wọ́n máa ṣe wọ́n máa implement a stupid thing. It's something like that, then take it to court. Let the judge finalize it. Ẹ máa sọ ẹ go to Panti, go to Zone 2. Ọlọ́pàá yẹn nìkan ní ìgbésí ayé yín. Ó máa affect, ó máa bẹ̀rẹ̀, ó máa dé ìdílé yín náà. Àwa náà máa sọ pé go to Panti, go to Zone 2, when you people will cry out. Pé kò ní dé ìdílé kan.
Gbogbo àwọn ìdílé ẹ, gbogbo àwọn ìdílé ẹni wèrè gbígbẹ àti wèrè tútù, lágbára títóbi Ọlọ́run, tó bá bímọ, ọmọ tó bá bí nígbèsí ayé àyà wèrè. Ó ò sweet mọ́ o, ó ní the sweetest, ó ò ní sweet láti ṣẹ́jú yìí mú lọ mọ́. Lágbára títóbi Ọlọ́run ni ìkorò wọnú ayé ẹ. Ìwọ tó péré ní the sweetest yẹn, ìkorò wọnú ayé ẹ, ìbànújẹ́ wọnú ayé, òfò àdánù wọnú ayé ẹ. Àyàfi tó bá jẹ́ wípé o wà lórí òdodo nìkan ipò ń sòótọ́ bọ́tò òsòótọ́, orí nǹkan burúkú ló wà, ó fẹjọ́ ṣègbè. Ìkorò wọnú ayé ẹ, òfò wọnú ayé ẹ. Tó bá bímọ, ọmọ tó bímọ ya wèrè láṣẹ títóbi Ọlọ́run nìyẹn. Bó ṣe máa yọjú sí nìyẹn, bẹ́ẹ̀ ṣe máa forí gbẹ nìyẹn, tẹ̀ ní mọbi tí wàhálà ayé yìí ti bẹ̀rẹ̀. Olórí burúkú má ṣàǹfààní.
Okay, abeg, what is the update? Why are they talking
Olórí burúkú má ṣàǹfààní. Bẹ́ẹ̀ ṣe máa forí gbẹ nìyẹn.
I was not even here o. I surprised when the woman was talking about Baba Mohbad.
Mọbi tí wàhálà ayé yìí ti bẹ̀rẹ̀. Ìgbà tó jẹ́ pọ̀ sílẹ̀ máa ṣe.
They were talking about why we Wunmi Wunmi wait for the nurse to come from Cotonou.
Olórí burúkú dédé àwọn òṣìkẹ̀dá, àwọn olórí burúkú tó pọ̀ ń lù ú. Àwọn tó sọ̀rọ̀ government, ìgbà tó jẹ́ pé yín tẹ́ yín tẹ́ wà nínú ìlú, olórí burúkú ló pọ̀ jù nù yín.
That's how they enter the matter.
Èèyàn aburú ni yín tó ń fẹjọ́ ṣègbè, tó máa rí funfun tó máa pè ní dúdú. Ìgbà tó rí yín ti bàjẹ́, aláyé bàjẹ́, ènìyàn aburú dédé. Sọ́lá ní kẹ́ máa fẹjọ́ ṣègbè ni, Ọlọ́run ní kẹ́ fẹjọ́ ṣègbè náà. You understand? Kí ló ṣe yín? Kí ló ṣe yín? Olófo ni gbogbo yín, olófo, olófo ni gbogbo yín pátápátá, olófo ni yín. No, èèyàn tẹ láti sọkọ, èèyàn láti bára èèyàn sọ òdodo ọ̀rọ̀. You understand? Ọ̀dẹ̀ ṣé allow ọmọ kankan the music wọ́n ṣe allow pé o mójú kúrò, o mẹ́nu kúrò, o correct wọn, ṣó ti yẹ? Because wọ́n fẹ́ fáwọn èèyàn ní bad bad vibe yẹn, ṣó ti yẹ? Wọ́n fẹ́ brainwash àwọn èèyàn, wọ́n fẹ́ brainwash orí wọn.
Mummy, ẹ̀yà mà, mummy, ṣe àwọn eléyìí tó wà níbí báyìí tó wọ́n support òun, but wọn kì í ṣe àwọn oníwàhálà èèyàn èèyàn wà.
No, mo sọ fún un pé kó má rí the comment, àwọn tí comment yẹn ni lady sweetest yẹn ló yẹ kó block.
Yes, yeah, wọ́n block àwọn tó ń comment lórí.
Àwọn ní comment làwọn reply. Mo sọ pé kó má rí the comment.
No, má block wọn, fi wọ́n lẹ̀. Èèyàn náà lè yẹn ṣe máa mọ àwọn tó wà lò.
Ẹ má rí the comment. Ṣẹ́rí ìkan ṣẹ́rí àwọn tó ń kọ comment yẹn.
Fi wọ́n lẹ̀.
Oyè yẹn.
Ẹ fi wọ́n lẹ̀, ah.
Mummy, ṣẹ́rí àwọn tó ń kọ comment yẹn, wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde, wọ́n ṣẹ̀ṣẹ̀ abscond ní mental hospital. So èmi ò
Ó ní bọ́lá ṣe ń ṣe nǹkan ẹ̀. Tẹ́lẹ̀mí bá ti ṣẹ́ńbì kan, tẹ́lẹ̀mí bá ti ṣẹ́ńbì kan, tọ́lọ́ dẹ̀ fẹ́ dájọ́ fún ó ná ọ̀dọ̀ ibi tọ́lọ́ ti máa gbọ́ ọ̀rọ̀ jáde, ó ná ọ̀dọ̀ níbi tọ́lọ́ ti máa gbọ́ ọ̀rọ̀ jáde. You understand? Ah, ẹ fi gbogbo wọn yẹn sílẹ̀ fún wọn, ṣó ti yẹ yín?
Ẹ bá ti block ẹ tẹ́tí mọ̀ pé mi ò sí nígbà ẹ bá ti block ẹ, ẹ bá ti block àwọn comment.
Kan àwọn tó ń comment ni.
Ẹ má block wọn, ẹ má block wọn, ẹ jọ̀ọ́, ẹ má block. Ṣáà táwọn èèyàn bá ti ṣe Ọlọ́run, tọ́lọ́run ò yọ́nú sí wọn, tọ́lọ́run fẹ́ mú wọn, ó náwọn tó máa bá pàdé, tọ́lọ́run máa sọ̀rọ̀ àṣẹ jáde látẹnu wa tó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún wọn. Ah, ẹ fi gbogbo wọn yẹn sílẹ̀, ẹ má block wọn, ẹ fi wọ́n lẹ̀, ẹ má block wọn, ẹ jẹ́ kó forí gbé. Ẹ jẹ́ kó forí gbé. Ọlọ́run ọba onísábàbí ni, àtòrí kan ṣe kan lọ́lọ́run ọba. You understand? Mo lè má wà lórí platform now, but Ọlọ́run fẹ́ kí n wà lórí platform yìí for a purpose ni. You understand what I'm saying? So ẹ jẹ́ kó máa wà ń bẹ̀. Bring the proof. Gbogbo rubbish, bring the proof. Ọ̀nà competition, on the petition lọ sọ́dọ̀ ọba, òun ní bring the proof. Rubbish talk.
No, èmi ni mo kọ yẹn because èèyàn kan sọ pé Bàbá Mohbad apologize fún ọba, mo dẹ̀ ní kó bring it
Ẹ má máa ka comment wọn sódà kó náà máa jẹ́ kí wọ́n máa ṣe pé mà oye ẹ̀sùn àṣẹ wọn ìjọba ń bínú wọn, ẹ̀jẹ̀ ẹ má ka comment wọn. So àwọn ọ̀rẹ́ wa náà làwọn tàbí ń sọ̀rọ̀ oyè náà, ìjọba bínú ẹ, àwọn ìdájọ́ máa ń wà náà nù, ìjọba bínú ṣẹ́gbọ́n ló wọ́n support.
Mi ò tẹ̀ bínú, but mo máa ń like kí ọ wà tó true. You understand? Mi ò kí ń like kí ọ fẹjọ́ ṣègbè. Mi ò like ẹ kí ọ máa fẹjọ́ ṣègbè. Èmi ò ṣe bí alọ́ba, mi ò mọ̀ ọ̀yàn kankan rí inú gbogbo wọn. You understand? Kò sí èyí tó lè jáde tó máa ní mo mọ̀ òun rí, but ibi tó bá yẹ ká ti sòótọ́, ẹ jẹ́ ká sòótọ́. You understand? Ẹ lórí platform tá a dẹ̀ wà yìí, ẹ tá a bá wà lórí afẹ́fẹ́, orí afẹ́fẹ́ la wà yìí. Àwọn àlùjọ̀nú wà lórí afẹ́fẹ́, ó ní àwọn màlẹ́kà tó ń gbórí afẹ́fẹ́, tó ń gbénu afẹ́fẹ́, ó ní àwọn spirit tó ń gbénu afẹ́fẹ́. You understand what I'm saying? So mi kì í allow kí ọkọ̀ máa gbẹnu kọ́kọ́ máa sọ rubbish, máa kó fún ẹ padà ni, máa kó fún ẹ gidi.
Ọlọ́run pé mi ò sí níbà yìí ni wọ́n á bí wọn. Ìwọ́n mi fi oyin tó bá ti káwọn ohun gọ́ọ̀mẹ̀ntì máa ìgbésí wá sílẹ̀ tó wàá máa yọ wọn sọ̀kò tó máa tún dára.
Mummy Àjọkẹ́ ti gbèjà ara wọn, wọn mọ̀ pé ọmọ Èkó ni mummy Àjọkẹ́, wọ́n rò pé àwọn lè wá. They should learn how to talk. They should learn how to talk.
Ẹ kò lè máa
No, Ọlọ́run tẹ̀ ló ń gbèjà mi. Ọlọ́run ló ń gbèjà mi. Tó ti yé yín, Ọlọ́run ló ń gbèjà mi. Mi ò lè gbèjà ara mi, Ọlọ́run ló ń gbèjà mi. Mo kàn fẹ́ kọ́ mọ̀ wípé ó ní reason tọ́lọ́run ṣe jẹ́ kí n wà lórí platform. Ṣó ti yé yín? I understand? Because olúkálukú kò ní mọ ibi tóun ti kó tòun. Ṣe understand? Because gbogbo èèyàn tó bá ti ń fẹjọ́ ṣègbè, ayé onítọ̀ máa bàjẹ́. Ọlọ́run ní ká má fẹjọ́ ṣègbè.
Ẹni kan fún wa. Wọ́n kí n ṣe ní pé kí wọ́n ṣe pé fún ọdún àti pé ẹ mọ̀ pé kí ni na my business something oye ìgbọ́n ṣe wíwá charity oye yín kó má lọ di lọ́la tá a bá lọ wà pẹ̀lú àwọn àgbà.
Àbọ̀rídèpẹ̀nù wà láìtàláì, mo tún sọ fún wọn tó ní àbọ̀rídèpẹ̀nù, kò sí èèyàn kankan tó jẹ́ àbọ̀rídèpẹ̀nù o. Ṣé ti yẹ ó jẹ́?
Ṣe mọ́mí kan tí mo ní bá wọn mo ní bá yín sọ yẹn wà, ẹ má ṣe pé fún ẹ fi wọ́n lé mà oyè ẹ̀yẹ kan máa sọ fún tẹ̀yìn sọ mà ṣẹgbọ́n mà kẹ́tì ẹ̀rọ látọ̀dọ̀ mi pé ó kù oyè mà. Ṣé kò tí mo sọ yẹn mà ìjọ mà ẹ má ṣe fún wọn mà àmọ́ kọ́ lọ́wọ́ àbẹ̀rẹ̀ mà. Oya, ẹ lè ọ̀mí báyìí mà.
Well, the music, ó mọ̀, ẹni tá a bá wí fún ọba jógbọ́n náà ni, ẹni tí ò bá gbọ́ ó máa yọ́lẹ̀ fún. That's all I can say. Mi ò ṣe bí mi ò ṣe bí Mi ò ṣe bí bàbá Mohbad, mi ò ṣara bàbá Mohbad, mi ò ṣe bí any one of them, you understand?
Ẹ má bínú, ṣé mo lè sọ̀rọ̀? Ṣé mo lè sọ̀rọ̀?
So I'm always saying it. Mo máa sòótọ́ bí bá ṣe rí, mo láti sòótọ́ ọ̀rọ̀, you understand? Because a fẹ́ kí ìlú da náà ni, you understand what I'm saying? Mo ń gbọ́ ẹ̀.
Ẹ pé náà ni ẹ máa ń sọ pé ká máa correct pẹ̀lú love, oyè yín mà. So inú mi ò dùn pẹ̀lú sí tó mo ṣe bá yín pé ẹ̀ ń ṣépè yẹn, because inú pé kì í ṣe èèyàn bẹ́ẹ̀, oyè yín mà. So ẹ má jẹ́ kí wọ́n trigger yín, kí ẹ máa ṣe nǹkan tẹ́ kì í ṣe wọn àṣẹgbọ́n mà. Ẹ sì lè correct wọn pẹ̀lú àwọn ọmọ pẹ́ mo oyè yín mà, ìjọba máa fọlọ́wà bẹ̀yìn mà.
For the love of the country, téèyàn bá rí nǹkan tó kù díẹ̀ káàtó, you have to say it. You understand? Be truthful about the thing. You understand? Tó bá wá di pé mo wá rí pé àwọn yìí wọ́n sì fẹ́ máa ṣe pé wọ́n fẹ́ bà nǹkan jẹ́ nínú ìlú. Why tẹ́ fẹ́ máa bà nǹkan jẹ́ nínú ìlú? A fẹ́ kí ìlú dáa, a fẹ́ kó bàjẹ́, a láti bára wa sòótọ́ ọ̀rọ̀. Anybody tó bá dẹ̀ fẹ́ sòótọ́ ọ̀rọ̀, dákẹ́, má fẹnu sí, má parọ́, má fẹ́ ojú ṣègbè. You understand what I'm saying? Be truthful, because kọ́nikọ́ni ni kò mẹ́rin kò mọ̀ bóyá ó máa kàn án lọ́la. Are you getting what I'm saying? Kì í ṣe pé ọkọ̀ máa wò ó pé kinní kan, no. You understand? Tá bá ròótọ́ ká sọ ọ́. Mi ò mọ Mr. Joseph Aloba, mi ò mọ Wunmi, mi ò mọ any one of them. You understand? Wọ́n gbọ́rọ̀ wá síta gbangba, bọ́n ṣe gbọ́rọ̀ wá síta gbangba, à ń fetí gbọ́. Ṣé báwa náà máa fi làákàyè gbé nǹkan pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run tó wà nínú tó wù tá a ní nínú ọkàn àyà wa? Títọ̀ tó bá sọ̀rọ̀, títẹ̀lé náà bá sọ̀rọ̀, tẹ́lẹ̀ náà bá sọ̀rọ̀, èèyàn náà gbé yẹ̀wò náà. Ah, èèyàn á gbé yẹ̀wò náà.
Kí ló máa ń ṣe yín náà?
Ṣé mo lè sáré béèrè question kan lọ́wọ́ madam?
Hey, abeg, never ask any question, abeg, no stress to ask any question.
Rí ni.
Kò yẹ kí ẹ jẹ́ kókó bínú dé stage yẹn náà. Pé kò yẹ kí ẹ kókó bínú dé stage yẹn.
Ọ̀rọ̀ ìlú yìí, ó máa èèyàn máa ń fẹ́ kó da ipe ah, ìlú yìí, bí ìlú yìí ṣe ń lọ yìí, ó báwo ni Ọlọ́run jó da, Ọlọ́run jó da. Wọ́n á máa blame government. Government is not all about government. Èyí táráàlú gan ṣe tó ń contribute ló pọ̀ jù. You understand? Ah ah, Ọlọ́run sọ pé báràlú bá ṣe rí ẹ, ẹ̀yin tẹ wà nílùú, bí aráàlú bá ṣe rí lòún ṣe máa fún yín lólórí ẹ. Ìgbà tí ó gbogbo aráàlú, táráàlú púpọ̀ bá ń ṣe ìkà, báwo lẹ ṣe fẹ́ kọ́ Ọlọ́run fún yín lẹ́ni tó máa fi yín lọ́kàn balẹ̀? Ẹ bẹ̀rù Ọlọ́run náà. Gbogbo wa la, including myself, gbogbo wa là ń láti bẹ̀rù Ọlọ́run. Kí la fẹ́ máa fẹ́ jọ́ ṣègbè fún? Ẹ jẹ́ ká sọ bó bá ṣe wà. You understand? We want better Nigeria. We want the best for our country. Ṣé ibi tó bá ti ṣàrékèrèké?
Madam Àjọkẹ́, Madam Àjọkẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Mummy Yétì, Mo ń try àti sọ fún mummy yìí pé kọ́ má ṣe pé ọ̀rọ̀ tó ń lọ ńlẹ̀ yìí kò tọrọ èpè ẹ̀dẹ̀ mute mi ẹ̀ ní pé mo ń
Ace Abati, Ace Abati, má lọ sọ̀rọ̀ tó máa trigger kìíní. Abeg, just chill. That make you chill, make you calm first. Kò ṣe dandan ní conversation pẹ̀lú wọn.
Máa bí iṣẹ́ sáré kiri.
Yeah, I'm going.
Madam Àjọkẹ́, mo listen to the explanation yín látẹ̀ǹkan, but because mo kàn ń gbọ́ lẹ́nu pé "I believe, I believe, I believe, you believe, you believe" ní nǹkan tí bàbá Mohbad ṣe tó sọ ní station pé you kept saying, "Ah, I believe, I believe," but you are not sure, you are not there. So it's like you are just making everything up as you go along.
No. She didn't make it up. She said, "I believe on what Mohbad wrote on petition."
No, she said, "I believe what might have happened at the police station or what Baba Mohbad
Wípé hold on, hold on, mister. What she means, she said that pé until conflict between him and Oba that we are not there. Maybe they've already resolved it. Even they asked him to come and sign, to continue to come and sign on at Alagbon, and it's not going. It's the legal team is going. Okay.
And I know what I heard. That's why. So my second question is
Yeah, that's yes. When they said, "I believe they've resolved things," I believe.
But you understand that
One assume, I believe.
No, assuming we can't be assuming. That is the problem we have.
Yeti 70.
We can't be assuming, we are not there.
Yeti 70. Let me just answer him. I need to answer him.
Okay.
Now, I need to give you your answer now. You said I kept on saying, "I believe, I believe." If I tell you, if you at all heard me saying "I believe," you understand, meaning that according to what I heard, Baba Mohbad was requested to show up.
From Baba Mohbad,
Listen, Baba Mohbad was asked to show up at the police station because of petition that Elegushi wrote, and he was there. When he was there, you understand, and he went there with petition that his son wrote while his son was alive, which was Mohbad. Mohbad wrote a petition concerning those men, maybe three men or something on the petition. And he said he questioned when they told him, they said they were sent by Elegushi. You understand? That was the reason why he mentioned Elegushi. It is not that it just from nowhere, according to Baba Mohbad. He said it wasn't that he just said, okay, Elegushi out of nowhere. It was because of the petition that his son wrote while he was alive. You understand? And they pulled out the petition and they showed the police people. You understand? I believe that is what I mean by "I believe," meaning that from what I heard, that is the meaning of "I believe." You understand? So don't get it twisted. That is that.
Oya, Àbàtì, ó yá, o lè sọ̀rọ̀ sí Àbàtì.
Mommy Ajoke. Anyways, I know, see, nobody, see, we used to come here, we used to have a friendly conversation, and it doesn't result to calls and all this kind of things that happen today.
Yes, má address Issue yẹn mọ́, kò dandan kó bá wọn ní conversation máa yẹn ti lọ abeg, no go back to that issue.
The music, mo fẹ́ sáré answer Yeti, mi ẹ̀ mọ́ mi Yeti, nǹkan tó béèrè lọ́wọ́ mi lẹ́ẹ̀kan yẹn. Mo fẹ́ sáré answer kí n lè drop. Ṣé kí n béèrè, ṣé kí n go on?
Yeah, I can hear you. I can.
Ẹni kí ló dé tí wọ́n ṣe gbé bàbá Mohbad lọ sí court? Èmi wá ń sọ pé, ah, we are not there, we don't know what happened at the station. Mo fi ń sọ pé bóyá maybe Baba Mohbad might have apologized to the king. That's why they didn't take him to court. So that's what I was saying. It's not like I was saying me, I knew that Baba Mohbad has begged the Oba. I said Baba Mohbad might have apologized to the king. That's why they didn't bother taking him to court.
You didn't write might. Might is not
No, you know, on when you are typing. So that's what That's what I meant.
Oh, typing error, typing error. Okay.
I'm not saying
And you said he sang for Oba when?
No, I didn't say that. It's not, I'm not the one that said that. I just said maybe Baba Mohbad might have apologized to the king. That's why they didn't even bother taking the case further to court. So that's all I have to say. So that's what
Yeah, but if they don't want the case to go to court, why did they said he should come and sign every week?
Then that will be left to the what is it called?
Exactly. So there's no apologies in that aspect.
To the police or whatever. They knew they know what.
The police cannot, it's like they hold him to ransom, random. You understand what I mean? If they know that they don't want to take the case to court, why are they allowing, they telling him to come and sign every week?
Because the police might think this case is still going on. Baba Mohbad will be out and he will continue He will continue doing the same thing he was talking about.
And then they police doesn't have rights. Let me tell you something. I think, hold on, my brother, my brother, my own opinion. Why I said the police, they should make the case to court. Police is just to have a word with people, trying to resolve the conflict. That's what police for. If police cannot do it, they send it to court.
But you know the reason why they might have asked him to come back and be signing? Because they know he might reoffend. That's why they have people to come back.
Reoffend of what? Reoffend of what?
Because of things he was saying about the king, like the
What I say, you don't understand.
Mommy Yeti, it is simple. Mommy Yeti, wait.
Hey, Abati, I'm not talking to you.
It is a simple offense. All offense.
Abati, Abati, I'm not talking to you, please. What offense for someone that lost his son and he referenced, hold on, hold on. He referenced on the petition that his son wrote before he died. What big offense is that?
Baba Mohbad I'm just saying the reason they asked him to keep coming back because they knew that they if, if somebody if they ask someone, no, wait, wait a second, if they ask someone to keep coming back to the decision to sign, that means they are keeping them in check just in case, even if he has apologized to the king.
They knew. They knew. So that means they already investigate that Baba Mohbad is a criminal, isn't it?
We are not talking about this is not about
No, not
Hey, hey, Abati, I'm not talking to you.
criminality. We are not talking about criminal here. We are not talking about defaming, like what whatever he was saying.
Defaming is a civil case.
Yes, defamation of a character is civil case.
It's not a crime.
Yeah, that's why they ask him to keep coming back because they know they are if you do this again, even though you might have apologized to the king, if you do this again, next time you come here, We are not there.
It's not a criminal case. He's not even apologized to the king.
I'm not saying he apologized to the king.
He did apologize.
I didn't say I didn't say.
Are you there? Can you bring the proof?
I said might. That's why they didn't take him to court.
It's not you, it's Abati. You should stop that narrative.
All right, the music. Can you just bring me down because I'm at work. I'm just quickly.
All right, no problem. Yeah.
Abati, you are not there.
We did. We did.
Abati, now you can talk. Oh, Abati, now you can
You are not there. We are not going to allow anything that is there is no evidence.
Okay, now, Mommy Yeti, Mommy Yeti, Mommy Yeti, I'm not going to go back and forth with you. And I'm just going to address a statement that was said earlier and talking about why I think I explained to Mommy Yeti the reason why they said this thing was not ascertained, blah, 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 blah. And I asked the question, I said, what part of this body was decaying, which why it was inconclusive? Does it mean that the second autopsy is going to bring something different from what has been, I mean, for what has been before? And I'm trying to say that, okay, fine. In as much they are actually begging, I mean, don't let me say begging, sorry. They're actually asking for funds to carry out a second autopsy, in which I have no problem with that. They can do that. That is fine, to their own opinion. What I'm trying to say is that I don't think there's something that will be more significant, like me, that will be more different from what that has been established before. So now, there are a lot of allegations on this case that is ongoing. I remember that time when Berekete called police, the police were like, the public are even the one that is causing issue with this case.
These guys, please let's power tap, guys.
People will say that the father killed me, the mother killed me, the sorry, the father buying, the mother buying, the sister buying, the wife buying, the child buying, the friend buying. A lot of things like that actually happen, and the police make reference to that. Now, if these guys are going through their own thorough investigation, and those allegations that are flying online wasn't the right thing, They will go into it and investigate where this misinformation is being coming out from. And do you think that the misinformation on this case, do you think if misinformation are crime? Are they crime? Yes, they are crime. That is a big crime.
Abati, can I ask you a Can I ask you a question?
And I made reference to
Are you telling me what we are saying here is what the police have to use to investigate? I don't understand what people are saying. Hold on, hold on. You said people said Baba killed, Mama killed, yeah, the wife killed, the brother killed, the sister killed. Is that what police supposed to use as investigation?
Police are not using that as investigation.
Exactly. Hold on, hold on. And then, and then they said, hold on, they said to Berekete that what people are saying that messing things up in what way?
But wait, but you know, on the course of Okay, police are compromised.
Compromise in what way?
The government is protecting Wunmi.
Sorry?
I mean, I'm just putting that statement.
No. You said something now. The government is protecting who?
I'm putting that statement for you so that you will know.
The government is protecting who?
Wait, this, oh, Mommy Yeti, my Bobby, these are the statements coming out. These are the statements coming out, okay? Statements like the government is protecting Wunmi.
Why?
Statement like police has been compromised. Statement like Falana has been brought. Statement like Falana and my son wife, they are threatening my life. All those awkward statements out there. Do you think it's not going to affect the case?
Okay. It's not going to, hold on, hold on, hold on, hold on.
When proper when proper investigation starts,
Hold on, hold on, hold on. It's not going to affect the case if the police do their own investigation and forensic. And secondly, protecting Wunmi is not about it's going to affect the case. Protecting Wunmi is not about it's going to affect the case. No. Wunmi is in the house together with his co-partner.
Police investigated the house together with their co-partner.
That is what I'm saying. Don't say that it's going to affect the case.
So why are you not saying that police is not doing their job?
No. It's not going to affect the case.
Why are you saying that police is not doing their job? That is my question to you.
It's not going to affect the case by protecting Wunmi. They can protect Wunmi from now to end. It's not going to affect the case. It's none of our business.
No, you are not getting me.
If they protect Wunmi,
You wait, you are Mommy Yeti, wait, wait, wait. Mommy Yeti, you are not getting me. You are not getting me.
I'm getting you.
You are not getting me. You are saying that you people, guys, I mean, people are saying that the police has been compromised, the pathologist has been compromised, the government is working for these people, is doing this, is doing that.
I am.
And
People can say any opinion as you can talk about any opinion. If we are the people, we are bringing our voice out.
This opinion can need wait. This opinion can wait now, wait.
Nobody can control anybody how to talk.
This opinion can this opinion affect the public?
Is it going to stop the police, the prosecutor to get vital evidence? No.
Ah, Mommy Yeti.
I said no.
Mommy Yeti, mo ti gbọ́ yín.
Yes. What people saying is not because we are not living with them. This thing happened is not on the streets of Lagos. This thing happened inside the house. If something happened on the road, then the police can take public words. Okay? So this is what I'm trying to say. Ẹ jẹ́ a máa try láti understand each other. When George Floyd thing happened in America, it's on the streets. And people take their phone and recorded it. So people can say this is what happened. People opinion can come out from there now. But something that happened in the house.
Edro, did they say that the police was compromised?
Yes.
Was Was that guy jailed?
hold on, hold on, hold on.
Yes or no? Did he go to jail for it?
Which which guy? Which guys?
Yeah, is it Chauvin? Abi Chauvin? Abi Kilo?
Yeah, is it not jailed?
Was he jailed?
Yes.
Okay, now it's because of what? Why was he jailed?
Who, George Floyd?
You're welcome, man.
Are you asking me about George Floyd case?
Why was he jailed? Yeah, the George Floyd case. Why was that guy?
Yeah, but you can write George Floyd, then it will bring everything out for you. Okay?
Edro, I said, why was that guy?
No, as you are now, as you are now, write just write the name, then it will bring the case out for you.
The police, even in United Kingdom, there's something happen in United Kingdom.
Okay, now. Okay, now, okay, now, wait. Ẹ dúró, ẹ dúró. Mummy Yeti, ẹ dúró, ẹ dúró.
Oh,
Okay, let us even give a reference to that. Let's give a reference to that case now. In that same case, the white supremacy in America, okay, they did not fault what Chauvin did. They did not fault it at all. But still, the law took its course, and this guy was jailed. Did they do well? They do well. Now, those ones, they were not compromised at all. They faced the law. Everything happened according to the law. Okay, now, in this case of Mohbad, whereby a lot of people are instigating against the government, they are instigating against the police, they are instigating against the NMC.
No, you're too ìwọ ló sọ wípé What people said, ìwọ ló ní what people said that is going to mess up the case, that the police said, hold on, hold on, hold on, hold on, hold on, hold on.
I said when Berekete, when Berekete called police PRO, Mọ̀mí tó kí mo ti gbọ́ yẹn máa sọ̀rọ̀ yín lọ.
This is what you said. Ìwọ ló sọ ibi tèmi ti sọ pé mo ní problem nìyẹn. Police ò lè sọ pé nǹkan táwọn èèyàn ń sọ lórí àwọn òfin lè ṣe proper investigation. That is a lie, a big fat lie. That is why the police are compromised. Ibi tí èmi ti rí tí police là ń sọ, prosecutor tó ń sọrú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde, because you are the one that said it now. If police can say that, that means that they are not doing anything. They don't know their job. They cannot. We are not living in the house. Anybody tó bá máa gbọ̀rọ̀ lẹ́nu wọn, ọ̀rọ̀ tí àwọn tó wà nílé.
Ìkan tí police máa gbé jáde, ṣe máa believe abẹ́ ní believe ẹ̀, Mummy Yeti?
Hold on, hold on. Àwọn tó wà nílé
Ẹ dáhùn question mi, ṣe máa believe abẹ́ ní believe ẹ̀? That's the question I'm asking you.
Police ò lè ṣe kankan mọ́ ní time tá a wà yìí because ọmọ ìgbéró jáde ń sìn ni.
Ẹ ká gbọ́
Ìgbà tó yẹ kán ṣe nǹkan nígbà tí gbogbo last year yẹn.
Kí ni ẹ bá lè ṣe kó wàá ṣe kankan? Bá lè ṣe kó wàá ṣe kankan.
Kí ló ṣe? That is what I'm asking. Kí ló ṣe last year? Kí ni nǹkan tó ń ṣe? Say it.
Okay, well, ṣe ní tí wọ́n exhume body Mohbad kúrò nílẹ̀.
Ìgbà tó exhume body Mohbad, kí ló ṣe after that?
Wọ́n ṣe autopsy, wọ́n dẹ̀ tún ṣe toxicology.
Nígbà wo ló ṣe autopsy and toxicology? Can you give us the date that they did the autopsy and toxicology?
Did you see the did you wait, did you
When they said, hold on, when they send the specimen out?
Did you see the update that the toxicology, I mean, the autopsy was done?
What which date? Which date?
Okay, now
Which date? I'm asking you a question. We are interacting.
Okay, wait. Well, just wait, just wait, just wait. I will give you the date. Just wait, just relax.
You guys can contribute also.
Can you tap, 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 guys? I want tap, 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 tap. Please, tap, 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 guys. Please, tap, tap, tap. Okay, now I believe that. Okay, because tí ìṣọ́ba ti gbé jáde fún yẹn, ṣáà máa believe àbẹ́ ẹni believe ẹ̀.
Mi máa ń believe sẹ́, ṣèbí tá a bá dẹ̀ dé.
Ẹ believe Nigerian police.
Àní ta fún mi, which month?
Ẹ Ẹ believe Nigerian police, but ẹ believe o.
Which month? Which month?
Ẹ believe ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mò ń bọ̀.
Which month?
I will bring it out now. Just ẹ ṣáà ní sùúrù. Ẹ ṣáà ní sùúrù. I will bring it out now. There is no any man information. See, observe freaking his body. Blah, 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 blah.
Queen Mother, yeah, good evening, man. Good evening, Justice for Mohbad. Good evening.
Oh, good evening. Good evening, host. Good evening, please.
Wọ́n wá parọ́ fún yín.
Can I just ask a question, please?
All right.
I want to ask a question.
That Finally.
Oh my God.
Okay, mo. Hey.
Tó bẹ́ẹ̀ iná máa bẹ́ mọ́ díẹ̀ ni mo ṣe tó ẹ̀.
Ìyẹn tí wọ́n type ẹ̀ tẹ́lẹ̀. Hey, àwọn èèyàn yà mí. Yeah, you can go ahead, man. You can go ahead.
Okay. I would like to ask. I'm sorry. Good evening, everyone. This is my first time coming here, and you brought me up.
Queen Mother.
I don't want to reject the invite, so I have to come up. I hardly come up to any live because what is happening right now is very, most of those life you see them cursing, cursing each other's children, and it's not healthy for me. I don't like being in that kind of a place. But I realize that your life, you don't like people to curse, which is very, very good. So I appreciate that.
That was why I accepted your invite. I heard Ajoke speaking. I don't know if she has lived in New York before. She looks like one of my friends that used to live in New York. I don't know if she's the one.
Mummy Àjọkẹ́.
Yes, I'm here. Yes, yes, Yes.
Madam Ajoke. Sorry, do you used to live in New York?
Yes.
In Brooklyn?
Yes.
Is this Nosimo?
Yes.
Oh, are you sure? This is Mary.
Ah, Mary.
Eh, voice ẹ tí mo gbọ́ yẹn, mo ní damn.
Hey, Mary full of grace.
Wọ́n ti ṣépè lónìí o, wọ́n ti ṣépè lónìí o.
The Lord is with you. Báwo ni?
Oh, fine, thank you.
Ní bàbá
Ìgbà tí mo gbọ́ voice ẹ, mo lọ sórí page ẹ, mo wo picture ẹ, mo wo picture ẹ, mo ní àṣẹ Nọ́símọ́nì ṣáàbí kì í ṣe wọ̀.
Ah, ah, ó tó mẹ́ta. Èmi náà ni, èmi ni mo kàn mo gbé kí ló ti pè sí ni the Trump ni mo gbé síbẹ̀ yẹn.
But ṣo fẹ́ vote for Trump ni? Trump ò ń ṣèyàn náà, kò like dúdú náà.
No, ọ̀rọ̀ tó sọ yẹn ni mo like, ọ̀rọ̀ tí Trump sọ, ó ka ọ̀rọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ picture Trump yẹn ni.
Mo rí, mo screenshot ẹ̀, mo dẹ̀ wo, mo rí.
Ọ̀rọ̀ yẹn gangan ni mo fancy.
Ó kàn ń sọ, ó ń sọ̀rọ̀ pé òun like Ọlọ́run, bọ̀ ṣé ó hùwà bí ẹni tó like Ọlọ́run? Báwo ló ṣe máa ní bóun fẹ́ fún àwọn ọlọ́pàá ní immunity, life immunity? Wọ́n máa pa àwọn èèyàn ní orí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ìtòṣe tó ń ṣe pẹ̀lú dúdú. Orí gbogbo bọ́n ṣe ń ṣe àwọn ọlọ́pàá yẹn, bọ́n ṣe ń ṣe náà. Wọ́n gba àwọn ọmọ ọ̀rẹ́ wa, most of them, àwọn ọmọ wọn ọkùnrin, orí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn ní New York.
Hello, Mary.
Anyway, mo ti follow ẹ, follow me back, ká lè sọ̀rọ̀, yes.
Okay, I will do that.
Mo ti Mo ti follow ẹ.
Àwọn ọmọ ẹ̀ kọ́.
Wọ́n wà ní ATL, wọ́n wà ní Atlanta.
Báwo ni business?
Wọ́n very well, everything is fine.
Yeah, we thank God.
Ó mọ̀ pé mi ti retire sí i.
We thank God.
Mo ti retire, so Switzerland mo wà ń sìn, yeah.
Okay, we thank God. Glory be to God.
Yeah, hallelujah.
Ọlọ́run ṣeun.
Àmín. So o follow me back, wá send
Ọ̀rọ̀ ọ̀rọ̀ Mohbad ló lè fi dá sí.
Ah, àwa tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Mohbad ní èpè tí wọ́n máa ń ṣẹ́ lórí platform lèmi ò ṣe for like 4 months nísìnyí, ìjẹ́ rí pé mo wá sí orí gbogbo TikTok.
Pè fún wa lónìí o, wọ́n ti pé pè fún wa lónìí o.
That's why bí mo ṣe gbé yín wọlé mà àbí because mo mọ̀ pé ẹ̀yin gangan ní foundation.
Ọlọ́run kì í dá sí ọkọ̀ ara. Ọkọ̀ ara máa ń lọ ní.
Àwa la bẹ̀rẹ̀ ìgbà tí Mohbad kú after 2 days.
Mo ti mọ̀ yín tipẹ́ good mother àti day one látọ̀dọ̀ AJ, látọ̀dọ̀ AJ.
Oh, really? Oh yes, exactly, látọ̀dọ̀ AJ.
Àmọ́ yín pa pa Nígbà tí mo ṣe gbé yín wọlé.
Torí ẹ̀ mi ò èpè yẹn ti pọ̀ jù.
Ẹ̀yin ìyá justice gangan lélẹ̀, ẹ̀yin ìyá Mohbad gangan lélẹ̀.
Because èmi, one thing about me, èmi ò kì í ṣépè. So tó bá ti ń sọ̀rọ̀ Wùmí, máa sọ pé Wùmí, for me, she's not guilty until proven guilty. Ìgbà tá a wà New York, mo máa ń wà lára àwọn tó máa ń lọ fún jury case, tá a máa ń lọ fún jury where so you cannot say someone is guilty until proven guilty. So mi ò sí nínú group anybody, either Baba Mohbad or Wunmi or anybody. No, I'm just a neutral person. Mi ò dẹ̀ kí n like máa ṣépè. Àjọkẹ́, she's my friend. Àti mo over 30 years. Ẹni tí mo ti mọ̀ voice ẹ̀ lásán tí mo gbọ́ yẹn, mo rò pé no, I think I know this voice. Mo lọ sórí page ẹ̀, mo rí àwọn picture ẹ̀, mo rò pé okay. So mo ń wo picture ẹ̀ lọ́wọ́ ni mo rí tó gbé mi sí tó put me up. Mo dey accept. Mo rò pé wẹ̀ jẹ́ kí n accept, kí n béèrè pé ṣé ọ̀rẹ́ mi tí mo mọ̀ lélẹ̀ àbí ẹlòmíì ni? So anyway, sórí bó ṣe ń ṣe yẹn tó kì í fẹ́ kán ṣépè lórí page ẹ̀, lórí platform ẹ̀,
Títí wọ́n máa ń ṣe láti lẹ̀ ní wọn.
Yeah, because èpè ò dá rárá o, èpè ò dá o. There is power in the tongue. Tá a bá ń sọ̀rọ̀, àmọ́ atẹ́gùn tó ń gbé ọ̀rọ̀ yẹn lọ. So bó ṣe ń ṣe yẹn tó kì í jẹ́ kán ṣépè yẹn is the best. Torí ẹ̀ mo ṣe wá síbẹ̀, mi ò kí ń lọ sórí page anybody mọ́. Láíláí láíláí, mi ò kí ń lọ sókè láíláí because èpè yẹn ti pọ̀ jù. Ẹ̀ ń jà, ẹ̀ mọ Mohbad, ẹ̀ mọ bàbá Mohbad, ẹ̀ mọ anybody. Even bàbá Mohbad gan, wọ́n ṣépè, òun gan òun báyàn jà. Èyí wá gbé ọ̀rọ̀ lọ́rọ̀, ẹ gbé sórí, ẹ bẹ̀rẹ̀ sí í ṣépè fún àwọn èèyàn, ẹ bẹ̀rẹ̀ sí í jà káàkiri. For what? Ẹ mọ bí tẹ́ ti lè pàdé lọ́la. Ẹ mọ, ok, irú àwọn tó ń ṣépè sí kọ́ ọmọ wọn á lọ pàdé kún fẹ́ má rí ara. Ṣé gbogbo èpè tó ń ṣe yẹn, ṣé wọ́n máa wò ó pé ó máa lọ sórí àwọn ọmọ àwọn méjèèjì? Ṣé yẹn da? Àwọn àgbàlagbà Tó dẹ̀ ń ṣe bí ọmọdé, àwọn ọmọdé gan, àwọn ọmọ wo ń ṣe gbórú nǹkan tí àwọn àgbàlagbà ń ṣe lórí justice for Mohbad. Torí ẹ̀ mo ṣe kúrò, mi ò kí ń fẹ́ mi ń sọ̀rọ̀ because àwọn ọmọ mi ò tiẹ̀ gbọ́dọ̀ rí mi pé mo ń ṣe gbórú nǹkan bẹ́ẹ̀.
Àbúrò yín dáadáa mọ̀. Mo mọ̀ yín dáadáa mọ̀.
So bó kì í ṣe ń ṣépè yẹn, ó ti da. Ẹ Àjọkẹ́, ṣé òun bá yàn jà ni? Torí mò ń gbọ́ tó ń sọ pé yàn kan ń sọ̀rọ̀.
Ẹ na Èmi gan wá surprise tí mo rí wọn tán.
Ọmọ nǹkan Do you know what happened, Mary?
Yeah, because Wọ́n
Lucifer ni wọ́n pè mí ní Lucifer, mi mọ̀ nǹkan tí mo ṣe o.
You see, I Can I talk about it, please?
Mute àmà ṣe ló trigger àwọn mute.
You know me, Mary. You know me for one thing. I love truth. You understand? And you know me that, no matter what, if I see someone on the right side, I will stand by that person. Regardless of any crowd or, I don't follow numbers. I always follow the truth. You understand?
Yes.
Now, sorry, tí bá come across, tí èèyàn bá sọ̀rọ̀, mo máa ń fẹ́ kí èèyàn wà truthful. You understand? I don't know my Papa Mohbad. I don't know Wunmi. I don't know any one of these people. But I want the best for our country. So understand? Ó mọ̀ pé ìgbà tá a wà l'Amẹ́ríkà náà, ṣe bí a wà l'Amẹ́ríkà, à ń rìn freely, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ́ Tá a bá dé Amẹ́ríkà ń sìn, inú wa máa ń dùn pé a wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
So bí a ṣe wà free l'Amẹ́ríkà, tínú wa máa ń dùn bẹ́ẹ̀, mo fẹ́ kó jẹ́ pé a máa wà free nínú ìlú wa yìí náà. Inú wa máa máa dùn.
Bẹ́ẹ̀ni, bó dẹ̀ ṣe kó ṣe rí náà nìyẹn.
You understand? Ohun tó ń kẹ́mi lára ń bẹ̀ gangan nìyẹn pé we need to change things. A ní láti ṣe dáadáa nínú ìlú yìí. You understand? A ní láti máa sá lọ sí abroad. Are you getting what I'm saying? Ìlú wa lélẹ́yìí, Ọlọ́run bless wa níbí báyìí náà.
Exactly, you're very right.
Thank God pé Ọlọ́run bá wa ṣe é pé ó ṣàwa náà ní citizen America. You understand? But ibi tó forí wa sọlẹ̀ sí yìí náà, à ń láti value ẹ̀. Are you getting what I'm saying? Mo máa ń fẹ́ kí wọ́n wà truthful in the sense that pé ó mọ kọ́kọ́ ẹ báyìí ló ṣe rí o, báyìí ló ṣe rí o. You don't need to support any one of them. Just say it the way it is. Tí wọ́n wá rí ibi tí èèyàn ti lè sọ the facts bó ṣe wà gangan, tí mo rí pé èèyàn fẹ́ cover up, èèyàn ò dẹ̀ fẹ́ kí lọ síwájú wà nínú ìlú yìí. That is my key kíní gangan. Mi ò àwọn èèyàn tó bá ti fẹ́ kí lè progress ìlú yìí gangan lèmi ń sọ̀rọ̀ nípa ẹ̀ o. Mi ò tẹ̀ sọ̀rọ̀ nípa, to be sincere with you, mi ò tẹ̀ wá sọ̀rọ̀ nípa bàbá Mohbad àbí Mohbad àbí ìyá Mohbad àbí kíníkan kíníkan. Tí bá sọ̀rọ̀ nípa wọn, mo kàn sọ my own point of view, but kí ni mo wà after gangan, kí ló ń dùn mí lẹ́mìí gangan is this country. Ṣé bí ìlú yìí ṣe máa máa lọ lélẹ́yìí? Ṣé bó a ṣe máa continue nínú ìlú yìí náà nìyí? You understand? Èmi pẹ̀lú ẹ̀ sìn, a ní opportunity láti wá sí Nàìjíríà ẹ láti a lè jáde lọ sí anywhere ibi tá a bá fẹ́ lọ all over the world. You understand? Wá sọ fún mi, Mary, ṣé gbogbo wa tá a wà l'Amẹ́ríkà yẹn, ṣáwọn yòókù wa náà ṣọ́ ní opportunity ta ní láti jáde kúrò bẹ́ẹ̀ yẹn? Ọmọ pé táwọn bá jáde, táwọn bá fi wá sílé, kò sí báwọn ṣe fẹ́ padà mọ́. They dare not to. Are you getting what I'm saying? Now, ìlú wa, kí ló lé wa kúrò nínú ìlú wa tó bá jẹ́ pé ìlú wa náà everything wà okay? If you want the best for the country, you understand what I'm saying? Speak the truth. You understand? Don't má fi síbì kan, just say it the way it is. You understand? Bí mo ṣe wà yìí, mi ò ní kí èèyàn tó ṣẹ̀ kó lọ sẹ́wọ̀n. Mi ò dẹ̀ ní èèyàn tó ṣẹ̀ gan tó bá fẹ́ pardon ẹ̀, ipe kó má pardon ẹ̀. All that belong to God Almighty. You understand what I'm saying? So kí wá rí i pé ìlú tá a wà, tá a wá bó ṣe máa da nínú ìlú, everything wò òkè, kí iná wà, kọ́nà da, kí gbogbo nǹkan máa lọ létòlétò, kí wá tún wá rà àwọn kan tó wá yọjú tí mo wá rí i pé àwọn eléyìí tún wọ́n tún fẹ́ máa ba nǹkan jẹ́ nínú ìlú yìí, àwọn eléyìí ò fẹ́ set good example. Ah, ìyẹn ló máa ń mẹ́pẹ̀ wá lọ́dọ̀ ti tèmi o. Understand? Ẹ má jẹ́ kó lè bàjẹ́ jù báyìí lọ. You understand what I'm saying? Let us just say it the way it is. You understand? For the good, kí ìlú yìí kó lè grow, kí ìlú yìí kó lè dáa.
You understand? Ẹ wo gbogbo ọ̀nà wa bó ṣe rí, ẹ wo gbogbo everything wa bó ṣe rí. Kò make any sense, kò make sense. We want the best for the country and let us get the best for this country. It is not all about Baba Mohbad. It is not all about Elegushi. It is not all about Wunmi. It is not that. We are talking about our country. Ah, níbòmí jùlọ ìlú ta níyì, àwa tẹ̀ sí níbòmí ẹ. Ọlọ́run fi America bless wa, but mi ò kí ń rò bẹ́ẹ̀. You understand? Bí ṣe máa rò ni pé ilé mi leléyìí, ìlú mi leléyìí. I want the best for my country. You understand? Nítorí àwọn mẹ̀kúnnù wà ní ìlú yìí tó jẹ́ pé wọn ò ní opportunity tá a ní. You understand what I'm saying? Àwọn tó tẹ̀ tún wá ní opportunity gan, àmì fẹ́ kí nǹkan tún wá dẹrùn fún wọn, kì í ṣe pé kí gbogbo ẹ̀ máa nira, kí gbogbo ẹ̀ máa le kókókó.
Ẹ ṣórí, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣórí nílùú yìí náà, gbogbo wa náà la ní láti tún ṣe, kì í ṣe àwọn gọ́ọ̀mẹ̀ntì nìkan. Ṣó yẹ nǹkan ti bàjẹ́ gan, but we pray
fún ẹ, gbogbo wa la ní láti tún ṣe, á dá fún ẹ.
Okay, look at America. America will say God bless America. America ò ní ṣépè fún America, but Nigerians, wọ́n máa ṣépè fún ìlú wọn. Wọ́n máa ní àìlú òṣì, ìlú tí ò dáa, all those kind of things. Àwa náà, àwa yìí náà là ń cause gbogbo wàhálà tó wà ní Nàìjíríà yìí. Àwa yìí náà la dẹ̀ ní láti tún ṣe.
Á dá fún ẹ.
Àwa o àti àdúrà, because there is no place like home o. Ṣe wo gbogbo years yàn lò lamẹ́ríkà, at the end of the day, èèyàn á tún wá sí Nàìjíríà. Tó bá tún wá sí Nàìjíríà, wàá tún padà lọ ni, because tó bá máa fi lo 10 years Nàìjíríà, wà kò lè dàbí, because wọ́n ti nǹkan ti bàjẹ́. Wàá rí bó ṣe ń drive. Driving alone is killing this country. Ṣé mo àwọn tó ń drive, wọ́n á ti mọtí, ìyá mọtí, ó máa gbé mọ́tò, ó máa drive. Ó mọ̀ pé yàn, a lot of things is happening, but we just need to, àwa náà la ní láti ṣe with prayers and all that, I believe. But ìyẹn ò yẹ kí ó máa fàjà èèyàn méjì. Ẹni tí ò bá mọ̀, tó bá explain fún ẹni tí ò bá ti accept, wàá kó rọra fẹ́ ẹni yẹn sílẹ̀ ni. Later ẹni yẹn máa, kò yẹ kó fa wàhálà. Kò ṣọmọ ìtì justice for Mohbad yìí gan, wàhálà tó ti fà fún ẹlòmíì. Ẹlòmíì, wọ́n ti lé kúrò nílé ọkọ ẹ̀ o. Ah, ẹlòmíì, ọkọ ẹ̀ ti fi sílẹ̀. So many things ti ṣẹlẹ̀. Oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀ níbẹ̀. Ah, ẹlòmíì, wọ́n á tún date ara wọn lórí platform, wọ́n á tún máa sọ̀rọ̀ ara wọn, so many dirty things tẹ́ pé àwọn ọmọ èèyàn gan gbọ́dọ̀ máa rí kíyàn máa ṣe, kíyàn wà bẹ́ẹ̀. Èmi gan sìn, torí àwọn ọmọ mi ò sí lórí TikTok ní. Tó bá wà lórí TikTok, wọ́n máa ń jọ́kòó tọ̀rẹ́ wọn sọ fún wọn pọ́n rí mi lórí TikTok, àbí láti sọ fún mi pé, "Mom, what are you doing there? No, you don't."
Ọ̀tọ̀ ni àwọn ọmọ yẹn bó ṣe máa ń sọ nìyẹn bí èrè wá ní you do what you need them for? What you need them for?
Yeah.
What you need them for?
What are you doing there, Mom? Wow, TikTok. Ah, ẹ tó ṣe TikTok, ẹ tó dá TikTok sílẹ̀ tó sọ pé òun ṣe fún àwọn stable mind.
Wàá wá gbọ́, you have time. Tó bá máa ṣẹlẹ̀ sí wọn, kó ṣẹlẹ̀ sí wọn. You don't care about that. You wá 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 ìlú tàwa náà lélẹ́yìí. We want the best. You understand? Ah, sad, ó sad.
Ọlọ́run ṣe Ọlọ́run Àjọṣe gbogbo wa náà la ní láti ṣe é kó dáa. Kì í ṣe
Nǹkan tó sọ yẹn, ó sọ correct o. Ìgbà a ní ìgbà tí mo ṣẹ̀ dé, tí bá gbọ́ tó bá ń sọ̀rọ̀ nílùú yìí, wàá máa gbọ́ ìlú yìí ò lè dá mọ́. Ah, kí ni ẹ máa dùn mí? Máa sọ pé ẹ yé sọ bẹ́ẹ̀, ẹ yé sọ bẹ́ẹ̀, why are you saying this? Ìlú tí mi ń ṣàdúrà fún, tí mo ti máa ṣàdúrà pé Ọlọ́run ẹ jọ̀ọ́, ìlú wa yẹ bá wa tún ṣe, ẹ jẹ́ kí gbogbo ẹ lọ dáadáa, ẹ jẹ́ kí everybody wọ òkè.
Mummy Àjọkẹ́, ìpínlẹ̀ Àjọkẹ́, Ṣùgbọ́n mi mà, inú mi dùn gan lálẹ́ ni pé tí mo ṣe dé lẹ́ẹ̀kan yẹn, tí mo sọ fún yín pé mummy má ṣe pé mọ̀ tẹ̀lé wa gbà yẹn, ẹ̀yin pé mummy, ẹ̀yin pé tó wáyé pé èyí tó wá bínú báyẹn, ó yẹ yín, ẹ mọ̀ pé ní mi sọ̀rọ̀ ẹ̀yin báyìí.
Ẹ́. Ah, wọ́n á kọ̀ tẹ̀ máa gbọ́ oríṣiríṣi lẹ́nu wọn. Ìlú wo ni ìlú kíní kan wo ni ẹ ṣe ń ṣàdúrà fún? Ìlú wo lẹ ń ṣàdúrà fún? Kò lè dá mọ́, ẹ jẹ́ kí gbogbo ẹ wọ́, gbogbo ẹ ti bàjẹ́ mọ́nà. Ẹ lè máa continue báyìí. If you continue this way, bẹ́ẹ̀ yẹn kọ́ lẹ ṣe máa ṣe, bẹ́ẹ̀ yẹn kọ́.
Ah, àwọn ẹ báyìí bẹ́ẹ̀ ló ṣe ń ṣe o, ẹ jẹ́ káwọn máa ṣe lọ bẹ́ẹ̀, kí gbogbo ẹ fọ́ lójú, kí gbogbo ẹ, ah. May God help us, no. May God help us, no. May God help us o. Ọlọ́run ló máa help wa o. Kí ló dé tó jẹ́ pé a máa wà, a máa tún máa wo bá ṣe fẹ́ sáré gbé báàgì tá a máa lọ sí Amẹ́ríkà? You understand what I'm saying? Because America ló wà much more comfortable ju bíbá yìí lọ.
No, jẹ́ n sọ fún ẹ o. Let me tell you something. America gan worse to Nigeria lọ. To be honest, it's just that àṣírí kọ̀ bò bẹ́ẹ̀ ni o.
Àṣírí bò.
Crime tó wà ní America, gbogbo nǹkan tó ń ṣe Nàìjíríà, America náà ti kọ́ o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní
Queen Mother, nǹkan tí mo sọ nìyẹn nípa music, àwọn musician, pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní music industry wọn ní Nàìjíríà.
Yeah, America, yeah, ó dẹ̀ worse gan l'America.
I think this morning and Mummy Queen Mother, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ tí nípa nǹkan tí ó fi fa conflict lẹ́nu few minutes is about when we are talking about petition and when Baba Mohbad mentioned names on petition and they wrote a petition to Baba Mohbad to come to submit himself at police station, and then someone said, but he's still going to police station to go and sign. And that is why your friend Mommy Ajoke said, is it a right thing?
No. That's not where it's coming from.
But I'm not talking to you, please.
That's not the argument. That was not the reason why she caused.
I'm not talking to you. Listen. That is why Mommy Ajoke was saying that is it right for a man that lost a son, a glorious son, to write petition on and to continue to come and sign on every week? And the lady said that means that there's a more to it. She understand, ma? That the lady said that means that there is more to it. And Mommy Ajoke said, what kind of more? It's only, is it a crime for someone mention a petition that his son wrote before he died? Pé ṣé ẹ̀ṣẹ̀ wà nù ẹ̀? Ṣé mọ̀? And the way you see, the way we talk, our voice, the way the tone of our voice ńgbà míì, ó máa ń, and bí àwọn ẹlòmíì ṣe máa ń sọ bíi pé police station is the heaven of everybody in Nigeria, because tẹ bá wà níbí sí, wọn máa ní go to Panti, go and report, go to Zone 2, go and report, go to Lágbájá. Máa wá wò pé what do you iṣẹ́ rí, ṣé irú ìlú yẹn lè work nígbà tẹ́ pé àwọn
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, kò sẹ́ni tó wà sure pé lóòótọ́ bí àwọn write petition against Mr. Loba, bóyá wọ́n máa lọ sí.
Ṣèbí nǹkan tó fi lọ sí ọ̀rẹ́ police station.
Ṣé Mr. Loba gangan sọ fúnra rẹ̀ pé òun máa lọ sí Pàǹtí láti lọ sign every
Wọ́n ní kó máa wá, ẹyọ kan ti dúró fún wọn.
You see, let me tell you something, a lot of things ló ń ṣẹlẹ̀ tẹ́ pé àwọn tó ń wà lórí platform gan wọn ò mọ̀. Irọ́ ti pọ̀ jù. Ọ̀tọ̀ ní nǹkan tó máa ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní nǹkan tó máa gbé síta tó máa sọ. Ṣé you understand what I'm saying?
Bàbá òun sọ pé
Àfi tí ẹ bá gbọ́ lẹ́nu bàbá Mohbad.
Ó sọ jáde.
Agbọ́ lẹ́nu wọn gangan, agbọ́ lẹ́nu wọn gangan. Àwọn náà sọ pé wọ́n ní káwọn wá.
Ó sọ náà.
Ẹnu wọn
Ok, pé ó máa lọ sí, ó máa lọ Pàǹtí lọ sign. Ṣé pé ó máa lọ sí Pàǹtí lọ sign?
Queen Mother, wọ́n ní kó máa wá wọ́n ní kó máa wá sign.
Wọ́n sọ pé wọ́n sọ pé kó máa
Ẹ bóyá ṣe mọ̀, èmi ò àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ tó ń fi sọ pé kán lọ sign.
Queen's mother, Queen's mother, ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Eh? This is what happened. Eh? This is what happened. When Baba Mohbad came out and said that there was a petition that his son wrote when his son was alive. You understand?
Yes.
That he made mention of Elegushi on that petition.
Some names, some names, má dárúkọ, má dárúkọ, some names.
Okay, he made some names.
Yeah, mo mọ̀ nípa petition yìí, mo ti kà á rí, mo ti gbọ́ nípa ẹ̀, yeah.
Okay, thank you. Okay. Now that That was the reason why. And when this man heard about that, he wrote a petition. You understand, concerning that statement. You understand that okay, ọlọ́pàá ẹni báyìí, mo gbọ́ orúkọ mi lẹ́nu ẹni báyìí. You understand? Now, wọ́n wá ní pé kí bàbá Mohbad kó lọ wá surety wá, kò lè kúrò ní station yẹn until tó bá mú Surety má tẹ̀ gbọ́, jẹ́ kí n kàn fi dẹ́ wípé kò lè mú kí ló ti ń pè, kò lè kúrò ń bẹ̀ until tó bá mú surety wá.
Really? Ìgbà wo lè ṣẹlẹ̀?
You understand? So they waited for surety or arrange fún surety. Then now wọ́n wá jẹ́ kí bàbá Mohbad máa lọ nítorí surety ló tàbí ló ló tó fún kó tó fi kúrò ń bẹ̀. You understand? Now, nǹkan tí Àbàtì wá sọ ni pé kí ló dé tó fi jẹ́ pé tó bá jẹ́ wípé ọlọ́pàá ò rí pé ó ṣẹ̀, you understand, kí ló dé tí ọlọ́pàá fi sọ pé kó lọ wá surety wá? Kí ló dé tó jẹ́ pé wọ́n tún wá ní kí bàbá Mohbad, lẹ́yìn ìgbà tó jẹ́ pé surety ló star ló dúró fún, kí ló dé tó tún wá jẹ́ wípé bàbá Mohbad ni ó máa ó ń lọ, ó láti máa wá ní every week láti máa wá sign, you understand, máa wá report rẹ̀, láti máa show face, you understand, pé ó láti jẹ́ pé ó ti guilty of something. You understand what I'm saying? Ibẹ̀ ni mo ti wá ń tà láti ṣàlàyé fún Àbàtì pé it is not necessary kó guilty of something, you understand? Èyí ò mean kó guilty or ó wà guilty of anything. Are you getting what I'm saying? Mo ní both side, mo ní nǹkan tó ṣẹlẹ̀ ní both side ni pé mo understand ẹni tí ó gbé petition tó lọ sọ fún àwọn ọlọ́pàá pé ẹni báyìí ó sọ orúkọ mi o. Ẹ́ mo dẹ̀ understand bàbá Mohbad náà tó ní pé, ah, ibi báyìí ni mo ti rí orúkọ yẹn o, ni mo ṣe dárúkọ yẹn o. Mo ní both of them, ẹ́ gbogbo àwọn méjèèjì wọ́n ṣe lọ bá ọlọ́pàá, wọ́n fẹ́ yanjú ọ̀rọ̀ ni. But ìgbà tí òun tún máa wá sọ̀rọ̀, ó ní tó bá jẹ́ pé bàbá Mohbad ẹ bó ṣe ń ṣe yẹn, ẹ ipe ó lè lọ sí ẹ̀wọ̀n, you understand, ipe ó lè lọ sẹ́wọ̀n pé because the defamation of character, ipe gbogbo nǹkan tó sọ yẹn ó ti ṣe kinní against law, ó yẹ yọ máa gbé sẹ́wọ̀n by the time tó bá máa fi ṣe ọ̀gbẹ́ni yìí. Don't say that. Ọmọ èèyàn kú, eléyìí tó ń sọ yóò make sense. Ọmọ èèyàn kú, ẹni tó nǹkan ẹ̀ sọnù, ìwákùwà ló máa wá nǹkan ẹ̀. Are you getting what I'm saying? Bó ṣe ń sọ pé èyí ló pé ó mention orúkọ, kò tí mẹ́ẹ̀lẹ́ ẹni yẹn pé ìwọ lágbájá báyìí o, ìwọ gangan ló pa mí lọ́mọ gangan o, kó máa sí ìwọ lágbájá báyìí ló pa mí lọ́mọ, kò tí ì mẹ́ẹ̀lẹ́ bẹ́ẹ̀. Mo ṣe ṣe lè jáde nísìnyí nìyẹn. Èmi kàn round up fún Àbàtì pé, you know what, you don't say what you are saying ni pé ó máa lọ sẹ́wọ̀n. Ah, kí ni ẹ dùn mí pé ẹni tọ́mọ ẹ̀ kú, báwo ló ṣe máa máa àtàṣe mọ́ pé ó máa lọ sẹ́wọ̀n? Kí la gbé, kí la jù ú pọ̀ tó bá ń sọ ni.
Ẹ má Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ok, ní sùúrù, jẹ́ kí n sọ fún, jẹ́ kí n sọ kankan sórí
Kì í sọ̀rọ̀ ọlọ́pàá Kí n ṣe má máa mute mi now.
petition Petition yẹn, petition tí Mohbad kọ yẹn, ṣé ìwọ kà dáadáa?
Ó ní lọ́wọ́.
Ó ní lọ́wọ́.
Mo get ẹ̀ lórí yes, mo get ẹ̀.
Tó dẹ̀ understand, ó understand gbogbo bí petition yẹn ṣe bó ṣe kọ.
Mo get ẹ̀. Ok, ṣé kí mo lè sọ fún ẹ?
According to máa gbọ́, according to nǹkan tí èmi gbọ́, wọ́n sọ pé àwọn boys yẹn tó bá accuse wọn pé kí ló dé tó ṣe ń attack mi, tó ṣe ń attack mi, wọ́n ní wọ́n máa sọ pé ẹ àwọn Elégùṣì làwọn ṣòmọ́ wá kọ̀ dárúkọ bọ̀bọ́ yẹn pé ibẹ̀ làwọn ti wá. Mi ò rò pé because now ó mọ̀ ó gbọ́ Amẹ́ríkà now, mi ìdẹ̀mọ̀ bí ó ti lọ jury case bí máa gbọ́, but because àwọn Nàìjíríà wọ́n máa ń like wọ́n drop names.
Mother.
Ṣé òun gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Ẹlòmíì, ọlọ́pàá lè mú lójú títì báyà ní à, "Do you know me? Don't you know that so so person is my uncle?" Ìyẹn ò míì pé ẹni yẹn ló fa ẹni yẹn sí ojú títì o. Ṣó yẹ nǹkan tí mi mo wà neutral o, Èmi ò side anybody o.
Mo understand nǹkan tó ń sọ.
Kò sí ètò kàn mí pẹ̀lú àti Mr.
Ìyẹn lèmi náà ṣe sọ wípé máa gbọ́ ìyẹn lèmi náà ṣe ìyẹn lèmi náà ṣe sọ wípé Queen's mother, ìyẹn lèmi náà ṣe sọ nǹkan kan pé both sides ní right láti lọ bọ́lọ́pàá, you understand pé nǹkan tèmi náà ṣe sọ bẹ́ẹ̀ nìyẹn pé
Lọ́ba àti Wùnmí o àti Saheed o, mi ò side anybody, mi ò wá anybody. Nǹkan tẹ̀mí kàn sọ ni pé Ẹ ó yé mi. Then ó wá mọ̀ nǹkan ní sùúrù. Máa gbọ́ nǹkan, alájà, máa gbọ́ nǹkan sórí ìgbà tí wọ́n lọ sí police station yẹn, ìyẹn Mr. Lọ́ba, ó ní good lawyer. So tó bá cheat máa yẹn, àwọn lawyer yẹn máa stand on their ground pé wọn ò ní right láti ṣe nǹkan tí wọ́n tán ṣe. So òun ni mo fi sọ pé àwọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, so kíyàn rọra wà neutral, kíyàn má sọ ọ̀rọ̀ jù, because ẹ̀yin lọ̀rọ̀ ó dẹ̀ ti wà nù atẹ́gùn. Gbogbo nǹkan tá à ń sọ yìí, àwọn ẹlòmíì lè máa record ẹ̀. Ṣé ó ti yẹ?
Of course now.
Mr. Lọ́ba ní good lawyer. Àwọn kì í tiẹ̀ ṣe lawyer kan, two lawyers, strong SAN wà nínú wọn. So wọ́n bá treat máa yẹn láì dáa, àwọn lawyers yẹn wọ́n máa stand, wọ́n dẹ̀ máa sọ pé no, pé it is not right. So ìyẹn ò mọ nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, so kíyàn rọra fi ibẹ̀ yẹn sílẹ̀.
Ó ní mo ṣe sọ fún àbàtì pé má sọ pé ó máa lọ sí jail, má sọ pé ó máa lọ sí jail, má sọ that.
Ẹ Àbàtì kò sọ̀rọ̀ mo rò pé
Mi ò sọ fún yín pé máa
Ọmọ èèyàn kú, ó ló máa lọ sí jail.
Àbàtì bó ṣe yẹ kábàtì ṣe sọ
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ kò
Ẹ ṣe má máa bí tì mí kò láìpẹ́ ẹ stop.
Àbàtì Àbàtì kò wá diplomatic pẹ̀lú ẹ̀ ni wọ́n ní pẹ̀lẹ́ lákọ ó Àbàtì kò wá diplomatic pẹ̀lú tí kò ju ọ̀rọ̀ sílẹ̀ gbà ó ní tí ó ti yẹ kó ẹ because ìyẹn ọmọ kan tó ṣẹlẹ̀.
Me now. Ah, see.
Kì í ṣe gbogbo tó bá ní kí èèyàn máa wá sign ní pépà ní police station ni èèyàn máa lọ sí ẹ̀wọ̀n náà. Kì í ṣe
Queen Mother, nǹkan tí Àbàtì sọ, ẹ jẹ́ n sọ nǹkan tí Àbàtì sọ, kò relate ẹ̀ mọ́ kíní petition. Nǹkan tí Àbàtì sọ nípa result, ó ní tí daddy Mohbad bá tí àwọn legal team bá gbé result Mohbad jáde, tó bá gbà pé wọn kò sí stabbing, kò sí blood, kò sí cut, pé ṣé àmọ́ pé daddy Mohbad máa go down for it. That is what trigger me.
Ẹ bọ́ mi ò rò pé Mr. Lọ́ba sọ pé ó ṣó sọ pé wọ́n stab ni.
Ẹ dúró mọ́ mi, ẹ dúró mọ́, ẹ dúró mọ́.
Àwọn èèyàn àwọn
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo sọ.
No, let me talk.
tiktokers ló ń sọ rubbish tó ń sọ o.
Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo sọ.
Mi rò pé máa yẹn sanwó ẹ̀ o.
Ẹ kí n sọ.
No, Àbàtì Àbàtì sọ pé no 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 Bàbá Mohbad sọ yìí pé àwọn bàbá Mohbad sọ yìí pé àwọn rí blood, àwọn rí blood.
Ẹ má ẹ má sọ̀rọ̀ fún mi. Ẹ kí n sọ̀rọ̀ fúnra mi. No, no, no. Ẹ fún mi ní chance kí n sọ̀rọ̀ mi. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tèmi o. Mummy Yétì, ẹ kí n sọ̀rọ̀ mi.
Bàbá Mohbad sọ pé àwọn rí blood. No, bàbá Mohbad sọ pé àwọn rí blood. Òun wá sọ pé
Ẹ stop now. Máa drop, màá lọ o.
that statement tí bàbá Mohbad sọ
Ní sùúrù, jẹ́ kí alájà, ní sùúrù, jẹ́ kí Àbàtì sọ̀rọ̀. Nǹkan tí mo kàn mọ̀ ni pé ṣe rí
Ẹ kí n sọ̀rọ̀ now.
Because ṣẹ́rí nǹkan tábàtì sọ
Ẹ jẹ́ kábàtì sọ̀rọ̀.
Ẹ kí n sọ̀rọ̀ tó wà lẹ́nu mi.
Sọ̀rọ̀.
Ah, mo ní pé tí bàbá bá lọ ṣe autopsy result tó ń lọ, mo ní pé due to allegation tó ń lọ lórí íńtánẹ́ẹ̀tì ń sìn lórí ikú nǹkan tó pa Mohbad, tó ń destroy, tó fún àwọn citizen concern pé wà bóyá ìkankan tó ṣe Mohbad lè. Mo ní pé tó bá wà lọ ṣe private autopsy wọ́n sì tó dẹ̀ wá rí wípé nǹkan gbogbo tí èmi tí bàbá sọ pé òun ti rí pool of blood, wípé kò sí ń bẹ̀. Wọ́n pé, do you know that these are just false accusations tó wà out there, and if this information are not truthful out there, baba might go down for it. That was what I said. Ó dẹ̀ bí gbogbo wọn ní, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń bá mi jà.
Ẹ Àbàtì, ó ṣáà ti wọn náà ti wà lórí ọ̀rọ̀ case tipẹ́.
Apá said something too wrong.
Ó mọ̀ pé ìgbà míì tí àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ pé tí wọ́n bá sọ báyìí, bí ó ṣe ń yé individual ó yàtọ̀, bọ́rọ̀ ṣe máa ń yéra wa ó yàtọ̀. Ẹlòmíì á gbà sódì. Torí ẹ̀ ní èèyàn láti wà diplomatic pẹ̀lú àwọn èèyàn. Tí èèyàn bá ti ń bá èèyàn ẹyọ kan méjì sọ̀rọ̀, bí eléyìí ṣe máa gba ọ̀rọ̀ yẹn ó yàtọ̀ sí bí ẹlòmíì ṣe máa gbà. So èèyàn láti wà diplomatic so that wọn ò ní get yàn wrong. Nǹkan tèmi kàn mọ̀ ni pé wọn ò lè cheat Mr. Lọ́ba because ó ní àwọn good lawyers. So tó bá ṣe anything tó wrong, àwọn lawyer yẹn, kí ni wọ́n gba lawyer fún now? You understand what I'm saying? Ó ní competent lawyers now, so kò wọn ò lè cheat ẹ̀. So tó bá ní kó máa wá sí police station, kó máa lọ sign every day, wọ́n ní reason wọn. Kó tó ṣe anything, wọ́n máa ṣìwé náà, wọ́n máa wò ó pé is it according to law that he should be coming to the police station to sign?
Wọn ò lè ṣe wrong thing fún wọn, ò lè cheat ẹ̀. Àwọn ó dẹ̀ láwọn èèyàn tó pọ̀ lẹ́yìn ẹ̀. I mean, ó láwọn legal team náà tí ó wà lórí TikTok. Àwọn lawyers wà nínú wọn, àwọn SAN wà nínú wọn, to be honest. So wọn lè ṣe anything wrong fún bí àwọn nǹkan tí àbàtì kọ̀ sọ lè ó kọ̀ lẹ́lòmíì kọ̀ take wrong. Torí ẹ̀ mo sọ pé èèyàn láti wà very careful pẹ̀lú àwọn ọ̀rọ̀. Ẹ wo àwọn tó ti lọ jail, tó ti lọ sí prison torí àwọn ọ̀rọ̀, torí ọ̀rọ̀ justice for Mohbad. Àwọn èèyàn lé owó, wọ́n make owó, ẹlòmíì lọ sí prison. Does that make sense? It doesn't make sense. Ibi táwọn ẹlòmíì ti ń struggle, tó máa lọ Àbújá, tó máa lọ gba contract, tó ń make owó, ẹlòmíì dẹ̀ ń sọ̀rọ̀, ó dẹ̀ fi ń lọ sí prison. Eh, must you talk? So mo máa ń wo àwọn tó ń mú, gbogbo àwọn tó ń mú yẹn, tó ń mú, tó ń wọ́n mú lọ sí prison yẹn. I mean, kò make sense now. Àwọn young guys tó yẹ kó máa struggle, kó máa ṣiṣẹ́, kó máa make owó, ẹ̀ wá lọ sí prison torí ọ̀rọ̀ lọ́rọ̀. Ẹ̀ waste like 6 months, 3 months. 3 months is a lot of time tí wọ́n waste nínú life ẹ̀. Èèyàn lè gain ẹ̀ padà mọ́ náà. So torí ẹ̀ ní láti wà very careful pẹ̀lú nǹkan tí wọ́n sọ, because àwọn ẹlòmíì èèyàn máa sọ̀rọ̀ míì báyìí, wọ́n máa àwọn ọmọ mi, àwọn ọmọ èèyàn míì, àwọn ọmọ wa gan ò sí lórí TikTok o. To be honest, wọn ò sí lórí ẹ o. Àwọn ọmọ tó decent ò sí lórí TikTok. Àwọn ọmọ kéékèèké yẹn, to be honest with you, wọn ò sí lórí ẹ, wọn ò ní. Exactly. Free time mi lèmi máa ń wá síbí láti wá.
Àwọn àyà retire.
Àpótí ìta mo kàn enjoy life mi káàkiri ní tèmi wò ní jẹ́ ṣe bẹ́ẹ̀. Ah, èmi ti retire o. Ẹ má máa jà, ẹ má jà o, àbàtì má bínú o, alájà. Hey, my darling friend, my lost friend over 30.
Mo bẹ́ Anybody jà, mo ti ń sọ fún ẹ, calm down, ẹ calm down, kò tó.
Ìwọ ni kò calm down, don't tell me that. Mary, ó ti gbàgbé àti Gloria àti Glo.
Yeah, mo rántí wọn, mo send message wọn lọ.
Oh God, jẹ́ kọ́lọ̀ ṣàánú wọn jẹ́. Mi ò kàn like that statement pé he will go down. Go down for what? Yeah. Kí la sọ, kí la sọ gan? You understand? Ah, mo understand the both sides ni mo understand. Nítorí kò sẹ́ni tó fẹ́, you understand? But the truth is the truth. Ká bá ròótọ́ ká sọ, bàbá dẹ̀ ní tọ́ sọ kára kára, keep quiet. Kí ọ̀rá máa wò ó tiẹ̀. You understand? Instead for me to lie, máa ra máa wò ó ti tèmi. Ẹgbẹ́ wẹ̀ gbogbo ẹ̀ á dá. Tí ẹ bá bí mi lọ bí mi bọ̀, máa kàn máa ní gbogbo ẹ̀ á dá ní point nìyẹn. Because mi ò fẹ́ sọ òótọ́ nìyẹn. You understand? Mo wò ó pé mo ọgọ mi ò ní láti sọ kankan, màá kàn máa ní ó máa da, ó máa da náà ni, ó máa da, ó máa da náà ni. But ní situation
Àdúrà àdúrà ṣé orí àdúrà tó yẹ kí gbogbo àwa Nigerians ká máa gbà ń sìn ni pé Trump ò gbọdọ̀ wọlé o.
Èwo ló wá yẹ kó tiẹ̀ wọlé ná?
Ah, Trump ò gbọdọ̀ wọlé. Tí Trump bá wọlé, lọ́rọ̀ fipò tó yẹ kó ń jápa lọ sí Amẹ́ríkà kó yí life wọn lọ better, wọn ò ní lè lọ.
Ṣé wọ́n lòun àlá wọn? Ṣé wọ́n lòun àlá wọn?
No, ó ní mass deportation ló máa ṣe. Ó ní 800,000 people ló máa deport, gbogbo àwọn kókóyè yẹn, gbogbo wọn, gbogbo àwọn Arab yẹn, gbogbo wọn ló máa deport wọn.
Ó dà kó ti change mind ẹ̀. Ìgbà tó wà bẹ́ẹ̀ ló sọ gbogbo wọ̀nyí, ó dà kó ti change mind ẹ̀ again.
No, ẹ̀ṣẹ̀ sùsàn yẹn ni ọmọ yẹn ṣe ó yẹ kó jẹ́ president America. Ó fẹ́, you see what Trump is trying to do is to take America back to the 80s, 70s nígbà slavery. Òun ló fi sọ pé America will be great again. Of course America is great. So what greatness you want for America? Ó fẹ́ wọn lọ sí, yeah.
Queen Mother, ẹni tí Trump bá wọlé, àwọn tó fẹ́ jápa wá sí Amẹ́ríkà, wọn ò ní lè jápa. Àwọn ta ló fẹ́ jápa fún wa?
Àwọn tó ń fi pé America is the best for wọn. Àwọn ẹlòmíì máa lọ America now tí life wọn máa better now.
Why can't they stay in their country?
Ah, okay, now let me tell you something, okay? Àwọn ẹlòmíì, wọn ò ní nǹkan kan tán lè ṣe bíbá yìí.
Níbo?
Ṣé ní Nàìjíríà wọ́n lè ṣe ní Nàìjíríà.
Ẹ dàgbẹ́ sọ pé Nàìjíríà máa work, ó yẹ ká lè wà.
Oh, no, Nàìjíríà máa work tá a bá pray, tí gbogbo abádẹ́ lè ṣe é ló dàbọ̀ yín ò ní pé ẹni tó bá fẹ́ travel, kì í sọ pé kó dúró sí Nàìjíríà. Ẹni tó bá fẹ́ travel, oníkàlùkù ní nǹkan tó fẹ́. Tó bá fẹ́ travel, ó lè lọ. Tọmọ mi gan bá lóun fẹ́, òkè òun fẹ́ lọ sí Afghanistan, òun fẹ́ lọ máa gbé bẹ́ẹ̀, well, máa fàdúrà ràn lọ́wọ́ ni. Choice ẹ̀ ni. Gbogbo wa la ní choice wa. A lè force yàn pé dandan láti dúró sí Nàìjíríà. Ẹni tó bá fẹ́ kúrò Nàìjíríà, kó kúrò, because àwọn tó ń lọ, tó ń jápa gan, tó bá kọ́ débẹ̀, wọ́n máa ń sunkún ni, wọ́n máa ń regret ni pé ah, especially àwọn tó ti dàgbà. Nígbà táwa kúrò ní Nàìjíríà, tá travel, we were like, I was 19 when I left Nigeria, you understand? Ìgbà yẹn, èèyàn lè ṣiṣẹ́, èèyàn lè ṣe gbogbo ẹ̀, but ẹni tó bá fi àgbára lọ sí ìlú òyìnbó ń sìn, ó máa lọ jìyà ni.
Kò tiẹ̀ sí
So o ní láti sọ fún ọ, ṣé èèyàn máa lóun fẹ́ travel sí, màá ní kẹ́ni ẹ máa lọ, ó máa ní mò ó ní á ní ìtara ni pé ṣèbémi gbèlú
Ó máa lọ fẹ́ kí bá progress òun ò fẹ́ kí
So àdúrà ni wọ́n máa fi ràn wọ́n lọ́wọ́ pé God bless you, I wish you all the best. Ó tán. Ẹlòmíà dẹ̀ débẹ̀, á make ẹ̀, á tún help àwọn family ẹ̀, wọ́n á tún make ẹ̀, á tún gbé àwọn family ẹ̀ míì dìde. Ṣùgbọ́n tí Trump bá wọ bẹ̀, irú yẹn ò lè ṣẹlẹ̀. Trump is a devil. I'm sorry to say, is a Lucifer. Kì í ṣèyàn tó dáa, kó tiẹ̀ lè wọlé náà.
I'm sorry to say, it's a criminal.
Títí wọn kọ́ predict pé obìnrin ló máa jẹ the next kìíní.
Of course, even America need a female president right now. You know why? Because America is a great country. America ni wọ́n máa ń set pace ni. America is a pace setter. So kí obìnrin náà kó débẹ̀, kó jẹ́ ká rí bó ṣe máa ṣe, wọ́n dẹ̀ máa ṣe dáadáa.
Nǹkan tí Joe Biden fẹ́ ṣe tẹ́lẹ̀ is that nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ lé second time, kó kàn lu one year, kó lè hand over fún Kamala But because of health wise àwọn ni, if not so, Biden máa wọlé second time, á kàn hand over ni, because wọ́n fẹ́ jẹ́ history yẹn wà àti history will
Kamala. Biden ti weak. No, Biden ti weak.
Now, Biden ti drop, ó lóun ò fẹ́ padà mọ́.
Ó weak gan. No, kò lọ mọ́, kò lọ second time mọ́. Yeah, ó ti give up.
Ẹ̀yin náà lè máa vote, ẹ̀yin náà lè máa campaign, and the way you said it, ẹ bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ ńsìn, ẹ bá máa campaign ni. Ẹ wo nǹkan táwa náà ṣe fún ti Labour ní UK, wà á campaign ni, because a ti rí pé àwọn tó jájòjì, àjòjì tó àjòjì dẹ̀ fẹ́ máa hùwà ìkà fún àjòjì ẹgbẹ́ wọn. Àwọn tó jóyìnbó, wọn tighten ṣe mo immigration kínní wa. Ẹ̀yin tẹ́ wá jájòjì tó jẹ́ pé bàbá ńlá bàbá ńlá yín gan, refugee ló fi gbé yín wọnú ìlú yìí. Ẹ wá dé orí ẹ̀, àyìn Asia yẹn ni o, ẹ wá ń lé fáwọn àwọn dúdú ṣàròkàn máa wọlé ibi tí gbogbo wọn, àwọn òyìnbó náà kọ̀yìn sí wọn náà, and the percentage is even high. Wọn ò rírú ẹ̀ rí. The same thing ni àwọn ẹ̀yin náà máa campaign. Trump kò tiẹ̀ ní kankan ẹjọ́ reputation. Kí ni nǹkan tó ní tẹ́ fi lè tó fi lè gbé wọlé náà? Ẹjọ́ pé mọ̀dà kí ni? Because ọ̀rọ̀ ẹ̀ ó ní safety thing.
Owó.
Apart from owó, kí ni advantage and disadvantage ẹ̀?
Kò ní anything. To be honest, mi ò kàn lè sọ pé mi ò ní dislike yàn because Ọlọ́run ló dá.
Èmi ò tiẹ̀ because the presentation ẹ̀ ó poor.
That's
I'm sorry to say this.
Mi ò gbà tiẹ̀. Bódà gbàlájà láìkẹ́ tó ló fi picture ló ṣe. Wọ́n kọ́ lọ wò, mo screenshot ẹ̀, mo rí nǹkan tó sọ.
Ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni.
Mo kọ̀ rẹ́rìn-ín ni. Má vote fún ọ.
Ọ̀rẹ́ mi ni Trump, ọ̀rẹ́ mi ni.
Má vote fún ọ. Má vote fún ọ. Má vote
Ọ̀rẹ́ mi dáadáa ni.
Má vote. Àbótí gbélé ẹ̀ tó wà ní orí Flatbush yẹn rí.
Ó tí o.
Torí Flatbush
Àwọn Bọ́lá ló gbé bẹ́ẹ̀, àwọn Bọ́lá ló gbé.
Nínú Strand kan ní àwọn ilé yẹn wà ní.
No, orí Flatbush ló wà.
No, orí Flatbush ló wà.
Orí Kọtẹyú and no, Kọtẹyú, Farragut and
Kọ̀tẹ̀ kíní ló wà, kíní ní side side No, Farragut kẹ̀, ó jìnnà sí Farragut.
Farragut Farragut and No,
Farragut jìnnà síbẹ̀ náà.
Ní kí ló ti ń pè lóun wà.
Máa gbọ́, ilé yẹn ní ilé opposite barbing shop bọ̀bọ̀ yìí náà.
Kí ló ti ń pè Philip?
Ṣebí ilé yẹn ni ilé tí Bọ́lá gbé náà.
Jídé Philip.
Ṣebí ilé yẹn ni Bọ́lá gbé. Bọ́lá kọ́.
Iwájú ilé, àwọn ilé tó wà wájú yẹn. Òun pẹ̀lú bọ̀dà, òun pẹ̀lú ọba àgbà yẹn.
Ọba wo nìyẹn?
Ah, ṣe bóun pẹ̀lú ọkọ ẹ̀ lọ́jìjọ́ pé bẹ́ẹ̀ gbà yẹn.
Òun àti Kọ́lá yẹ, òun àti Kọ́lá yẹ, that's true, yeah. Òun lọ́jọ́ ń gbé àti Jimmy.
Ó mọ̀ pé ọ̀ kí ń pé ọba lórúkọ nìyẹn, mo ṣe lọ́ba, mi ò pé orúkọ wọn, mi fẹ́.
Ó mọ̀ pé mi ò gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, mi ò kí ń ó bá gbogbo àwọn nǹkan. Well, anyway, I think I have to go now. Mi ò gbọ́dọ̀ pẹ́ jù bí àwọn èèyàn á máa wò pé ah, ìjọ èmi tí mi wọn ò rí mi látijọ́ yìí. Àmọ́ ti rí àwọn èèyàn tó ti sáré wá, tó ti wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Bí àwọn tó fẹ́ Because àwọn èèyàn máa ń sọ pé tí Wùnmí ni mo wà, bí àwọn á wò pé bí àwọn sọ̀rọ̀ Wùnmí, wọ́n á ní ìyá Wùnmí ni wọ́n jọ ń gbé Lẹ́kì.
Nice talking to you.
Bákan àwọn
Wọ́n máa ní àwòmí ni ẹ́.
Àkọ́ tó máa ń sọ nìyẹn.
Ẹ̀yà.
Torí mi ò kí ń join àwọn tó máa ń ṣépè fún ẹ, ṣe máa ṣépè fún ọmọ ọlọ́mọ. Ẹlòmíì ní mark darí kan àbí kí ló máa pè kí ní ẹ back to sender.
Wọ́n ní láti ẹ̀ ti máa ṣépè fún you understand?
Tó jẹ́ gbogbo àdúrà tí àwọn èèyàn ń gbà sí ni pé back to sender. Anybody tó bá ti sọ negative word, I return it back in hundred folds to the person.
Kò tiẹ̀ nídìí ìpè.
Ṣépè fún yàn, èpè yẹn orí ẹ̀ ló máa lọ. Kó dá èèyàn gbọ́dọ̀ máa ṣépè fún yàn, èpè ojú ẹ̀dá.
Queen's mother, ọ̀rẹ́ ò tẹ ọ̀rẹ́ kò nídìí ìpè. You understand what I'm saying? The thing ni pé tó bá jẹ́ pé òun náà ló ṣe o, bó bá jẹ́ pé òun náà ló tún ṣe o, ó kú ó kọ lọ́rùn, because Mohbad said something. Mo máa ń sọ fáwọn èèyàn, Mohbad ti ní pé òun ti mọ̀ pé wọ́n ní ṣe nǹkan kan fún ẹ. That alone, I stand on that, but àwọn èèyàn kì í fẹ́ gbọ́ statement yẹn, you understand? And Mohbad gangan, òun ló fẹnu ara ẹ̀ sọ jáde pé òun ti mọ̀ pé wọ́n ní ṣe kankan fún ẹ o, you understand? So for him to say that, nǹkan tẹ́mi, nítorí gbogbo nǹkan tó jáde látẹnu bọ̀bọ̀ yìí, látẹnu Mohbad kó tó kú, nínú orin ẹ̀mí, nínú music ẹ̀, I listen to everything in total, you understand, to understand what actually happened, you understand? And from gbogbo nǹkan tó jáde lẹ́nu ẹ̀, mo realize pé ọmọ kankan relationship yìí, ọba ti separate wọn, you understand?
Ta ló ló separate wọn?
Ọba ti Mo ní wọ́n bá ti separate wọn.
Separate?
Wọ́n bá ti separate wọn, you understand? So mo kàn wọ́n pé mọ nǹkan kan, well, jẹ́ ká máa wo bí gbogbo nǹkan ṣe ń lọ, you understand? So mo kàn wọ́n pé gbogbo ẹ̀ ṣá, kọ́nà kó ṣàánú wa ní gbogbo every side náà ni mo understand, but mo kàn mọ̀ pé Ọlọ́run like ugly thing. That's all I know. Ọlọ́run like
Torí nǹkan tí èmi mọ̀ ni pé anybody tí kinní ẹ̀ ti tọwọ́ ẹ̀ jáde, ṣó mọ̀ pé ìgbà míì gan Ọlọ́run máa bínú pé èèyàn ò gbọ́dọ̀ gbèjà wọn ṣá.
That's true.
Ẹ fìjà fún Ọlọ́run kó jà, ó lè pẹ́ bọ̀ tọ́lọ́ bàbá ẹ̀ wo Tupac now. After many years, 1996 ní Tupac, wọ́n pa Tupac now. 2024, ẹni tó pa gangan ló bọ́ síta fún rẹ̀ tó sọ pé òun lòún ṣe. So kò sí ni, kò sí ẹlẹ́ṣẹ̀ ò lè ṣe kó má jìyà ẹ̀ṣẹ̀, whoever tó bá jẹ́, àfi tó bá yẹ pé àmúwọ́ Ọlọ́run nìkan ni o. Ṣùgbọ́n tó bá yẹ pé lọ́wọ́ ènìyàn ló ti wá, tíyàn mọ̀ọ́mọ̀ tó dẹ̀ rán ọmọ yẹn, ah, alájà, tó bá rí boy wá lọ́ọ̀fẹ̀, olókọ́ máa kí ẹ pẹ̀lú bó ṣe jẹ́ ọmọ tó yẹ pé tó bá ríyàn bá olókọ́kọ́ olókọ́ máa kí ẹ, very lovely boy. Ẹ dẹ̀ mọ̀ àwọn ọmọ mi nǹkan wá ní your son, "Hey mommy, you are Mohbad, you are Mohbad." Kò sí ọjọ́ kan tí mi ò kí ń gbóhùn rẹ̀, mo dẹ̀ máa ń yọ omi ní ojú mi. EP yẹn, gbogbo orí fóònù mi ni mo download gbogbo ẹ̀ sí, EP ẹ̀ tó yẹ ṣe di.
So
When he was alive, eré ò dáa, I don't know him, but
more than three times, because ibi tí ọ́fíìsì mi wà kò jìnnà sí ibi wọ́n máa ń wá síbẹ̀ wá jẹun bẹ́ẹ̀. Wọ́n àti ìyàwó ẹ̀, wọ́n dẹ̀ love ara wọn gan, àwọn méjèèjì. I don't know what happened.
No, Mohbad ló love ẹ̀. Mohbad ló love ọmọ yẹn gan. Mohbad ló love ẹ̀ gan.
Òun náà love ọkọ ẹ̀. Tí ò bá love ẹ̀, ṣé wọ́n máa wà pẹ̀lú ra wọn for that long? Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ fún lọ́rọ̀ o, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ àmọ́ bọ́n ṣe love ara wọn tó. Èmi kàn mọ̀ pé tí ọba rí àwọn méjèèjì, á mọ̀ pé there's something.
Mary, from what I heard, you understand? Látara nǹkan tọ́mọ yẹn sọ jáde lẹ́nu. Are you getting what I'm saying? Then látara nǹkan tí Mohbad sọ jáde lẹ́nu, ìyẹn lèmi ṣe sọ ní ti tèmi, point of view ti tèmi nìyí pé Mohbad ló love ọmọ yẹn gan. Are you getting what I'm saying? Mohbad dàbí angel fún ọmọ yẹn ni, but ọmọ yẹn ò realize ẹ̀ bẹ́ẹ̀. You understand what I'm saying? Eh? Ó mọ̀ pé ọmọ yẹn kò rí ẹni tútù òun láti ní pé kó advice ẹ̀ nípa life. Ṣo understand nǹkan tí mo sọ? Ṣó ti yẹ? Then Mohbad náà young, àwọn méjèèjì máa gbọ́, àwọn méjèèjì náà young. You understand what I'm saying? But Mohbad lè ní rí pé ó love ẹ̀ gan. Dá nǹkan tẹ̀mí kò rí bẹ́ẹ̀ ni Mohbad love ẹ̀ gan.
Ẹ ṣe mọ̀ pé Kò sí bí èèyàn méjì ṣe lè love ara, ìfẹ́ yẹn lè pọ̀ ní side kan jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni, right.
Ó lè jẹ́ púpọ̀ lọ́dọ̀ Mohbad ju Wùnmí lọ, but èmi believe pé ló yẹ tí èèyàn méjì bá wà for that long, tí wọ́n bá love ara wọn, wọ́n á ti fira wọn sílẹ̀.
Tó yẹ kó ti fira wọn sílẹ̀, àwọn méjèèjì kò dé. Ó yẹ kó ti fira wọn sílẹ̀, kò yẹ kó wà together, kò yẹ kó wà together náà.
Sọkọ fún ẹ sórí ìgbà tí àwọn kí lórúkọ àwọn NDLEA tó ń harass wọn níbi tó ń gbé ní òní bíbá ní Ọ̀sápá tó yẹ tí wọ́n gbé bọ̀ dání, ọmọ ìdúró níwájú àwọn NDLEA pẹ̀lú bọn pé, "Shoot me." Ah, ọmọbìnrin, ọmọ kékeré, ó dúró níwájú àwọn ẹni tó gbébọn dání torí wọ́n fẹ́ hurt ọkọ ẹ̀. Ah, ah. Ẹ̀yin ò lè love ọkọ ẹ̀. Yeah, answer, mo ń gbọ́.
Mi ò lè sọ pé torí pé ó dúró níwájú àwọn pé kán shoot òun, you understand? Ìpè yẹn wá mì ní pé ó love ẹ̀. No, nǹkan wà rántí pé, you understand, pé okay, incident kan yẹn ṣẹlẹ̀, ṣọ understand pé ó fẹ́ affect both sides ni, kì í ṣe pé Mohbad nìkan ni kí ni ẹ fẹ́ affect, you understand? They went in there to raid them. Wọ́n lọ fẹ́ raid wọn ni, wọ́n lọ fẹ́ raid wọn, you understand? Lọ́pọ̀ information ni. Are you getting what I'm saying? They want to carry it out. They went in there to do their job.
You could be on one, you could be on side, I be on the other. I know.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Tí a bá ti wọlé bẹ́ẹ̀ máa ra jẹ́.
Lórí jẹ́ sọ fún ẹ sórí nígbà tí àwọn people yẹn lọ bẹ̀yẹn níjọ́ yẹn, Mohbad ò sí nínú ilé yẹn. Wọ́n sáré lọ pé Mohbad gbọ́ níbi tó wà ní ó sáré wá síbẹ̀. Ṣé ò ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn?
Ẹ bó ṣe sọ́nà nìyẹn.
Mohbad sáré wá síbẹ̀, ó lọ bá wọn bẹ̀. Sórí mi ṣe wà yìí ẹ́, èmi ò kàn lè sọ̀rọ̀ ní òun, mi ò like máa sọ̀rọ̀ jù because orí atẹ́gùn la wà. Everything, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn pátápátá, mo mọ àwọn tó yẹ pé wọ́n close mọ́ wọn gan, tó yẹ pé mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn gan, tí mo fọ̀rọ̀ wọ́rọ̀ lẹ́nu wọn pé òkè, báwo ni, báwo ni, báwo ni, báwo ni, ṣùgbọ́n báwo ni wọ́n ṣe ń lè, báwo ni wọ́n ṣe ń, but ṣùgbọ́n ẹ ṣá ká fi gbogbo ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run lọ́gbọ̀n olùdájọ́.
Queen's mother, kí o ká tó, Ọlọ́run lolùdájọ́ lóòótọ́, but mo fẹ́ sọ nǹkan kan ká tó round it up. Ṣé nǹkan tí mo fẹ́ sọ?
Hello. Ìwọ́n wá ṣe kí n bíbá yìí o. Tó wá mọ̀ pé kò lè wá ṣe kó wa tó para o.
The music, have I ever cursed you before? Sorry, everybody. The music.
Sorry.
Ṣé kó máa sọ̀rọ̀ wọn ni? Ṣé kó máa sọ̀rọ̀? Yeah, you can continue, my.
So, please, mother.
Ẹni ẹ fẹ́ sọ̀rọ̀, kí ló fẹ́?
Sorry.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Okay, ṣé pé
I'm in the comment section and I don't know why Mommy Yeti has been muting me. I'm not cursing, I'm not doing anything because I only wrote Wunmi loves Mohbad. Why you muting me?
I've seen your I've seen your comments. Okay, ẹ lè máa wá síbi tó máa make Stupid.
Comment about what? Did I curse you?
No. You don't need to curse me. I've read your comment and I have to mute it.
I said Wunmi loves Mohbad.
If you if you compose a good comment, it's the, I won't meet Did I meet Abati?
Is that a curse? A good comment like what?
I didn't meet Abati.
No. I said Wunmi loves Mohbad and you muted me.
No.
Why?
No. You didn't say that. Forget it. Okay.
I just don't know why you keep muting people when they comment, because when they talk to Wunmi side. It's quite unfair.
Sort of the word, sort of the word.
Stop muting people.
It's okay, it's okay.
Because your comment is the one that caused conflict.
Queen's mother, Queen's mother, please continue what you're saying now.
No, Elijah was the one to no talk. Ẹ má sọ̀rọ̀.
Ìgbà tí wọ́n tẹ̀ ti já yẹn sí báyìí, mo rí tí mo ra tún eléyìí tó tún sọ yìí, mo wò pé, well, let me allow them to talk o. Nǹkan tí mo fẹ́ sọ ní gangan, ìgbà tí wọ́n náwọn people yẹn wá tó dúró síwájú wọn pé okay ah ẹ tó táwọn yẹn yọ̀bùn now, ó wá sọ nǹkan kan ibi tèmi ti ní kí ló ti ń pè pẹ̀lú ẹ̀ lélẹ́yìí. Ó sọ nǹkan kan ẹ́, ó ní ìgbà tí wọ́n lọ on the way going ẹ́, kó tó di pé kinní òun bá òun bọ́lẹ̀, òun ráyè bọ́lẹ̀, òun wá bọ́ sí abẹ́ gutter. You understand what I'm saying? Ẹ́, òun sá mọ́ wọn lọ́wọ́, òun bọ́ sí abẹ́ gutter. Ṣó ti yẹ ọmọ pé òun ti kúrò nínú mọ́tò yẹn, èébò òun ti fò kúrò bẹ́ẹ̀, òun ti bọ́ sínú abẹ́ gutter. Mo máa ń think deep, you understand? I'm a deep thinker, I'm a deep thinker, you understand? Sórí àwọn ọ̀rọ̀ tó máa ń tẹnu Wùnmí jáde ẹ́ ni mo máa ń try láti, mo máa ń think about it. You understand what I'm saying? Mo máa ń digest ẹ̀ gan, ṣó ti yẹ? Because ìgbà kan tí kinní kọ́kọ́ ṣẹlẹ̀ ẹ́, tí mò ń gbọ́ ọ̀rọ̀, ó ká mi lára pé, ah, ìjà ṣẹlẹ̀, ìwọ ọmọ yìí, pẹ̀lú gbogbo orin tí máa ń gbọ́ tí Mohbad kọ, mo máa ń ká mi lára pé Wunmi sọ̀rọ̀. I want you to hear from you, I want you to talk, you understand? Because kí ló dé tí mo kí ló dé tó fi.
Ṣé Wùmí ò tí ì sọ̀rọ̀ rí ni? Kò sọ̀rọ̀ ní.
No, máa gbọ́ mi, no, máa gbọ́, máa gbọ́ ní máa gbọ́. She later talk. Mo sọ ní pé níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìgbà tí wọ́n máa ń ká mi lára pé Wùnmí sọ̀rọ̀, mo fẹ́ gbọ́, mo fẹ́ gbọ́, mi ò mọ̀ wọ́n, but mo fẹ́ gbọ́rọ̀ lẹ́tọ̀ọ́ náà. Ọmọ yẹn gangan ni mo ti fẹ́ gbọ́rọ̀, and when she started to talk.
Ní sùúrù náà jọ dúró náà, mo fowó àtọmọdé lẹ́nu because àwọn èèyàn máa ń béèrè pé okay, like èèyàn kan sìn, ó ní what by Mohbad in the house is what we are asking, but why tí wọ́n ṣe máa ń béèrè question yẹn? Mo fẹ́ béèrè lọ́wọ́ host. Host, jọ, ṣé o lè dá mi lóhùn question yẹn pé why tí wọ́n ṣe máa táwọn èèyàn ṣe ń béèrè pé kó sọ̀rọ̀ pé kí ló ṣe Mohbad? Because ọmọ yìí ó ní statement now ní police station, àbí ṣé nǹkan mìíràn tún béèrè? Torí kò yé mi. Ẹjọ́ bóyá
Á dá fún yín, á dá fún yín, mummy, á dá fún yín, àgbà yín àtàlẹ́, á dá fún yín.
Hold on, hold on, hold on. Let me answer that.
Sọ fún mi because mi ò mọ, wọ́n tún ti béèrè question yẹn sí ẹ̀kọ́ tún béèrè question.
Let me answer that. Queen Mother, jẹ́ kí n béèrè, ẹ jẹ́ answer that question. Because the first day Mohbad kpai, Wunmi made a eight update.
Okay, ṣe.
Hmm?
Okay, yes.
Come and take your trophy. So for Wunmi, Wunmi is the co-partner of Mohbad. Who are they to come and take the trophy? That is why people was asking Wunmi, kí ló pa Mohbad? People have their own opinion and their own thing to ask the question. Kò yé yín mà. And ẹ sọ pé wọ́n love ara wọn, ṣé mọ̀ pé ẹ ti gbé America dáadáa, ẹ ní 19 years lẹ ti lọ sí out of the country. Same as me, I'm over 30 something years in UK. So because both parties love each other, do you think wọn ò lè harm ara wọn?
Of course, wọ́n lè harm ara wọn.
Exactly. That's the only thing I want to ask.
Definitely, tí ìyàwó bá kú, The next suspect is the husband. Tí ọkọ náà bá kú, next suspect yẹn náà ni ìyàwó. But nǹkan tẹ̀mí sọ ni pé wọ́n invite ẹ̀ in the first coroner inquest tó lọ, 6 hours lọ́mọ ẹ̀ fi dúró tó fi sọ̀rọ̀. Wọ́n ní judge wọ́n ní judge kan sọ pé, "Wow, you are a strong girl."
Mommy Queen Mother, this is Jerry, ẹ lè blame àwọn èèyàn tó bá ń béèrè that question lọ́wọ́ Wùmí.
Okay, torí tó fi ń bèrè tó sọ pé come and take your trophy tó sọ yẹn.
And if Wunmi Cannot answer that question, it's up to her. But pé àwọn èèyàn ń béèrè question yẹn, mi rò pé ó ó jẹ́ nǹkan tí
Ṣáàlì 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 ṣáà náà lè contribute mà.
Yẹ go
And of course, ẹ contribute.
Okay. Wọ́n ní Wùmí ní come and take your trophy. Just like Queen Mother Eni, she has spoken at the police station and at the inquest. She spoke for 6 hours at the inquest. Part of what she said at the inquest, the lawyers asked her that who are the people that were bullying her husband that she made mention of. And she made mention of them. She called their name. She said her former label boss. And they said, "Who is that former label boss? Does he not have a name?" And he said, Naira Marley.
Ṣé ó sọ yẹn ní inquest? Ó sọ yẹn ní inquest?
Bẹ́ẹ̀ni mà, Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà. Ó dẹ̀ dárúkọ Naira Marley, ó dárúkọ C Black, ó dárúkọ Maisi,
Does she mention Sam Larry? No.
Ó dárúkọ Sam Larry mà. Ẹ lọ ka CTC, ẹ lọ ka CTC.
No, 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 And we have it, we have it, we have it.
I don't want to argue, ẹ lọ ka CTC yẹn.
We have
Ẹ tẹ bá àfẹ, tẹ bá ẹ máa rí bẹ́ẹ̀.
I know she didn't mention Sam Larry. That is the problem.
She mentioned Sam Larry. She mentioned Sam Larry.
And Yemi Shitu, Yemi Shitu, what I'm asking Queen Mother is that is it when both couples love each other, that means that nothing like that cannot happen.
She mentioned Sam Larry.
Okay? And she said that white people, Yemi Shitu, can I, Yemi Shitu, can I talk?
It happens everywhere. Yes, it happens everywhere.
Yemi Shitu, can I talk? And she said that white people are asking her that question. That is it.
And I have answered that as well. You have answered according to your own knowledge, according to the knowledge you have. And I've answered that according to the knowledge that I have also.
Don't say that according to your knowledge you have. It's none of your business about my knowledge. Don't talk to me
Ẹ má jà, ẹ jẹ́ ká rọra sọ̀rọ̀.
Wọ́n kí ni nǹkan tó ti níbẹ̀ nísìn, Madam Yeti?
Kò lè sọ fún mi pé according to your knowledge you have. That has
Of course na, àbí báwo la ṣe máa ń sọ òyìnbó ní ṣé at least I am not Wunmi. I am not Mohbad. I am not there when the issue started. Stop, stop. I am not there when the issue started. According to the knowledge that we have about this case, according to what we heard, according to the citizen that was released, abi, is that not a knowledge? Is it not what you know? The information that you acquire, is it not a knowledge?
You can say it to yourself. Ní ìṣọmọ ẹ.
Madam Yeti, ẹ jẹ́ ká rọra sọ.
Information that you acquire is what they call knowledge. So the information that we heard about this
It doesn't matter. Don't talk. Nǹkan tí mo sọ fún ẹ ni pé don't talk to me like that. Mi lè sọ pé according to your knowledge.
Ẹ má bínú mà, ẹ má bínú, ẹ má bínú mà, God bless you, ẹ má bínú mà, ẹ má bínú.
Ṣé rí èyí tó ti mọ̀ pé wọ́n yóò lè ríra yín kò dandan kí wọ́n bára yín sọ̀rọ̀.
Queen's mother. Yemi Shitu, I don't want you to go. I want you to hear something. Queen's mother, okay, now let me say on my own the way, I need to say something here now, okay? You Queen's mother, you are my friend, you understand? We know each other for so many years. Now, from my own point of view, you understand, this is the reason why me personally, you understand, said Wunmi killed Mohbad. What are my reasons? Let me give it to you. Number one, Wunmi came out and said, "Come and carry your trophy." Number two, Wunmi said when they went to party at Ikorodu, when Mohbad has this, what they call it, show at Ikorodu, Prime Boy was the one that stabbed Mohbad
No, I don't think she said that. She said she fought, both of them fought.
Wait, wait. I know what she said now. You understand? Mo gbogbo ẹ̀ ni mo gather together, ni mo record, ni I have everything. You understand? Ó ní Prime Boy, ó lógun pẹ̀lú ọ̀bẹ mákẹ̀jẹ̀. You understand?
No, mi ò rò pé ó sọ yẹn o. I don't think so.
Ó sọ sẹ́, mo ní sẹ́, mo ní.
Ìgbà tó tún wà nígbà yẹn.
Amẹ́ríkà lẹ́wà, màmá, Amẹ́ríkà lẹ́wà, Amẹ́ríkà lẹ́wà, ẹ má Amẹ́ríkà lẹ́wà.
Queen's mother, Queen's mother, máa gbọ́ mi, ṣáà jẹ́ kí mi máa kà á fún ẹ.
Amẹ́ríkà lẹ́wà.
Mo ní I can't lie. Ó mọ̀ mí, ìpè tí bá rí ni máa, tí bá gbọ́ ni màá sọ pé mo gbọ́. Ohun tí mi ò bá gbọ́, mi ò ní sọ pé mo gbọ́. You understand?
Ok, ṣé òun ló sọ ni àbókọ̀ gbọ́ pé àwọn èèyàn ń sọ bẹ́ẹ̀?
Mi ò sọ pé àwọn èèyàn sọ bẹ́ẹ̀, òun gangan ló sọ. You understand? Ó ní Prime Boy, ó bá Mohbad jà.
Níbo ló ti sọ? Níbo ló ti sọ?
Ṣé to wait now, wait now.
Ṣé nígbà tó lọ coroner inquest yẹn ló sọ ni àbí ó sọ níbo ló ti sọ yẹn? Because nǹkan tẹ̀mí sórí the first day tó invite wọn sí police station.
Wait, máa gbọ́, jẹ́ n kà á fún ẹ. Queen's mother, dúró, jẹ́ kí n kà á fún ẹ. Ó sì kù, jẹ́ kí n kà á fún ẹ. You understand? Ṣé mo pé mo sọ pé èmi personally, this is my own opinion. You understand what I'm saying? From what I've been hearing from Wunmi, ohun tí mo mọ̀ pé mo sọ ọkàn, mo nígbà tí kíní ìṣẹ̀lẹ̀, mo ní ẹni tí mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ gangan ni Wunmi. You understand what I'm saying? Ẹni tí mo wà yíká láti gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ gangan nígbà tó ṣẹlẹ̀, kì í ṣe pé mo mọ Wùmí on one on one, but mo wò ó pé I need to hear from her. You understand? I want to hear what happened. Ìwọ ni mo fẹ́ gbọ́ tó bá tẹnu ẹ̀ jáde, ó wà important sí mi. You understand what I'm saying? Then I started to listen to her in toto. Ó ní ọ̀bẹ mákẹ̀jẹ̀ òun ni Prime Boy fi gún. You understand? So he got injured from that show. You understand? Tí wọ́n lọ ní Kòròdú, ìyẹn dúró bẹ́ẹ̀. Ìgbà
What kind of injury? Ó ní, oh, he got injured. Is it from the knife or where?
Ó wá jáde síta, ó lóun mọ àwọn tí ó pa Mohbad.
No.
Tó bá ní kò mention.
Ó sọ pé Wùmí sọ pé ó get injured. Yeah? Injured as
Ẹ ó ní no, mo ti sọ yẹn, mo ti parí yẹn. Ó ní Prime Boy ló kún pẹ̀lú ẹ̀jẹ̀, pẹ̀lú ọ̀bẹ mákẹ́jẹ̀ níbi tó ti lọ ṣe show. Ó ní ọ̀bẹ máa gbọ́, ó ní ọ̀bẹ mákẹ́jẹ̀ tó fi gún yẹn.
No. Nǹkan tó sọ ni pé ìgbà tí wọ́n ń bọ̀, tó fẹ́ máa lọ, wọ́n block mọ́tò, wọ́n block jeep Mohbad, wọ́n rent àwọn jeep yẹn ni, àwọn Prado tó máa rent, hold on.
Wọ́n yẹn, Please, mother, mo mọ gbogbo wọn yẹn, mo kàn go straight to the point ni.
Wọ́n rent ó wá sọ pé kó jáde káà ní sùúrù. Ìgbà tó ní kó jáde tí Prime Boy ò jáde, ó ló wá fẹ́ gbá Prime Boy ní ẹ̀ṣẹ́, ó wá fi ẹ̀ṣẹ́ yẹn wá fi gbá glass mọ́tò, kíní yẹn wá shatter, kíní ó wá injure Mohbad. Kíní yẹn, injury yẹn, òun ló gbé délé tí wọ́n ní ó yẹ pé kí Mohbad lọ sí hospital, ó lóun ò lọ. Àmọ́ yẹn because òkú ti kú, so kò lè gbìjà rẹ̀ bóyá ọ̀rọ̀ ni Wùmí pa òbí òótọ́ ni àmọ́. Ó ní ìgbà tó wá yá tí kinní ẹ̀ wá ń wú ní wọ́n á pe doctor, nurse wọn ò sí around. Ó ní kí lorúkọ ìkan lára àwọn boys yẹn, ó wá lóun ní nurse.
Spending, spending, spending.
Òun ìyẹn wá pe nọ́ọ̀sì yẹn, nọ́ọ̀sì yẹn wà ń kú tọ́nu, ìyẹn wá ní òun máa wá ní ọjọ́ Monday. Bí nọ́ọ̀sì yẹn ṣe dé, ó lọ sí Àjà Street ní ọ̀dọ̀ màmá ẹ̀, ó wá ẹ̀ṣẹ̀ wá padà wá tó fi wá treat ẹ̀. Ìyẹn ló wà, èmi kan níyẹn lọ́wọ́ ń bíbá ẹ̀ pé torí mo kàn àwọn question mi wà tí máa bèrè tí máa ní mi ò mọ̀, mo kàn tún fẹ́ gbọ́ facts ni.
Okay, now Queen's mother, ṣọlí gbogbo nǹkan tó sọ yìí.
Tó nǹkan tó ṣẹlẹ̀ Torí ní sùúrù, sórí tọ̀bẹ yẹn, àwọn èèyàn kàn sọ pé bí a ó fi ọ̀bẹ mákẹ́jẹ̀ bí ó fi gún ní ṣòwò.
Àwọn èèyàn kan sọ, Wùnmí ló sọ. Máa play ẹ̀ fún ẹ tó bá fẹ́ kí n play ẹ̀ fún ẹ. Wùnmí ló sọ. Máa gbọ́, ìyẹn dúró, ìyẹn dúró. Queen's mother, Queen's mother, jọ, ìyẹn dúró bẹ́ẹ̀ yẹn. Sórí gbogbo eléyìí tó sọ yìí, sórí gbogbo eléyìí tó wá sọ yìí, Part of it ni
Queen Mother, ẹni tí wọ́n play.
Are you getting what I'm saying? Ó sọ eléyìí náà
Sórí ọ̀rọ̀ tí mo sọ ń sìn.
Queen's mother, dúró, dúró.
Wọ́n dẹ̀ project ẹ̀ live. Wọ́n ṣú ẹ̀ sí gbogbo Nàìjíríà, Everybody ló
Dúró, listen, listen, listen. Queen's mother, listen. Sórí gbogbo eléyìí tó sọ yìí, ẹ ó sọ yẹn náà, ó tó ti yẹ, ó sì máa gbọ́ mi o, ó ní mò ń kà á fún ẹ ní o, ó sọ yẹn náà. Are you getting what I'm saying? Ó sọ yẹn náà pé Prime Boy àti Mohbad wọ́n jà, you understand nǹkan tí mò ń sọ? Wípé wọ́n ní fight, ó sọ yẹn náà, ó sọ wípé glass shatter, ó sọ yẹn náà, you understand? Mo sọ fẹ́ pé gbogbo nǹkan tó ti ń sọ, gbogbo nǹkan tó ti ń sọ, gbogbo ẹ̀ ti ń contradict ara wọn. Yeah, you getting what I'm saying? Eh? Now, ìgbà tí ó sọ tó sọ yìí tí wọn náà sọ yẹn àti ọ̀rẹ́ bí ẹ má kẹjọ, ó sọ yẹn náà. Ìgbà tó wá tún yá, ó tún wá dáhùn pé ó jáde síta, ó ní òun mọ àwọn tó pa Mohbad. You understand?
Ó ní, but they won't let
Listen náà, jẹ́ kí n kàn yọ point mi jáde jọ. Ó ní òun mọ àwọn tó pa Mohbad, tó bá ní kò mention orúkọ wọn yọ, tó bá ní kò mention them, you understand? Ó lóun kò fẹ́ sọ̀rọ̀ ni, òun kan tó bá ní kò dárúkọ wọn, ó sọ yẹn náà, you understand? Kò tún sọ, kò dárúkọ gbogbo àwọn tó fẹ́ dárúkọ yẹn. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìgbà tó tún máa wá yá ẹ, ó wá tún dáhùn pé bàbá Mohbad ó lè pa Liam bó ṣe pa ọkọ òun, bó ṣe pa kí ló ti ń pè Mohbad. Ìyẹn dúró bẹ́ẹ̀. Ìgbà tó tún máa wá yá, ó ní nọ́ọ̀sì ló fún ní injection. Ó ní ìgbà tí nọ́ọ̀sì fún ní injection yẹn, you understand, ó ní àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ sí Mohbad. So injection tí nọ́ọ̀sì fún yẹn, òun gangan ló trigger ikú Mohbad. Are you getting what I'm saying? Ìyẹn dúró bẹ́ẹ̀. Náà ìgbà tó tún máa wá sọ̀rọ̀, ó nígbà tí òun gbé, táwọn gbé láti ní pé káwọn lọ du Mohbad, káwọn gbé lọ, òun gbé sí orí ọ̀kadà, you understand? Ó ní orí ọ̀kadà ló ti give up ghost ẹ, ló ti give up ẹ, kí la máa gbé náà, ló ti dákẹ́. Are you getting what I'm saying now? Ìyẹn dúró bẹ́ẹ̀. Now, ìgbà tó tún máa wá sọ̀rọ̀, àtisọ́rí pé gbogbo nǹkan tó ń sọ kalẹ̀, gbogbo ẹ ti pọ̀ jù. Ṣó ti yẹ kó wá consistent? Kó the Wunmi, she has never been consistent with whatever she has been saying, you understand? Sórí tí nǹkan bá ṣẹlẹ̀ nírú bẹ̀ yẹn, nǹkan ẹyọ kan ṣo tó bá tẹnumọ́, tó bá sòótọ́, nǹkan ẹyọ kan ṣo tó bá tẹnumọ́ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun ló máa máa tẹnumọ́. Bá bá jẹ́ lójú oorun, ìgbà tó ti jẹ́ pò tó ló ń sọ, ó ní change ẹ̀. Ẹni tó jẹ́ pé ohun tó sọ lánàá kọ́ ló sọ lénìí, ohun tó máa sọ lénìí kọ́ ló sọ lọ́la, ohun tó máa sọ lọ́la kọ́ ló máa sọ lọ́tùnla, ẹni yẹn kò wà consistent. Ṣó ti yẹ? That means pé rọlẹ́ ẹni yẹn ń pa. Ní psychology tí a ṣe ní school, ẹni yẹn ń parọ́. You understand what I'm saying? Because tó bá jẹ́ òótọ́ ló ń sọ, òótọ́ òótọ́ kò ní change ẹ̀. Tó bá jẹ́ nurse ló wá gún lábẹ́rẹ́ ló fi kú lóòótọ́, nǹkan ẹyọ kan ṣe yẹn ló máa máa sọ. Tó bá jẹ́ pé
Jẹ́ wá béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ní sùúrù, jẹ́ wá béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé àwa fẹ́ sọ pé àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ dáadáa ní báyìí?
Ò lè sọ pé ọlọ́pàá ò ṣiṣẹ́ dáadáa. Jọ̀ọ́ lé ọlọ́pàá tí mo lè sọ pé ókè o, wọn ò ṣiṣẹ́ nígbà tó yẹ kó ṣiṣẹ́, tó yẹ kó respond, òun nígbà tí bàbá Mohbad ní pé òun gbé òkú Mohbad, òun gbé lọ sí police station.
Jẹ́ wá tí wá sọ kankan fún ẹ Tó tún wá rí àwọn èèyàn kan tó wá ń sọ, ṣó wá fẹ́ believe pé àwọn èèyàn kan tó wá ń sọ ń sìn pé Mr. Lọ́ba ò gbé, kò lọ police station kankan? Ṣó o ti gbọ́ yẹn ṣá? Nǹkan táwọn èèyàn kan sọ nìyẹn. Wọ́n ní irọ́ ni Mr. Lọ́ba sọ, pé Mr. Lọ́ba parọ́ pé òun gbé òkú yẹn lọ police station, pé kò gbé lọ. Ó dẹ̀ gbé lọ, ó dẹ̀ gbé lọ. Àwọn èèyàn kan sọ̀rọ̀
Queen Mother, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ yín. Ẹni ṣé àwọn ọlọ́pàá òṣìṣẹ́? Ẹ jọ̀ọ́, láti September sísìn, ẹ jọ̀ọ́, jáde fún ẹ lè ṣe ẹ̀yin rí nǹkan táwọn ọlọ́pàá.
Reason ẹ máa gbọ́, reason tí mo fi sọ pé ọlọ́pàá ò ṣe, pé ṣé àwọn ọlọ́pàá yẹn ò ṣiṣẹ́ ni pé gbogbo ọ̀rọ̀ tí Wùnmí sọ yìí, tí èèyàn tó bá múyàn lọ police station, tó bá ń sọ ọ̀rọ̀ mẹ́rin, márùn-ún, mẹ́fà tí ò bára mu, wọ́n máa arrest ẹ̀ náà.
Ẹ Ẹ mọ̀ pé àwọn náà dẹ̀ lọ protect ẹ̀.
Wọ́n máa mọ̀ pé ó parọ́.
Because Abati sọ nǹkan kan, ó ní torí pé nǹkan táwọn èèyàn ń sọ ń pa Wùnmí ni àwọn ní Lagos State fi ń protect Wùnmí.
Ó ní kí ni bàbá tí wọ́n pé kí ni?
Wípé nǹkan tí àwọn èèyàn ń sọ ń pa Wùnmí, pé wọ́n sọ báyìí pé bóyá Wùnmí ló pa ọkọ ẹ̀, bóyá Wùnmí ló ṣe kinní kankan tó fi ń protect Wùnmí nìyẹn.
No, nǹkan tó ń try láti sọ ni pé èmi ò sí mẹ́ǹgbà yẹn o. Èmi mọ̀ pé ní Nàìjíríà, tí ọkọ bá kú, wọ́n máa ń drag ìyàwó nílùú Ìgbò. Number one, èmi ò ń ṣe Yorùbá o, South South mo ti wá. Wọ́n máa drag wọn, wọ́n máa tì wọ́n. Àwọn yẹn tiẹ̀ worse because wọ́n máa mú ẹni yẹn sínú ilé, wọ́n máa wẹ òkú yẹn, wọ́n á gbómi ẹ̀ fún kó mú, ó máa sùn tí òkú yẹn mọ́jú for like 3 or 7 days ní àwọn tribe mi ní South South tèmi ti wá. Bí àyẹn ló ń sọ pé torí bọ́n ṣe ń sọ̀rọ̀ ẹ̀, tó ń ṣépè fún ọmọ ẹ̀, pé torí ẹ̀ làwọn ṣe dúró tì í. Ṣọ́rẹ́ èmi mi ò side ẹni.
Queen Mother, mo ti understand what ẹ sọ ń bẹ̀ yẹn. But the same thing happened to mommy. No, èmi gan, èmi, I'm there. Ṣẹ́rí ẹ ti sọ kankan. None of my children is on all this TikTok social media. Because of Mohbad, mo fi lọ sórí TikTok. The same thing happened to Mr. Loba when some people stuck him inside the commercial bus and take a video and circulate it everywhere. He need a Lagos State to protect him as well. Ibi tí àwọn èèyàn ti sọ pé police ti ń compromise nìyẹn. That is my own opinion. Èmi ò dé ever on this platform, we always advise Wunmi. Ṣé ti rí tẹ́mi bá jẹ́ ẹni tó close mọ́ Wunmi? September tí kinní yẹn ti ṣẹlẹ̀, ó máa ti wọlé because máa mú owó ẹ̀sà abíyá mi because òun ló wà nílé, òun níyàwó. Wà lọ bá bàbá ọkọ ẹ̀. If anything wrong, tó bá jẹ́ mistake, ẹ sọ̀tẹ̀. This kò ní dé to that extent.
Nǹkan tó láti ìjọ tí wọ́n ti lọ ṣe burial Mohbad, ẹni tó bá wo fídíò yẹn, ó máa gbọ́ àwọn èèyàn tó wà ní surroundings ẹ̀ tó ń sọ pé tẹ́ bá rí ẹ pé ọmọ lọ́wọ́ ẹ̀, ẹ mú sílẹ̀, ẹ ṣe léyìí, ẹrú máa bá a. Even tó o bá tiẹ̀ ṣe yẹn, tí irú ikú bẹ́ẹ̀ yẹn bá ti ṣẹlẹ̀, òun gan ẹ̀rù máa bá a because látijọ́ yẹn ni wọ́n ti ń sọ pé ah kò, because màmá Lọ́ládé, ìyàwó bí àyàwó bàbá Mohbad ni ọ̀ girlfriend ẹ̀, ló ti sọ pé ah, kò fún ní 500 rí. Ẹ wo ibi tó ń sin sí, ẹ wo ibi tó ń sin star sí, ẹ wo ibi tó ń sin sí. Woman yẹn ti ń sọ̀rọ̀ ọjọ́ yẹn, mo ti wò pé ah, how can a woman talk like this? This is not nice. Ìyẹn kú tó yẹ kẹ́ máa sunkún, tó yẹ ká máa yíra mọ́lẹ̀, a whole star nínú ilé yín, ìwọ sọ pé ẹ wo ibi tó ń sin sí, ṣé ibi tó yẹ kó ń sọ ibi tí ìyàwó ẹ̀ sùn dé nìyẹn. Ìjà ti wà nínú wọn bẹ̀ yẹn, so ọmọ yẹn gan ò lè free láti dúró tì wọ́n. Wọ́n mú débẹ̀ yẹn ni. Èmi wo fídíò yẹn because boy, kí lorúkọ boy náà, one of the TikToker, ó ṣe live, á wà lára àwọn tó dá owó fún pé kó gbé ọ̀kadà kó lọ, because láti day one mo ti wà pẹ̀lú Justice for Mohbad yìí, but gbogbo rubbish kan ṣe pé òun ló jẹ́ kí n kúrò bẹ́ẹ̀.
Perkins, Perkins.
Ẹ òun ló ṣe fídíò yẹn tá a send wa fún ní owó pé ọjà wọ̀ padà àdéhùn lọ́ra o, kíní kan lọ́bẹ̀ o, káwò kan tó ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí sọ pé ọmọ yẹn tó bá ti rí wọ́n mú mọ́lẹ̀, wọ́n ṣe lè sílẹ̀.
Queen
Ẹ jẹ́ ká fi ròrò ara wa, tó bá jọ́ ọmọ wa ń
Mo understand. Ṣe rí ibi tí gbogbo wa náà ti support Wùnmí nìyẹn until Baba Mohbad came out and say his own part. Gbogbo wa ti stone Baba Mohbad.
Bọ́ bàbá Mohbad Ẹ ní sùúrù, ẹ jẹ́ sọ ilé, ẹ jẹ́ sọ yọkan.
Ẹ ní sùúrù mà, ẹ ní sùúrù mà.
Bàbá Mohbad said ó lóun ò doubt paternity Liam.
Ó láwọn paternity, ẹ̀yin lẹ jump sí paternity.
Ó láwọn èèyàn, ó láwọn Nàìjíríà
You said you're neutral. You said you're neutral, and I've been listening to you since, but I don't think you're neutral.
Ẹ̀yin lẹ jump sí paternity sí
A lot of things has been said in the past month, and we have to be honest with ourselves. I mean, no one is saying Wunmi killed Mohbad, but on my own part, I will still stand on the fact that she was negligent, and her negligence led to Mohbad's death, and that's the fact. She might not have killed Mohbad.
Negligent as in how?
He was negligent.
Please, can you break it down?
Okay. I think recently I heard that he was actually beaten like 4 days prior to the incident that happened. And you knew as a wife or as a partner that your husband or partner, as you call it, his life was in danger at that point. So why would you allow a nurse you have never had any communication with? You've never been in contact with this nurse. You have no, you have no clue about what this nurse is. Have you ever sat down for one day and said, "You know what? What if this, you said this person doesn't like to go to the hospital, but same you allowed a strange nurse to treat your partner or your husband"? Bear in mind that
But she wasn't the one that called the nurse, mind you. A friend of Mohbad
whether or not she called the nurse, the fact remains that he knew that Mohbad's life was in danger. And secondly, this strange nurse came in the house.
Anyway, how old is Number Blocks?
Yemi Shitu, can you allow me speak, please? Can you mute your mic, please? It doesn't matter. In fact, they said Mohbad actually consented to the nurse. As a good partner, you could have said, "Babe, look, we're going through all this, bullying and everything, and I don't trust any nurse, even if you did, because I've never had any contact or communication with this nurse. So, babe, let's go to the hospital." I mean, in my opinion, at that point, Mohbad would be vulnerable. For you to call a nurse in to the property, definitely at that point, in my opinion, he was vulnerable. I mean, even if Mohbad was not in the right state of mind to think of not consenting to that, to the fact that a strange nurse is coming to the house, I, as a partner, could have spoken. "Mohbad, do you remember what happened 4 days ago? I'm not going to let this happen. No, I don't know the nurse, and I'm also not going to wait for 24 hours or 48 hours for another nurse to come from whatever, coaching or whatever the nurse is coming from." All those things to me are conspiracy.
Sorry,
And I'm never going to allow that as a good wife, as a good partner, it's unacceptable at all.
Moro, please, can I ask you just two questions? Hello?
Yeah, you can go ahead.
Moro. Okay, sorry, I just want to ask you a personal question. Are you married?
Married, yeah.
Okay. Do you know some men are very stubborn?
Okay.
Now let me tell you something about. Let me tell you something.
If at that point Mohbad was stubborn, yeah, I will call his parents.
Let me tell you something about. Oh, hold on.
I will call his parents.
So hold on.
His parents had no idea until he came it.
You are right about that.
That doesn't make sense.
Hold on.
Until he died before you
Hold on. Let me tell you something.
call his parents. That doesn't make sense.
Let me tell you something. My husband was so sick, very, very sick, like a few days ago, and he refused to go to the hospital. He refused to go to the hospital. Why? Because he's so scared of injection. Some men are very stubborn. They will tell you they don't want to go. Most men don't like going to the hospital, to be honest with you.
Queen Mother, Mohbad have visited hospital many times.
Oh yeah, sure. Even dentist, over the dentist, over the hospital. I'm not saying he doesn't go to hospital. What I'm saying, and at the same time, when you are
That's he died before they could actually take him to the hospital. What difference does that make? He had to wait until he died before they took him to the hospital.
That what?
That doesn't still make sense. So while he was alive, they couldn't take him to the hospital.
Queen Mother, Queen Mother, if you listen to Abu Abel and Wumi and Ayat voice note, Wumi said and quote, "My husband would like láti máa lọ sí hospital.
According to their statement,
That is why I had my son in Ilé Alágbo."
Lagbo, yes.
And we've seen where Mohbad have attend hospital. Ṣètìrí ọ̀rọ̀ yẹn ò ṣètìrí ibi tí àwa ń lọ nìyẹn tá a fi ń béèrè question. Thank you, ma.
And when Mohbad was in that state, you didn't call his parents. You didn't even when you said he reacted to the injection, you didn't call his parents. You didn't do nothing until he died.
Yes, that I agree with you.
So
You should have called the mom because she was very close.
No.
She is very close with the mom. You should have called the mom. And at the same time, people are different. The way you handle issue might be different from the way I handle issues. Me, I will call my yoko. "Ah, mommy, ẹ gbà mí o. Nǹkan ṣe o, ó dẹ̀ yẹ kó," I will call my mother-in-law to tell her to please talk to your son.
But we are different.
Queen Mother,
And this girl is just 24 years old, mind you.
Did you see the picture?
No.
Did you see the picture? Did you see the picture of Mohbad's hands? They were really swollen. They were swollen.
Okay, I take that back.
I would never, ever, ever wait for any nurse for 2 days or 3 days or even 1 hour before I take my partner or husband to the hospital. It doesn't make sense. Why would you have to wait to the point that it was all over for him before you took him to the hospital? In fact, according to the Perez statement, rigor mortis had already set in. So what's the point? Why take him to the hospital at the wrong time? And you had to wait how many hours? 24 hours or 48 hours for a nurse. If you see the picture, you understand what I'm saying. His hands were really swollen.
I've seen the picture.
You saw his hand; they were really swollen. So what you could have called his parents. You could have called his mom. Is that, oh look, Mo, this is what is going on. Mohbad refused to go to the hospital. So you had to wait for days for a nurse, a random nurse. You at that point, you, according to what people had been saying, 4 days prior to the incident, they allegedly he was bullied. So I wouldn't even trust anyone at that point. I won't trust anyone, not to talk of a strange nurse that I had no clue of. And in CTC, she said she was cooking fried rice when Mohbad was being injected. Imagine that, a wife, for God's sake, you call, I love him. He's the sugar in my tea, the butter.
Oh my goodness.
No, seriously. I would not do that.
Monroe, are you married? Are you
I am married. I am happily married. And I won't do that to my husband. Never.
That's good girl. Okay. Let me ask you a question. Music, but stop muting us. Let's talk. Let's talk.
I don't meet you. Am I the one?
Stop muting.
I don't meet you.
Okay, I think it's the Yeti woman.
To my own conclusion, my own conclusion,
I think I think it's the Yeti woman.
all those
That's true. I even saw you're right. And even Mohbad's mom was actually asking Wunmi, did you sleep with him today, or were you guys sleeping in the same room?
All of them should
Can you imagine? Does that even what does that say about you as a wife? For real.
No.
That for me, I would no.
Whole thing wrong. They have their reasons, but she has her reasons by asking that question. That's their personal problem in their own house.
Mother, whatever you believe,
I love her.
Yemi I don't know for you, Yemi Yemi Remember, you were in London when there was listen, you were in London the other day, and you said you were looking for justice for Mohbad, and same you went to distract the
Queen's mother, whatever believe, hold on to it. Queen's mother, whatever, whatever, whatever you hold on to, believe believe your truth. Believe your truth, mommy.
Moro, hold on, hold on. Let
Believe your truth.
Not about believing my truth. What's her name? Wunmi literally said it in a CTC that she was not there when Mohbad was injected. A wife, someone you call the love of your life.
Moro, I'm not talking to you. Moro, let me talk to Queen's mother, please.
It was in the CTC.
Moro, let me talk to Queen's mother, please. Queen's mother, your truth, hold on to it. The Bible says when you know the truth, the truth will set you free. Hold on to your truth. Do not let anybody take it away from you.
No such thing as holding on to your truth.
God bless God bless you, ma'am.
This was what was in the CTC. That was what was in the CTC.
God bless you, ma'am.
She said it that when the nurse came, I was she was either cutting carrots or making fried rice or making whatever. My God, this was a strange nurse in my property with my husband. Oh gosh, I don't know. Maybe the way we love each other is quite different, but I would not, and I would not do that. I'm sorry.
Queen Mother, so in that kind of submission that Moro said, what is that? Is it negligence or non-negligence?
Well, to be honest with you, I'm not a police woman.
No, this is not about police.
No, I won't be. I won't because I wasn't in their house. I don't know what transpired.
No.
She said it. She said it. That was what she said in her CTC.
Or no negligence.
She said that in her CTC. Everything I said was what she said in her CTC in the court. So I didn't add or remove.
Báyẹn náà gbogbo nǹkan ẹ̀fọn ìtọ́ tí mo sọ wọn díẹ̀ ètò máa fi wọn lè díẹ̀.
That's why I said you have to be diplomatic about this. This is a big problem. We don't know where the truth is, or who is lying, or who is saying the truth.
Yeah, can I? Sorry, everybody. I will drop quick now. So, can I say about that?
It is not negligence because she said in her CTC that even before the nurse, they had applied rub on the injury and on the wound to relieve. They had done something like first aid.
Out of the world, where was Wumi when she was being ejected?
Wait, hold on, Moro, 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 let me let me submit.
Where was Wumi? Where did she say she was?
Hold on, Let her talk. Let her talk, please. Let her talk.
Wait now. They had applied something, and even DJ Bami, they had done some cleaning and they had used paracetamol before the nurse came. So when you say negligence, like they totally ignored Mohbad, that's not right. And even the nurse said it herself that she spoke with Mohbad. It's not like he was unconscious or he was bedridden. This guy was hold on, hold on.
Mohbad cannot defend himself, so I would not take that.
Hold on, hold on. She spoke to the nurse. She spoke with Mohbad, and he asked her, "Are you the nurse?"
So this conspiracy.
It's not a conspiracy.
It was. Because
Okay, well, okay. I'm just telling you that negligence that you're saying, it is not true. Because DJ Bami said they had already cleaned the wound, gave him paracetamol.
Can I ask you a question? How did nurse knew that this is Mohbad I'm speaking to? The nurse never met Mohbad, never speak to Mohbad.
I wouldn't know how she knows. I wouldn't know.
So that's one.
So when she's saying
That one is already
I'm just saying Wunmi allowed a strange nurse. A strange nurse by who? By a trusted friend. Okay, if you are saying we are crucifying Wunmi for being negligent, like you said, why are we not crucifying the friend that brought?
So a trusted friend that was later arrested for conspiracy. Are you joking?
Why are we not crucifying the friend that brought a bad nurse?
Are you joking? A trusted friend, a trusted friend that was arrested for conspiracy. Are you joking?
Yeah, you see, you need to know the meaning of conspiracy before you can actually judge this matter.
Is that a joke? Please, sort of the words.
Conspiracy because he actually knew this nurse was unqualified, not practicing.
You and I know you would not do that to your husband. You need to allow. You need to understand that is unacceptable.
And because he was arrested doesn't mean he's a criminal.
Okay, it is unacceptable. My husband has been threatened, has been, bullied all over the place, and she had the guts to say Mohbad was bullied, but this same person literally accepted a strange nurse, and she didn't just accept her.
See, that is your own opinion. Really, Moro, sometimes you don't, your opinion does not have to stand. A strange nurse by who?
She waited 2 days, 2 days, 2 days for her to come to that house.
By a trusted friend. They were all in the house together. They trust this guy.
It's unacceptable. You need to agree and accept that.
Okay, so why you not dragging the guy that introduced the strange nurse too?
If Mohbad was your sister, if Mohbad was your brother, has you ever come across the nurse?
If you want to, if you want to blame Wunmi for allowing the strange nurse, why did he protect a strange nurse?
Hell no. She have never met the nurse. She had nothing to do with the nurse. She has never seen the nurse. So yes, it's unacceptable.
Okay.
I would never do that to my husband, and I will never be cooking jollof rice, fried rice, whatever the rice is, while my husband is in pain with a strange nurse.
She has never seen the nurse, but Mohbad accepted and he agreed for the nurse to take care of him. He agreed. Moro, Moro, see, when you become less judgmental about this case, we'll move forward.
No way. That is unacceptable. Love is love, okay?
Mohbad, Mohbad agreed to the treatment.
When you love someone, you have duty of care.
He agreed to it.
You have duty of care for them. When they are vulnerable, you should be their shoulder.
So let's not take the fact out that he agreed to be treated by this strange nurse.
When they are crying, you should be their strength.
Let's not take that out.
Wherever, whatever problem they have, you should always be by their side.
Wunmi should not be blamed only for this. What about the person that introduced the strange nurse?
Like, you should always be by their side.
Can you people talk one after the other?
Do you understand?
I'm just saying, okay, you are saying Wunmi shouldn't have allowed a strange nurse. Okay, why did the friend also introduce a strange nurse when he knew, like, that?
Not obliged to use the nurse.
Let me talk now.
She is not obliged to use the nurse, okay?
Let her talk. Let her talk.
You see, we are ignoring the fact that Mohbad consented to this. He actually waited for this nurse.
Can you prove that?
Okay. Oh, see, you people, I sorry, I don't want to say you people because I think you guys. Yeah, sorry about that.
You can't talk and you think that people will take what you're saying.
Like, sorry, I apologize for that. I apologize for that.
She apologize. Ó ti take it back.
See, see, we tend to question some things when it's not actually suiting our opinions, but actually it's the fact.
She
Mohbad waited for this nurse.
But Mohbad cannot defend himself, okay?
Hold on now, Monroe, can you let me
He can't defend himself.
Sọ̀rọ̀ jọ torí Ọlọ́run, jọ land. Then we can question, we can
Okay, I actually came up because she said Wunmi was negligent. Because she allowed a strange nurse. Okay, we introduced this strange nurse, a trusted friend. So if this friend knew this nurse was not practicing, incompetent, why did he introduce the nurse? So if you are less judgmental, we'll see other people's faults. I'm not saying what you're saying about Wunmi, your opinion is not right, but look at other people too. It's not just Wunmi, Wunmi, Wunmi. That's what I just have to say.
The only reason I'm saying Wunmi is because she, at that point, she was the person that had duty of care to Mohbad, okay?
He was not bedridden. He was not bedridden. He consented to the injection. And Mohbad was totally fine. According to the police preliminary report.
She was the one. If anything happens to Mohbad, Wunmi would be.
Moro, let me land.
If anything happens to Wunmi, Mohbad also would be arrested.
Moro, Moro, let me land.
Get that fact.
According They said the nurse, after being interrogated by the Nurses Association of Nurses, she said it was after she injected Mohbad that he reacted. So he was totally fine. Mohbad reacted to the injection. So it was totally fine. So we treating Mohbad like he's a baby. No, why didn't he go to the hospital? Somebody that, do you know what giving birth is? He allowed his wife give birth in Ilé Alágbo because of the fear of hospital. So who will he not treat a minor
Someone that actually had the fear of hospital could actually have the fear, wouldn't have the fear of a strange nurse. Make it make sense.
A strange nurse from a trusted friend.
He is not obliged.
Don't take that out.
He is not obliged to allow that person in the property.
Moro, a strange nurse from a trusted friend.
You agree? Do you agree that she is not obliged to accept the doctor or the nurse number?
That was why Spending was arrested. Really, if you know Moro, if you know why Spending was arrested, go and read the meaning of conspiracy, because Spending knows that this nurse was not practicing, unqualified.
He is not obliged, okay? The same thing.
And you know how she administered injection?
We're saying the same thing. This is we listen, Listen.
Tetanus injection that is supposed to be intramuscular.
She was not okay.
Through the IV.
Listen.
Who does that?
Oh, fine. So you knew he knew she was a quack nurse, okay? And what idea do this person have? I mean, did Wumi or Adura have about this person? None. None. It still falls to the fact that this person is a strange nurse. They had no idea what our qualification were. So they just allow this person to work in and inject Mohbad.
Spending that introduced the nurse should be ignored.
It still doesn't make sense to me.
Are you now saying Spending that introduced the unqualified nurse should be ignored? See, look at it both ways.
My question is, is Wumi obliged to use the nurse?
Was Mohbad first forced to use the nurse?
Is she obliged? Is she obliged to use the nurse?
Wunmi is not the sick person, but did Mohbad consent to the nurse?
Listen, as we listen, I can't accept the fact that Mohbad consent.
Did he out his arm for it to be injected? Did he open his body for it to be injected?
As far as there is no proof, As far as there is no proof that Mohbad consented for her to treat him, I would not accept that because he's not here to defend himself. He's not here.
So there was no proof that Wunmi didn't tell Mohbad not to take the injection. So if
The more reason she had to call his parents.
See, there is no proof.
She had to call his parents. He had a parents, didn't you?
See, you try to ignore this the fact that these people are kind of independent set of people.
He had a parents, didn't he? My mother, mom, your son refused not to go to the hospital.
They have been living their lives together for a very long time.
So what's the big deal? This is going to take just 1 minute.
See, I will, this is not the first time this kind of conversation is happening on this page, and
More, can I ask a question? Can I ask a question?
No, but it's the fact.
the thing is, you don't get to accept people's opinion, and that's totally fine.
It's the fact. It's the fact. But that's the fact.
Hold on, hold on. Salt of the world. Can I ask you a question? You mentioned that Spending knows that the nurse is quack nurse. Are you telling me that you said Mohbad that, oh, hold on, hold on. Said Mohbad no that is the one that wants Spending nurse. Are you telling me Mohbad didn't know that it's a quack nurse? Are you telling me that Wunmi doesn't know that it's a quack nurse? Or people in the house? Or what are you talking about? I don't understand.
I don't really know what you are asking.
What she's trying to say is that they would rather have a quack nurse treat Mohbad as opposed to taking him to the hospital.
asking you, hold on, More, let me
Shame.
Okay, you are aware that they said Mohbad even has his own nurse.
What I'm asking you Hold on, hold on, hold on. Can I talk? What I'm asking you that, are you telling us that those people in the house, including Mohbad, didn't know that the nurse is not qualified, it's unqualified nurse? Because that's what the narrative you are trying to say.
It's not a narrative.
Only, hold on, it's only Spending that knew. And he gives them the number of a quack nurse. Is that what you are saying?
I would still say what I'm saying again that, okay, you are saying Wunmi is being negligent, but let's not ignore the fact that this nurse was introduced by a trusted friend and Mohbad consented to the nurse and he actually waited for the nurse to come from Cotonou.
Yeah, go on.
Let's not take that fact out.
Hold on, hold on, hold on. And you said
Let's not ignore the fact that he is an adult. He consented to it.
You said Spending is the one introduced the nurse. Spending gave them the number. We've already analyzed this thing. If I want to sew a cloth and I was looking for a tailor, a good tailor, and you say you have a good tailor, and you gave me the tailor's number, Is it your fault if the tailor mess up my clothes? Because we said they all adults. I like that fact.
Okay, yeah, I heard you earlier when you asked this question.
Hold on, let me land. Let me land. Who am I going to blame? Is it you that give me the number or the tailor that messed up my clothes?
Okay, so what I'm saying is,
I'm asking you question now.
That's what I'm asking
Because you want to put blame on Spending.
I'm not putting blame on Spending. I'm just saying look at the other side.
No.
No, I don't think she's putting blame on Spending. No. What she said was from
Did she said Spending
Can I make my submission and sorry, I have a crying toddler here.
She said from a trusted friend.
So what I'm saying is, you gave the you gave the Hold on now, ah, Mommy Yeti, let me land.
Trusted friend that give the number. Ṣó lọ pa ni?
You've asked your question. Okay, you gave the example of a tailor. If you know your tailor is not good, and you still refer this tailor to me because you feel the person is good, and the tailor makes a cloth for me, who that ah, this cloth that the tailor made for me is not good though, but I still don't really think I can't really relate it with what is going on. Spending suggested his own trusted nurse. And let me tell you, because he arrested Spending doesn't mean he's a criminal. He's a suspect until investigation has proven that, okay, the conspiracy is actually arrested for is actually culpable. He's just a suspect.
Salt of the world.
And the investigation is still ongoing.
I don't care about Spending, but the fact remains.
He's a suspect. Conspiracy. Conspiracy.
Yeah, conspiracy.
Do you know what it is like conniving to do something unlawful? It's possible. I'm not saying Spending did that, but what if investigation is tilting to the side?
Unlawful in what way?
Maybe Spending actually knows that this. Hold on, let me land. Spending actually knows that this nurse is unqualified, not practicing, and he introduced it to his friend. And the way the nurse administered the injection,
The nurse is not qualified.
The way the nurse administered this injection showed
Everybody knows that the nurse is not is unqualified. So it on ṣe baby, they all adults, like what you said. They all adults. If they can accept
Wọ́n ṣe baby, so the blame should not only be on Wunmi. Tá bá ti mọ̀ pé wọ́n ń ṣe baby.
Èèyàn
Wunmi ò ṣe baby, Spending náà ò ṣe baby, Mohbad náà ò ṣe baby. Ẹ pín blame yìí, ẹ pín equally.
Don't bring emotion. We are not blaming
It's not emotional. Tó bá jẹ́ mo wà emotional, mo máa sọ pé Spending
Salt of the world. Salt of the world. My question is, my question is, my question is, Mohbad was bullied 4 days prior, allegedly 4 days prior to the incident.
I'm done. Thank you.
Would you still have the guts to trust anyone at all? She's gone. You can't, and I won't. I won't. Never.
No, someone took her off.
Nobody
Ta ló yọ Salt of Life? Ṣé wọ́n ló já sílẹ̀?
Okay, bóyá di mi.
Ọ̀rọ̀ àti ọ̀rẹ́ mi kọ́ mo já o. Abẹ́ wọ́n máa yọ wọn báyẹn tó yẹ wọ́n máa yọ.
She said more that she's done now. She said it. She said she's done.
Oh, okay.
That means she's going.
Àwọn ló drop ara ẹ̀ dẹ̀. Because
Mother, my point is, since you knew that Mohbad life was
they come up and it's like they want to answer the
why would you trust anyone? That's my point. You knew his life was at risk. You knew he's being bullied every corner. So why would you risk his life the more, put his life in danger with a strange nurse? That's my own worry because
Hold on, on a Queen Mother, Wunmi said in the CTC that they asked about the clothes that she put in the coffin. She said that is her mom give it to her to protect the dead. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, we are all mothers. Ṣètìlá àwọn question tá a máa máa béèrè nìyẹn. Those are the red red flag.
Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tó wá láti ìlú wọn because oníkálukú ló ní àṣà ìlú ẹ̀.
Sọlú wọn kọ́ Wùnmí ní màmá òun ló òun fóun.
Ẹbí àṣà ìlú wọn nìyẹn àmọ́ náà.
Yeah, but where was this protection when he was alive? Where was the protection when he was alive? He wasn't protected when he was alive, right?
Àwọn òbí ni wá, gbogbo wa náà. Àwa náà bí àwọn
Àwọn náà ni mi sọ, mi ò mọ reason tó ṣe fi aṣọ síbẹ̀ yẹn, I don't know.
Òun náà yẹn fẹ́ pé Àṣà nílẹ̀ Yorùbá níbo nìyẹn?
Gbogbo àwọn bẹ́ẹ̀ yẹn.
Ẹ ti sọ pé ètò Yorùbá. Nílẹ̀ Yorùbá wọ́n ń ṣe yẹn.
Ẹ torí ẹ̀ náà mo ṣe ní kó béèrè torí ó ní àwọn ní táwa máa ń ṣe lọ́dọ̀ tiwa.
Nílẹ̀ Yorùbá
Òun mo ṣe ní kó béèrè pé bóyá àṣà wọn ni tí ò bá ṣàṣà.
Àwọn ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá. Wọ́n ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá à ń ṣerú ẹ̀.
Tó wá láti lè protect ọmọ yẹn gbà tó wà láyé. Kí ni protect la fẹ́ protect nínú?
Please, mother. Yeti 70. Justice, please, I just want to say something, Maro. What I'm going to say is this. The way you all been saying, talking about nurse, nurse, as far as I'm concerned, there's nothing like a nurse. You understand? Because I believed Mohbad died on Monday. I never believed that Mohbad died on Tuesday.
Ó tún ti gbé mi jáde nìyẹn o.
You understand? From what I gathered, you understand? From what I ní tèmi o, as far as I'm concerned.
Ṣé wọ́n wà bẹ́ẹ̀ ni? Alájà, ṣé ò wá bẹ́ẹ̀ ni tó fi mọ̀ pé Monday ni Mohbad
Ah, as far as I'm concerned,
There now, you can't say that.
I wasn't there. His mother, his mother, listen to this, please.
There, you can't say that. Àwọn tó wà bẹ́ẹ̀ ló máa mọ̀. Báàbò rẹ̀ wà bẹ́ẹ̀.
Listen, listen, I don't need to be there.
He has a brother there.
Listen, I don't need to be there.
Àdúrà was there. Àdúrà, the blood brother was in that house. So ó máa mọ ìjọ́ tí kinní yẹn ṣẹlẹ̀.
I don't, Queen's mother, you understand? None of them can be trusted. I'm telling you, from what is coming out of there, I'm saying that Mohbad died on Monday, not on Tuesday. Mohbad died on September 11, September 11, 2023.
Where did you gather those ones from?
Okay, now I gather it from information given to me from Wumi, from Mama Mohbad. You understand what I'm saying? From all of them. Are you getting what I'm saying now? From all of them.
Guess what? Mama Mohbad called on Monday to ask, how is Mohbad? And Wunmi answered.
I'm okay again, oh, sorry.
Wunmi said, Mama Mohbad said she has been calling.
The music, please unmute me again from the comment section.
But Mohbad did not pick his phone.
I don't know why Sister Yeti keeps muting me. Please unmute me. Sorry, sorry to disturb.
Hold on, hold on. Oh, let me tell you something. You can't come to a platform and when some elders are talking and you say, stop
Ah, Bolibi said from my own calculation, na Sunday he died.
There are some certain things you don't comment.
Maybe someone is
You can't comment that, and I will allow you. It's not fair.
What did I comment that is wrong?
Don't worry, you know what to
Not of the word. You don't allow that on your platform, so you can't come here and do the same.
Don't say don't worry. Put me out.
It's not of the world.
Say it out. What did I comment that is wrong?
She would unmute you.
Say it out. Call me out.
It's not of the word. She's not going to unmute you.
Call me out. Why would you
She's not going to unmute you. You do the same on your platform. She's not going to unmute you.
I didn't cause anybody, Moro. I didn't cause anybody.
Don't need to call Let me tell you something.
Call me out. What did I type that is that is
Let me tell you something. We need to have a moral. Okay?
Moral, did I insult you?
Can I talk?
Don't allow on your platform.
A elderly person is talking, and you say stop conspiracy.
Don't come here to do the same. Please, let's respect each other.
Please, Calm
What do you mean?
Is it Eh, but is that a curse?
down.
Did I say you were lying?
Ah, please.
I am begging you guys.
Yorùbá ni Ìwọ kọ́ ló máa kọ́ mi. Yorùbá ni mí. Okay? Mo mọ when you
Yorùbá lèmi náà. Mi ò dẹ̀ bú anybody.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ẹ jọ̀ọ́,
Ẹ jọ̀ọ́, ẹ má jà náà. Èmi máa kọ́ mi o. Èmi ní phobia fún jà o. Èmi ní phobia fún ìjọ tí ń jà.
Wọ́n dẹ̀ máa mute èèyàn, mute èèyàn.
Hold on, hold on, farabalẹ̀ jàre àdúgbò. Mo bẹ bó tì mẹ́jọ ẹjọ ẹ bá yẹ ká máa ní sùúrù pẹ̀lú ara wa, abeg. Abeg.
Àní kẹ ẹ tí ẹ yẹ mọ ẹ ṣàjẹ́ kèmí sọ, ẹ jẹ́ kèmí sọ point of view ti tèmi.
Sórí tí wọ́n sọ yìí, bí kò ń bá wọn gbélé ló ṣe ló ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́, o ti get òjì ọ̀rẹ́. O ti get ẹ̀.
Ẹ̀bọ̀ ó bá wọn gbélé náà, ṣé ò bá wọn gbélé ni?
Mi ò mo bá wọn gbélé in the sense that pé gbogbo information tó fún mi yẹn, bí ìgbà tí mo bá wọn gbélé ni, you understand? Because yes now, bí ìgbà tí mo bá wọn gbélé ni, àwọn ló fún mi ní gist, àwọn ló fún mi ní gbogbo talk tó ti fi sí brain mi.
Queen Mother, Queen Mother, na me o, na me o.
Wùmí, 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 gbogbo wọn ti kó a lot fún mi ní brain.
Is it Bolibi, real Bolibi?
Please, can I talk? It's not Bolibi.
Yes, the real Bolibi. I saw your comment. That was why I came up. That yeah, it's me, the real Bolibi.
But you said it's on Sunday. Was it Sunday?
Yeah, according to my calculation, he died on Sunday.
Your calculation, how did you calculate it? With what? Which calendar?
Okay.
Okay, now let me answer that. I need to answer my own before Bolivi, right? Okay, the reason why I said, the reason
Ẹ sọ̀rọ̀ màá kí ti sọ̀rọ̀. Yeah.
Can I talk? I need to wait.
Yeah, no, yes, sáré sọ̀tọ̀ lọ́yìn máa yà ẹ sọ.
Okay, the reason why I said the reason, ah, okay, no, Bobby B, abi, let her come up o.
Àwọn bíi ti lọ ni kó wá because òun tún sọ pé Sunday. Ah, oríṣiríṣi.
Òun ṣeré ń tiẹ̀ ni.
Aha, mo mọ̀ pé ó ṣeré ni now. Yeah.
Okay.
No,
I thought you want to say something. Okay, now the reason why I said it was on Monday is this. Mama Mohbad said she called on Monday, or maybe Wunmi called her on Monday. You understand? She was like, "Where is Mohbad?" Wunmi said,
No, she was the one that called on Monday because that Monday they were supposed to go for shopping.
Okay, now I said it. I said, okay, she called on Monday and she said, "Where's Mohbad?" And Wunmi said, "Ah, yeah, she's sleep. Mohbad was sleeping, right?" Then later, Wunmi called Mama Mohbad and said, "Ṣẹ́gbọ́n kankan ni, Ọlọ́run má jẹ́ kí n ṣọ̀fọ̀ ọkọ o, Ọlọ́run má jẹ́ kí n ṣe kinní kan kọ́ o."
Get it wrong, kì í ṣe yẹn, kì í ṣe ìgbà yẹn ló sọ yẹn. Ó ń get it wrong o. Sórí ìgbà tí màmá yẹn béèrè, tí màmá Mohbad béèrè pé Mohbad nǹkan, pé òun ti ń pe aago ẹ̀ kò gbágo, ó wá pe Wùnmí. Wùnmí wá ní ó ń sùn, torí wọ́n sọ pé kò kì í sùn. Mind you, òyà ẹ̀ gan sọ, ó ní tóun bá wà bẹ́ẹ̀ nìkan ló máa ń sùn dáadáa. Ó ní pé kò kì í sùn, pé ẹ̀rù máa always bá, ó máa ń bẹ̀rù gan, pé bò tóun bá wà bẹ́ẹ̀ ó máa ń sùn. Ó tiẹ̀ sọ lóun regret kóun ti mọ̀ ní kóun dúró síbẹ̀. Ó ní because òun ò lọ church for 2 Sundays. Òun wá sọ pé à church lòun fẹ́ lọ, pé reason tó jẹ́ ṣe allow òun pé kóun lọ nìyẹn, wá fóun lówó. So ìgbà tó di ọjọ́ Monday tí wọ́n ti promise pé wọ́n máa lọ stop freezer nínú shop ẹ̀, wọ́n fẹ́ lọ ṣe shopping, ó fẹ́ fún wọn ní 5 million kóun fi ṣe shopping sínú shop tí Mohbad rà fóun. Ó lóun wá pé ìjọ Monday yẹn, ó ní kò gbé aago. Ó wá pé Wùnmí, Wùnmí wá ló ń sùn. Ó wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun nìkan ló dá sùn yàrá àbí Wùnmí sùn tì í? Ó wá ní Wùnmí sùn tì í. Ó ní wọ́n ní because wọ́n ní Mohbad máa ń láì kó dá sùn, according to ẹjọ́ tí ìyá yẹn rò, tí màmá Mohbad rò lèmi sọ tí mo gbọ́. Èmi ò ọ̀rọ̀ wọn ní wọ́n ní èmi ò kí ń stress on it because àwọn èèyàn máa ń form ọ̀rọ̀ wọn. So Wùnmí wá béèrè pé, "Ah ah, mummy, ṣe gbọ́ nǹkan kan ni?"
Okay, now mo fẹ́ kí sọ wípé nǹkan tí mo sọ náà nìyẹn. Máa gbọ́, jọjọjọ, sọ wípé nǹkan tí mo sọ náà nìyẹn pé wọ́n ní ṣe gbọ́. Kankan ni bọ̀ ṣé ọjọ́ Monday yẹn, ṣọjọ́ Monday yẹn ni ìyá yẹn ń béèrè pé, ni Wùmí ń béèrè lọ́wọ́ ìyá yẹn pé ṣe gbọ́ nǹkan kan ni? Jọ clarify yẹn.
Ọjọ́ Monday yẹn ni. Ṣó mọ̀ pé ìjà dẹ̀ ṣẹlẹ̀ níbi tí wọ́n lọ?
Ohun tí mo sọ nìyẹn náà.
Ìjà ṣẹlẹ̀ níbi tí wọ́n lọ. So mo rò pé Wùnmí, mo feel, mi ò mọ o, mo wò pé bí Wùnmí wò pé bí màmá yẹn gbọ́ pé wọ́n jà ní show tó ń lọ ni Wùnmí sọ pé ṣe gbọ́n kankan ni wá ló
Pé mọ̀dà ìjọ yẹn náà ni Wùmí pé màmá yẹn pé òun ò ní ṣòkú ọmọ òun.
Ẹ later, òun náà ni mi ń sọ, but alájọ òkè òun wò pé bóyá lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Later, ìgbà tí mo ó wá ní pé wọ́n jà, pé ìjà ṣẹlẹ̀, pé ó kàn ní scratch ní ọwọ́, kò sọ pé bí akíní yẹn pọ̀. Ó ló ní àwọn scratch díẹ̀ díẹ̀ lọ́wọ́. So mo rò pé later, ṣé dẹ̀ mo pé tí wọ́n bá ní irú àwọn wound bẹ́ẹ̀ yẹn, tó bá wà infected, ó máa máa wú díẹ̀ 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 díẹ̀. Tó bá wá wú tán, tí kinní ẹ̀ wá pọ̀ gan, ó lè máa jẹ́ kó tútù máa múyàn, ó dàbí kí ajá géèyàn jẹ, òun bí kí ọ̀bẹ òun kí kò kó wọ́wọ́ yàn. So according to nǹkan tí Wùnmí sọ, ó nígbà tí pain yẹn wá pọ̀, because màmá yẹn béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé kinní yẹn báwo wá ni, ó lóun ti máa fi rub pa. Tẹ bá rántí ẹ, tó bá gbọ́ fídíò tí màmá yẹn, tí woman yẹn ṣe, ó lóun ti bá fi rub pa.
So tó play ní yẹn, fídíò yẹn ni ṣá.
Nǹkan tó fi rub pa á jẹ́ pé kinní yẹn kò gbòǹgbà yẹn. Later bí a ní kinní yẹn máa wá ẹ̀ṣẹ̀ máa pọ̀ sí, tó wá fi ní kàn pé nurse. Mind you, gbogbo àwọn tó wà Lẹ́kì, gbogbo náà ní nurse tó máa ń lò. Ọmọ mi gan, ìjọ́ tí mo pe ọmọ mi, Ní Nàìjíríà tí ó ní ó sì pé nọ́ọ̀sì ń bọ̀, mo ní kó gbé aago fún nọ́ọ̀sì yẹn. Mo ní wò ó, tí anything bá ṣe ọmọ mi, gbogbo àwọn family yín, extended family yín ló máa lọ sí, pé kó tètè kó fi ọmọ mi sílẹ̀ right away on the spot. Mo dẹ̀ pé driver pé, "Ọ̀ya, take my daughter to the hospital." Wọ́n fẹ́ lọ sí hospital. Gbogbo náà ní nurse. Àwọn nurse yẹn dẹ̀ rí nurse tó bá wà register, tó níṣẹ́ tí iṣẹ́ ka lára, kò ní máa yálé kiri. Gbogbo àwọn nurse yẹn kò sí, wọn ò ṣe professional nurse. Quack nurse ní gbogbo àwọn tó máa yálé kiri yẹn.
So Queen Mother, that is the question tí mo béèrè lọ́wọ́ Salt of the World, that kí ló dé tó wá sọ yìí pé bíi pé spending fún wọn ní quack nurse, gbogbo wọn ló mọ̀ pé nurse tó Exactly.
No, gbogbo wọn ló máa lo rú àwọn nurse yẹn. Mi ò Spending ò lè mọ̀ọ́mọ̀ fún un ní nurse tí ò dáa. Ọ̀rẹ́ ẹ̀ ní Spending náà láìkẹ́ gbogbo wọn náà máa gbogbo wọn náà wọ́n yìí sunkún dọ̀là, gbogbo wọn yìí sunkún, wọ́n yìí dún gbogbo wọn dọ̀là pé mo bá ta ni ò dùn gbogbo ayé gan náà.
Manslaughter ṣe ní gbogbo náà máa ta gbogbo ẹ̀sìn negligent ni.
Bóyá tí
Wọ́n sunkún gbogbo wọn náà máa ń gbogbo wọn ní jàre. Èmi ò sọ pé
Good morning.
Ṣẹ́rí.
Yeah, I can hear you.
Ṣẹ́rí, music industry ní Nàìjíríà is very dirty.
Queen Mother, Please, can I talk?
Yeah, go.
Please, the nurse that we are talking about, Spending has been using that nurse for a long time, not now. Of which, if Wunmi accepts Spending to call his nurse, that means Mohbad was not feeling fine. Done. And for Wunmi not to call the father of the disease is so bad.
Or the mother.
Or the mother is so bad. And secondly, for Wunmi to even wait when for Spending said it in the coroner inquest that when he called the nurse, the nurse said it's not available, and Spending left. For Wunmi or DJ Bami to call the nurse, and the nurse said it's in Cotonou, he will come back in 2 days' time. Please, which mother or which father will accept the Jagaban Wunmi is saying? I don't understand what Wunmi is saying now. Which mother, which father will accept that word from Wunmi that Mohbad said he don't want to go to hospital? Who is teaching that girl to lie?
Eh, but we're not there with them now.
No, mother, please.
I mean, We're not there with them.
You are also a mother, Queen Mother. You are also, you see what you said. You said your daughter called a nurse and you were so angry and you take your don't trespass and you call your father to take it. Why would you did not do the same thing?
That's what I'm saying. I don't know why. We don't know the reason why she did not.
There is a motive. There is a motive for Spending to say that Mohbad and Wunmi fought for 2 hours. Maybe there's injury that Wunmi was protecting. Definitely, if he take this boy to the hospital, the doctor will definitely question Wunmi. Who did this to this boy?
See, let me tell you something. Yeah? Ṣé gbogbo ẹ̀yin host, the music.
Mommy,
Torí nǹkan tí mo fi gbogbo àwọn host tó fight for justice. Sorry, please, please. Ẹ̀tọ́ tó yẹ kó ṣe ni pé kó lọ sí Perez níbi tí wọ́n gbé Mohbad lọ. Kó lọ béèrè. They have CCTV there. They should go and check it and look at it.
Àwọn legal team yẹn ló kó ti
Wọ́n ò ṣe the right thing tó yẹ kó ṣe. Gbogbo àwọn people, they are not doing the right thing. They are just wasting time.
Legal team. Ó tún bá wọn.
Èmi ò mọ why tí wọ́n ṣe lọ Perez hospital yẹn kán lọ wò.
But Perez Hospital sọ pé he was brought
in death.
Yes.
Okay, I want to ask you a question. Someone that any
You know why I said they should go to Perez hospital?
Mommy T, Mommy T, let Mommy T conclude.
To go and ask if Mohbad has Stabbing on his body or not.
Mother, can I finish my thought of life? Thank you, ma.
Okay, yeah, you're right. Go ahead, please.
Mother, me, I know you very well. We started this justice for Mohbad a long time ago in AJ platform.
Yes.
But seeing you this time saying this type of things, like you are defending me. No, I'm not defending.
I'm not defending anybody. I don't want that statement. Okay, me, I didn't accuse you now that you are defending Baba Mohbad or anybody. I'm not defending anybody. I'm just being realistic.
Mohbad. I'm not defending Baba.
I'm a realistic person.
Baba is alive. Baba is alive.
I don't follow the crowd.
Mohbad is no more. I'm not defending Baba. I'm defending Mohbad because it's no more. He cannot speak. He has the right 100% to protect his son. It's somebody's son. Somebody that give birth to this boy. Even though Baba have wronged Mohbad, have wronged Wunmi, at least he need to protect this boy. For you protect this boy, that he will end his life. You didn't only end, he will end his career. At least he will end his career and put this boy alive. He see his son every day.
Wọ́n ti ṣòjóró sẹ́ẹ̀. Ta ló fún wọn lẹ̀?
Even his father, he be seeing his son every day.
Go off the light.
Get it in the car that he will end his career. At least
Go. Ah, lower the music now. Someone is talking.
Èmi kò sọ̀rọ̀. The music. This Wunmi Mohbad in the car that he will end his career. At least he could have ended his career and leave this poor boy alone. At least the father will be seeing it every day. Boy, this is what Wunmi is coming out to tell you because Mohbad committed. It's not more. That why would we want to frame him?
Wọn ò gbọ́ nǹkan tó ń sọ.
À ń fún wọn jẹ ní àfún àwọn pé justice là ń ṣe láwọn à. Wọ́n kí ọmọ wọn ti ṣòjóró à. Wọ́n ṣòjóró of the light. Continue your talk, mama. I dey with you, mama. Continue your talk.
Okay, if Wunmi is a good wife, according to the way she said, I'm a good wife. For you to abandon this boy like that, for not even calling his father, because Baba said it, and I quote, he said he always go to Mohbad and for settle quarrel between both of them.
Husband and wife quarrel now. Don't you?
It's not this is always Mohbad and Wunmi always
Do you, young couples quarrel a lot because they are, they
Yes, they quarrel a lot.
I don't understand how
They quarrel a lot. But why Wunmi did not call the father when the son was sick? When the son have issue, whether in the show or both of them have issue in the house. Why Wunmi did not call the father to come and settle it the way the father always come to settle both of them? Let's be sincere to ourselves. This is not the time to cover for anybody. Me, I'm fighting for Mohbad. Let this boy get justice. For fighting with this boy for good 2 hours. And later on, you could not you could not take this boy to
See, fighting for justice, you are not supposed you people fighting this justice, all those oaths supposed to touch every area, all the area. Touch the music industry, touch the bitters, whatever, the show.
If what Wunmi and his team and his gang posted from the beginning, all what they posted, always they posted the things of Naira Marley and Sam Larry.
But when Mohbad, the very day Mohbad kpai, Wunmi went to her Instagram, started writing rubbish when your husband is lying at the mortuary.
Those our children, eh? Any little thing, they put it on Snap. Any little thing, see them on the sick bed, they will take picture, put it.
Not someone that buy your husband buy. Uh-uh.
I don't know for them.
Husband buy.
Started posting all they are taking the nigger.
You're not saying the truth.
They are buy the nigger. Mohbad is not a nigger.
Ìyá ní gbogbo wa náà.
Please, Please don't let us attack each other. Please, let's respect our different opinions. Please.
Mohbad is not a nigger.
We don't respect anybody.
When she was collecting money from the boy, he didn't call Mohbad a nigger.
Call me a nigger, that's their slang now. Don't you have a teenager? Don't you have young, young, young children? That's the way they call some of them. They call themselves nigger.
For someone that is her husband buy.
I just tired.
Me, I don't know for them. Bọ́n ṣe máa ń ṣe, I don't know. Èmi ò mọ orúlé tán ti wá. I don't know. I don't know.
She started posting things about Sam Larry and
Young guy, but the video is a very dark black man. He points that she's not supposed to. Is he not young man? Is he not 30 years old? He point that nigger. Káwa táwa tó wá jẹ́ ẹni tá lè bí wọn lọ́mọ, ọmọ 30 years old lọ́mọ, káwọn sọ pé nǹkan tó if very dark man can say that what
No, nǹkan tí mi sọ ni pé àwọn ọmọ yẹn, orúkọ oríṣiríṣi náà máa ń pera wọn.
Ọ̀hún lè pe ẹni tó kú bẹ́ẹ̀ ọkọ ẹ̀ ní. You want to
Yeah, ah, ìmọ̀ oríṣi tó ṣe ṣe bẹ́ẹ̀.
And you call your husband a nigger. Nǹkan tá à ń sọ nìyẹn.
Èmi ò mọ èmi ò kí ń blame yàn bẹ́ẹ̀ ṣeré mi o. Èmi, I don't judge. I leave it for God because I don't want anybody to judge me. That is their problem. It's their problem. I won't judge. Mi ní sọ pé bàbá Mohbad gan ó ṣe nǹkan báyìí tó rọ̀. Mi ní sọ pé lè ó ṣe nǹkan báyìí. Àwọn náà mọ reason tó ń fi ṣe nǹkan tó ń ṣe. That's their own.
That is why we public are asking questions.
No, we said it that Mohbad kpai on Monday. If Mohbad did not went to that show, he will be alive today. What are we saying? Mohbad kpai on Monday. Zoro that be with Mohbad have music.
See, Miss T, hold on. If anybody comments something against anybody on this panelist, I will mute that comment. That's it.
Yes, 100, and that's final. 100. Yes. You have to respect each other. Ẹ ká respect ara wa. Ẹ jọ̀ọ́,
They will always be protecting you. They will always be protecting you. They have never seen any way we have done in this case. This is the things that we have done. They have not seen anything wrong. They have not seen anything wrong. She's a young girl. Mohbad is a young boy. Mohbad is a young boy. One family, it did not fall from heaven. Mohbad is a young boy. His father gave birth to him. His father trained him.
What the lie?
I will say, what you cannot take, don't give it to somebody. What you cannot bear, don't allow somebody to feel the pain and the heat. That is suffering the Ashana Lekki. They will not